Torí ó ránu gbà. Irú ìrírí tí ó rí làwọn kan rí. Olúfúnkẹ́ ò, ṣùgbọ́n àánú tí ó rí gbà wọn kò rí gbà. Ó mọ̀ Olúfúnkẹ́, ó yẹ kó dúpẹ́, kó dúpẹ́. Ọdún yìí, ọdún tó lágbára ni. Bàbá bí yẹn wà rí. Bí mo ṣe débi tí mo dé, àánú rẹ̀ máa ní. Bí mo ṣe ń sùn tí mo ń jí, Ọlọ́run ló pa mí mọ́. Iṣẹ́ pé torí mo ní security. Mo lọ bí iṣẹ́, mo tún padà wálé. Lórí ọmọ, Ọlọ́run mi ò sunkún. Ilé mi ò dàrú, ìgbéyàwó mi ò túká.
Is it loud? Speaker. I don't know.
Wọ́n ló bá mi ṣe.
Try it again.
Mo rọ́wọ́ mú lọ́sẹ̀ ẹnu. Mo bá wọn ṣòwò, mo tún bá wọn jèrè láyé.
Try it again, sis.
I just want to say, ẹ ṣé gan lórí ayé mi, Daddy, àánú ló gbé mi débi tí mo wà. Ọgbọ́n orí mi ò gbé sẹ́. I just want to say, ẹ ṣeun lórí ayé mi, àánú ló gbé mi débi. Ọgbọ́n orí mi ò gbé, ò gbé. Ire ọdún mo gbà, ibi ò wọlé mi wá. Láti bẹ̀rẹ̀ ọdún débi tí mo wà, mi ò máa dẹni tó ń wá. Ojú ọ̀nà ayé ní kòtò gegele, àánú ló ṣọlọ́kọ̀ ìrìn mi wáyé. Ọba mo dúpẹ́, mi ò fa ìsàn ló gbà láyé mi. Èyí tó ṣe mí, kíákíá lówó mi ìsàn o. Ìrìn àjò tó lé o, ó bá mi rìn láàrìnyè. Àlá tó burú kò máa ṣẹ mọ́ mi lára. Láàrin ẹgbẹ́, wọn ò fi mí ṣàwátì o. Ọdún ṣe ń gorí ọdún, mo bá wọn celebrate o. Ọjọ́ ṣe ń gorí ọjọ́, mo tún bá wọn dàgbà láyé. Ìdùnnú òbí mo jẹ́, ìdùnnú àwọn ọmọ mi. Ọmọ mi kò máa torí sun ẹkún fún mi. Torí náà I just want to say, ẹ ṣé kan lórí ayé mi, Daddy, àánú ló gbé mi débi tí mo wà. Ọgbọ́n orí mi ò gbé sẹ́. I just want to say, ẹ ṣeun lórí ayé mi, àánú ló gbé mi débi.
Please, is it loud?
Ọgbọ́n orí mi ò gbé.
Mo ti rògbò. Mo ti ní show mi ò kí loud. Me too. Sister TK, is it loud?
Ó yẹ lómìíràn ṣe oore tó ṣe fún mi. Kò máa yẹ ní bọ̀dì ṣe oore tó ṣe fún mi. Kò máa yẹ lómìíràn àwọn oore tó ṣe fún mi. Torí pé ó kéré lójú wọn, ó pọ̀ lójú mi. Èmi nìkan ló yẹ ohun tó gbé mi borí. Ọpẹ́ mi pọ̀ gan, ọba tó ń gbé mi borí. Ọlọ́run ìwọ lè ní àmì kan Ọlọ́run ìwọ ni. Báwo máa ṣe ṣàlàyé tó ṣe máa rèrè wọn dáadáa? Àánú ni mo rí, ìṣe wípé mo gbọ́. Bí mo ṣe ń mí, bí mo ṣe ń jẹ. Àwọn kan láyé bí kàtá lásán ló gbà wọ́n. Bí yóò fi yọ wọn, orí kàtá ṣe ní. Àwọn kan láyé bí súkè máa ló pa wọ́n.
Thank you, Mommy Marcus.
Ó kéré gan ni ó ṣe rí.
Everybody see the show you laugh.
Àwọn kan orí fífọ́ ló ń pariwo, inú dídùn, ẹ̀yìn dídùn o.
Oh, Oh, sorry.
Course.
On Chadra, please help me to share the show. Ó dà pé mi gan ti share sórí kinní rẹ̀.
Tí mo ti ṣubú, tí mo tún dìde. Ṣé pé mo yàtọ̀, ṣé pé mo pé. Mo rẹ́nu gbà mí, ṣé pé mo dára o. Mi ò dájú wọn lọ, wọ́n kàn fàánú gbà mí náà ọmọ mi kò máa yẹ mí bọ́dì sẹ́. Ọ̀rẹ́ tó ṣe fún mi.
Báwo ṣe lè share sórí other page mi?
Wọ́n lè sọ pé kí ló ń dùn nínú wọn láyé bí, kí ló ń ṣe wọ́n tí ò ṣe nìkan rí.
Thank you for sharing.
Ṣé lẹ́ni wọn ò kọ́ rí? Ṣé mọ́tò lẹ́ni kan ò rà rí? Ṣé ọmọ bíbí tán bí lọ́nà ohun tó ń gbé wá o? Ṣé wọ́n jàjà máa rẹ́lú òyìnbó? Kí ló ṣe wọ́n tí ò ṣẹlẹ̀ rí láyé bí? Ọ̀rọ̀ wo náà ń sọ gan? Orin wo náà ń gbọ́? Ṣọ́ṣẹ̀ṣẹ̀ lọ́kọ láyé, àbọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé ìyàwó. Ìgbà tó wá ń rí iṣẹ́ ń kọ́, ṣá ò ṣiṣẹ́ rí, ó máa yẹ lómìíràn ṣẹ́. Ọ̀rẹ́ tó ṣe fún mi.
Please help me to share the show. God bless you.
Ẹ tún wá gbọ́ná mi ò lẹ́bọ̀ àti mi ò ló ṣáájú mọ́. Aláàánú ló gbọ́gbọ́n fọlẹ̀ mi, ọba tó ń jagun ayé mi. Ẹgbẹ́ mi wò mo máa fúyẹ́, ọgbọ́n òye àwọn yẹn kéré. Síbẹ̀ ọ̀lẹ́ àná, ó bá ṣẹ́ fọ́ba òní, aláàánú mi ò ní ẹ. Èmi lọ̀lẹ́ tó ń borí ogun, aláàánú ló ń jagun ayé mi o. Ọ̀lẹ ni mí o, aláàánú ló ń jagun ayé mi. Ká má parọ́, mi ò lágbára, aláàánú kan ṣàánú ayé mi o. Ọ̀lẹ ni mí o, aláàánú ló ń jagun ayé mi. Kò yé mi bí mo ṣe débi retí mo wà, aláàánú ló wọkọ̀ ayé mi o. Ọ̀lẹ ni mí o, aláàánú ló ń jagun ayé mi. Ẹgbẹ́ mi wò mo fúyẹ́, mo fúyẹ́ ju pépà pépà lọ. Ọ̀rẹ́ ni mí o, aláàánú ló ń jagun ayé mi. Ẹ bá mi sọ wípé kì í lọ kí Ọlọ́run ọ̀run tó lókè tó nílẹ̀, ìwọ lọ́ba sẹ́. King of Kings, Ọlọ́run ọ̀run tó lókè tó nílẹ̀, ìwọ lọ́ba. Olórí ayé, King of Kings, kábíyèsí o, ìwọ ló lókè tó tún nílẹ̀, ọba ló jẹ́ King of Kings, King of Kings.
Ọlọ́run ọ̀run tó lókè tó nílẹ̀, ìwọ lọ́ba. Dádì àkọ́dáyé àkọ́ṣe ohun gbogbo, Ọlọ́run ọ̀run. Olóúnjẹ àgbọ̀nkáyé olù, ìwọ lọ́ba o.
Okay, good evening, everyone. How we doing? Ṣé wà pa? Tí àwa náà ṣe wà pa ní àyín. How are you all doing? I hope you're cool. Please help me to share the show. Click on the like and love button. Jẹ́ kí èmi náà jí lines the boss lady lò. Please don't forget to click on the like and share button and help me to share the show. What's up, guys? Ṣé wà pa? Yes, good to have my voice back. Okay. Please help me to invite. Hey, ọkọ mi tó gba ski. Mommy alágbẹ̀dẹ lèmi. How are you, ma? Sweetheart mi ńkọ́, ṣàlàáfíà ló wà. Welcome everyone. Mommy Kemisola Falodi. See best glorious. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ma try. Mommy Lola Odulami, good evening. Margaret Emmanuel, how are you, ma? Mommy Kafaya Salami, how are you? How are you doing? TK TK Jogbo bye. Side sis. Thank you so much. Marcos Ogunkelu, how are you, ma? Everybody on board. Mommy Kikeloma, how are you, mommy? How you doing? Who again? Who again? I'm trying as much as possible to get you then. Mommy Womack. All right, you're welcome to today's show. Before we start, of course, you know our normal routine. Please let me introduce to you Golden Eden Cosmetics for all your skincare, all your facial scrub, all your is it hand scrub, anything that has to do with your skin, okay? Just contact Golden Eden Cosmetics. She's got you covered. She's got different sets. She has a caramel set. She has the honey set. Any kind. It depends on your skin type, actually. You just contact her. Don't forget, she also do with pedicure and manicure. Then we have Moroccan baths, Indian baths.
Bọ̀dá mi, ìyàwó yìí máa ń fine lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Báwo lẹ ṣe ṣe? Kí làṣírí ẹwà ìyàwó yín? Ẹ sọ fún mi, kémi náà sọ fún ìyàwó mi.
Bàbá ọkọ mi, ẹ má dààmú ara yín jìnnà. Iléeṣẹ́ Golden Eden Cosmetics làṣírí ẹwà mi. Ẹ wo, ibẹ̀ ni mo ti ra whitening face cream, whitening body lotion, whitening body scrub àti whitening bathing soap. Ṣẹ̀rí ìyàwó yín adúmáadán yẹn, àwọn náà máa nílò hot chocolate body lotion, hot chocolate face cream, hot chocolate scrub àti hot chocolate bathing soap. Ṣé caramel skin kit lẹ fẹ́ ni tàbí student whitening kit? Wọ́n ń tà á. Wọ́n máa ń ṣe steam bath, manicure, pedicure. Wọ́n tún máa ń ṣe àtúnṣe àwọ̀ ara látàrí jàǹbá tí kẹ́míkà ti ṣe sí ara. Iléeṣẹ́ wọn wà ní Ọ̀rẹ́ Méjì Street, Ọbáwọlé by Bayo Hospital, Akínyẹlé Close, number 6, Ìfàkọ̀jàyè Local Government, nílé Èkó. WhatsApp nọ́mbà wọn ní +44 7979260453 tàbí 09163201327. Ẹ wò wọ́n lórí Instagram handle wọn @gec_cosmetics. Wọ́n tún wà lórí Facebook, GEC Cosmetics.
GEC Cosmetics, ọ̀gá ni bàbá.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá náà master, ọ̀gá ní bàbá nídìí kí a ṣe cream tó mójú régé. Ẹ má dẹ̀ gbàgbé Harmony Gardens and Harmony Estate, that is Alhaji Saheed Mosadoluwa aka Ibile, fún àwọn landed properties yín. Ẹ fẹ́ ra lẹ̀ ni, ẹ fẹ́ ra lé ni, ẹ fẹ́ kọ́lé ni, ẹ̀yin ṣáà kàn sí Harmony Gardens. Ẹ lè kàn sí Dorcas Adeyinka to give you more information about it. Okay, and then if you want to go there, we always advise, even Mr. Billy always advise that you come with your lawyer, check everything you want to buy, make your inspection, make your research, investigate, and when you're sure you're 100% okay, you can go ahead and make the payment, okay? Tẹ́ bá fẹ́ ilẹ̀ tó yanrantí tó máa fún yín ní ìfọ̀kànbalẹ̀ níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin ẹ má wò sọ́tún, ẹ má wò sósì. Harmony Gardens òun ni kẹ́ ṣe kíni, òun ni kẹ́ tètè lọ kàn sí. Tested and trusted. Àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀. Sister Elizabeth. Ṣé mo ti dé sáré láti jẹ́ báyìí?
Ọmọdé sáyé. Ṣùkùṣùkù bámbám.
Mama Fọlákẹ́mi.
Ṣùkùṣùkù pàmpàm ẹ̀tọ́ bá dúró bá. Òwú òwú. Sáyidá tàbí tó bá ń bínú sọ pé pọ̀. Tó sọ pé pọ̀. Sáyidá ṣùkùṣùkù pàmpàm ẹ̀tọ́ bá dúró bá. Ọmọdé sáyidá. Ọmọdé sáyidá. Ṣùkùṣùkù pàmpàm ẹ̀tọ́ bá dúró bá. Ṣàkọsí wọn.
Eba. Àwọn ará.
Ọmọdé sáyidá.
Ìyá ọkọ mi ń wò mí pé kí ló ṣọmọdé.
Ọmọdé sáyidá. Ṣùkùṣùkù pàmpàm.
Ọmọ Fáwùsà Musa, how you doing? Esther Adérónkẹ́. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ọmọdé sáyidá. Ṣùkùṣùkù pàmpàm.
Tó ṣàláùtù dáadáa. Ọ̀gá bọ́ ìlú láti gbọ́dọ̀.
Sáyidá tàbí tó bá ń bínú sọ pé pọ̀. Tó sọ pé pọ̀. Sáyidá ṣùkùṣùkù pàmpàm ẹ̀tọ́ bá wúwo bá. Ọmọdé sáyidá. Ọmọdé sáyidá. Ṣùkùṣùkù pàmpàm ẹ̀tọ́ bá wúwo bá. Ṣàkọsí wọn. Lárúbá wọn.
Okay, so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ show. Àmọ́ àwọn bá yín jọmọge sáídá sí láàrin. Tá a bá ti ṣe díẹ̀, máa jọmọge sáídá sí láàrin fún yín. Ẹ lè jó dáadáa. Okay, so you're all welcome once again to this fantastic show, fantastic episode. I'll try as much as possible to make it formal and educative, okay? And at the same time, with parts of fun and comedy, okay? Tá a ṣe máa ṣe nìyẹn. A ní fi bẹ́ẹ̀ fi jùgbà jùgbà gbàgbó gbàgbó sí so that ọ̀rọ̀ wa lè ṣe kí ni, á lè yé a lot of people tí wọ́n ń wo show àti tí wọ́n máa tún padà wá wò ó. Ṣe understand? So tá a ṣe máa ṣe nìyẹn. A ní rò bí àwọn left side, àwọn left wing. A ṣe títí wa tó máa ṣe kí ni, tó máa make sense, tó máa yọrantí. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọjọ́ tèní? Gbogbo wa láti mọ, a ní ìdá tí tún máa ṣẹ̀ṣẹ̀ máa introduce bàbá àbèjì, ìyá àbèjì. A ní ìdá tí tún máa introduce gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ mọ́, at least for now. Tẹ́ bá rántí, like 2 weeks sẹ́yìn, a ṣàwọn láyé ọjọ́ nǹkan lórí ọ̀rọ̀ ìyá àbèjì. A sì máa gbé wọn wá, a sì máa gbé shows Tajókòtádé kan wá, bóyá lálẹ́ ìyá àbí lọ́la, toró ní kankan tí mo fẹ́ fàyọ níbẹ̀. But unfortunately, mi get time yẹn, and it's about 3 hours show. Ó ti yé yín, but màá kọ̀ yọ unable to share. I don't know, static mi màmá tó dé kẹ̀ ẹ̀ mọ́mí Àríkẹ́ Ọlá Olúwatóyìn ṣẹ́wà pamọ́ mi màmá tó dé tẹ̀ máa rí share. Ẹ má bínú, ẹ má rí. Máa wo setting yẹn. I will check the setting later. Máa check setting yẹn later. Ẹ má bínú, ẹ má bínú. Tẹ́ bá lè bọ́, tẹ́ bá lè share sórí story, you can put it on your story, but if not, no problem, sis. Okay. So gbogbo wa láti mọ ọ̀rọ̀ bàbá àbèjì, ìyá àbèjì, àti mọ bó ṣe ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ Sister Jókòtádé tí wọ́n kọ́kọ́ rí wọn, títí tó fi bọ́ sí ọ̀dọ̀ àwọn lọ́wọ́ síbí, ọ̀dọ̀ àwọn Àbíkẹ́, kó tó lọ bẹ́yẹn, kó tó lọ sí ọ̀dọ̀ Dorcas Adéyínká. Then bí Dorcas Adéyínká ṣe kí ni tán ṣe return wọn ní October 23rd, yes, sí ọ̀dọ̀ mummy wọn, tá a dẹ̀ ní fídíò tó yọrantí tó ṣò bí mummy ìyá àbèjì ṣe gbà wọlé. Tọ́lọ́wọ́ síbí náà tún testify sí lóòótọ́ lóòótọ́ pé a return ẹ̀ ọmọ, pé ìyá àbèjì dẹ̀ kúrò ńbẹ̀. Gbogbo ẹ̀ ní fídíò ẹ̀ wà nílẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ní evidence ẹ̀ ṣe kí ni ló wà wájú mi báyìí báyìí. So kò sí any reason tí a ní láti máa fi manipulate Àbí láti máa fi change ọ̀rọ̀ torí pé a fẹ́ kọ́rọ̀ dùn máwọn èèyàn létí. Ṣe rí sáà tá a wà yìí, stage tá a wà yìí, èmi ò rò kó jẹ́ pé àwọn left side ló máa manipulate ní stage tá a wà yìí. Mo rò pé àwọn ló ń ja justice. If you want justice, then you come clean with your evidence. Kò ṣe pé kẹ́ bọ́ta kẹ́ wá máa manipulate àwọn èèyàn, then ẹ jà fún justice mọ́. Irọ́ lẹ̀ ń pa. Kò sí nǹkan tó jẹ́ justice. Ẹ kàn ń parọ́, ẹ kàn ń yírọ́ káàkiri ni. Ṣó ti yé wa? Ṣùgbọ́n gbogbo ẹ̀ làwa máa ṣàlàyé. Sísọ Ọ̀nàbàjọ ṣe wà pa, gbogbo ẹ̀ làwa máa ṣàlàyé fún yín ní èèní pátápátá. Alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí ká tó wá bọ́ sí àwọn nǹkan kan tí mo fẹ́ ká clear, òun ni yesterday, of course, gbogbo wa la mọ̀, a mọ̀ pé lórí ọ̀rọ̀ ìyá àbèjì, wọ́n declare Dorcas Adéyínká wanted illegally. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé kò sí ní tó ń jọ wanted kankan mọ́. Ẹni tó bá ṣì ń sọ fún yín pé wọ́n ní wọ́n ń wá Dorcas Adéyínká Nàìjíríà, òpùrọ̀ ayérayé àti ọ̀run òun ni. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n want àbí wọ́n look for anybody Nàìjíríà kankan mọ́, okay? Nígbà tí wọ́n gbé jáde, a jẹ́ kó yé yín, a sọ fún yín pé illegal nǹkan tó wà ń ta in the first instance. Dorcas Adéyínká ti yọjú sí Àbújá, okay? Ẹ ti ṣe gbogbo investigation tó fẹ́ ṣe pátápátá, wọ́n ti ṣe gbogbo ẹ̀ pátápátá. Wọn títí di bá a ṣe ń sọ yìí, ẹ̀yin náà gbọ́, tẹ́ bá wà lórí show Dorcas Adéyínká lénìí, ẹ gbọ́ tí Dorcas fúnra rẹ̀ sọ pé kò tí ì sí anybody tó charge àwọn sí court ní as at ìrọ̀lẹ́ yìí, 7 Nigerian time tí mo wà yìí, kò tí ì sí anybody tó ṣe kíni tí ó gbé Dorcas Adéyínká lọ sí court. So ìbéèrè tèmi wá ní, kí wá ní justice òfò tẹ́lẹ̀ ń wá online, tó jẹ́ pé ẹnu nìkan orí platform yìí lẹ ti ń pariwo justice, justice, justice? Ẹ̀ẹ́dẹ̀ tí ì gbé nǹkan tẹ́lẹ̀ ń wá justice for, ẹ̀ tí ì gbé lọ sí kóòtù. Ṣé bẹ́lẹ̀ evidence pé bó ṣe páyín èèyàn, kí ló dé tẹ́ ẹ̀ wá gbé lọ? Ìyẹn ni mo fẹ́ kẹ́ dì mú lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tí ọlọ́pàá bá gbé wanted jáde, mo sure pé of course a lot of us here are what we are educated, so àwọn nǹkan kan wà tẹ́ pé tẹ́ bá ṣì ń gbọ́, ó yẹ kẹ́kọ̀ọ́ máa wò pé ọ̀dẹ̀ làwọn tó ń sọ̀rọ̀ yìí. The moment tẹni tọ́ láwọn wá bá ti yọjú sí wọn, that person is no longer wanted anymore. That person is no what, Mommy Yinka Oyuma is no longer wanted anymore. Tó bá ti fi lè yọjú sí wọn pò, tó dẹ̀ kúrò lákàtà wọn, kò sí ní tó ń jẹ́ wanted mọ́. If any vagabond is coming out anywhere láti máa sọ fún yín pé somebody is wanted, kìnìkan kìnìkan, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wo ọpọlọ ẹni yẹn pé ṣó ń vibrate dáadáa, ṣó ń ṣiṣẹ́. Ó ti yé yín, ẹ já gbé yẹn kúrò. Yesterday there was a court case. Dorcas Adéyínká ló charge wọn sí kóòtù. Oh, mama bí mo ṣàyè pé mo gbóhùn ara mi padà. Dorcas Adéyínká ló charge wọn sí court, and that is because kò sí bí ẹ ṣe fẹ́ bà orúkọ èèyàn jẹ́ kẹ́ wá rò pé ẹ fẹ́ lọ scot free. Kò jọ. A fẹ́ mọ̀ bóyá ọmọ èèyàn kan wà ń bẹ̀ o, àbọ̀mọ kankan, àbọ̀mọ làkúṣègbè kan wà ń bẹ̀, ìyẹn kọ́ là ń bá yín sọ. The in as much as ẹnikẹ́ni tó bá wà involved ti jáde, tó ti ṣe character assassination àti kíni, ó ti ṣe defamation, ó ti lo, ó ti sọ àwọn ọ̀rọ̀, ó ti lo defamation words, ó ti bà orúkọ èèyàn jẹ́ láwùjọ, ó di dandan kẹ́ni yẹn ní evidence tó máa fi back ara ẹ̀ up. Mummy Ọláyẹmí, how are you, ma? Kó fi back ara ẹ̀ up tó bá délé ẹjọ́. Eléyìí kò sí sentiment ńbẹ̀, kò sí pé ẹ lágbájá kan máa ṣẹ̀ṣẹ̀ ṣe kinní kan, játijàti nìyẹn. If you are bold enough to come out and say all the things tí Ṣẹ́gun sọ, then he should be bold enough to present the evidence fún gbogbo nǹkan tó bá sọ. Adẹ̀gbọ́ tí Dorcas Adéyínká sọ yìí pé ó kọ petition, ó sọ yìí pé Dorcas sọ pé òun inject ìyá àbèjì pẹ̀lú substance kan tí ò sí bá bálákú ẹni tó lè béèrè lọ́wọ́ òun. Ṣé Ṣẹ́gun ò ní gbé evidence yẹn sílẹ̀ fún wa? So why are you now call ẹ̀yin kan náà lẹni kó bọ́ta kó ṣe gbogbo tó fẹ́ ṣe, ẹ̀yin kan náà lẹ tí wọ́n fẹ́ pay ti sympathy scenario sí fún public? It doesn't make any sense. Kò make sense rárá. Yesterday, mo fẹ́ kẹ́ gbọ́, ẹ jẹ́ n play Boss Lady fún yín. Lẹ́yìn yẹn, àwa máa lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣó ti yé yín? A máa lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ má bínú.
Fẹ́ ká gbọ́ Boss Lady níbi tí wọ́n ti mention nǹkan tó ṣẹlẹ̀ ní court lánàá. They were supposed to yọ sí court lánàá ní Ìlọrin.
Hello everybody. Hello everybody.
Ó yẹ kí kóòtù jẹ́ kó ṣẹlẹ̀ lánàá. Wọ́n lọ lóòótọ́. Ẹ ṣáà mọ gbogbo àwọn gbogbo wàhálà yẹn. Wọ́n lọ lóòótọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ tó wá move bọ̀. Sorry, má padà sẹ́yìn o. Okay.
Wọn bí baba ńlá kó baba wọn dá kọ́ má ṣe kíni kọ́ má turn up. Jì wọ́n ti ń wá wọn that they Day that I really and sincerely appreciate very much.
Sorry.
Honestly. A máa ṣe kíni, a máa dórí yẹn náà. Now, ẹ jẹ́ ká bọ́ sórí yesterday. Yesterday was a beautiful day. Yesterday is a fantastic day. It's a day that I really and sincerely appreciate very much.
Ṣó loud ṣàṣẹ ń gbọ́ mi?
Wọ́n délé ẹjọ́. Even though ilé ẹjọ́ ti declare wọn wanted before they eventually lọ sí ilé ẹjọ́, because wọ́n ti ń wá wọn, àwọn ọ̀daràn méjì, wọ́n ti ń wá wọn that they refuse to turn up. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sí wọn, they refuse to honour the letter. You also how they were declared wanted.
Now, question tèmi ní fáwọn tó láwọn ń ja justice, mi ò rò pé ó jẹ́ kó jẹ́ yìí lẹ́tún máa máa sá fún court case at this junction tẹ́ ẹ wà lórí ọ̀rọ̀. You are fighting for justice for Ìyá Ìbejì and Abike coming online shouting justice o, you're gonna get it, you're gonna ṣe kíní kan. If they call you to any court, you should be bold to go there. Kò ṣe pé kẹ́ ẹ wá débẹ̀, kẹ́ ẹ wá máa múra bí àlájà, kẹ́ ẹ wá máa gbọ̀n, kẹ́ ẹ má bọ́lẹ̀, kẹ́ ẹ máa sá káàkiri, kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa lo inhaler ọ̀ràn, kẹ́ ẹ máa pretend pé sick. No, ó yẹ kẹ́ ẹ lọ pẹ̀lú boldness ni pé yes, we are here. Kán béèrè pé kí ló ṣẹlẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa da gbogbo evidence yín sílẹ̀. Sáà stage tá a wà ń sìn nìyẹn. So if you are coming out and manipulating people, ẹ ń ṣe nǹkan míì lẹ́yìn, ẹ wá ń ṣe kò gbà fáwọn ará àta, then come on man, kí ni ká ti pe orúkọ yín?
Which of course, irú yesterday yẹn, wọn bí baba ńlá kó baba wọn dá kọ́ má ṣe kíni kọ́ má turn up. And they went and ó wá surprise mi pé jọ mi ò mọ̀ pé ọjọ́ wo ni Skeleto di alájà tó ń fi scar, tó ń fi jánọ́bà, àbí kí lorúkọ scarf táwọn kinní máa ń fi borí yẹn, brown colour tó fi borí lánàá, ṣé jánọ́bà ni àbí kí náà ń pè? Ọjọ́ wo ni Skeleto di Muslim? Ṣé bí ọmọ ìjọ mímọ́ ni ẹ́? Ọmọ kì í ṣèjọ ṣe mímọ́, ta ló lè kọjú já sí i? A ó kó ayọ̀, a ó pé ayọ̀, a ó pé hallelujah. Ẹ̀yin ọmọ ìjọ Celestial, ẹ jọ̀ọ́, ṣé bó ṣe ń kọ́ nìyẹn? Ta ló lè kọjú? Ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ní wọ̀ jáàbù? Ah, mo dẹ̀ rí jáàbù, mo ní ta tún lélẹ̀, kí lélẹ̀, what's this? Ah, èho ọmọ ìjọ Celestial mímọ́.
Ìbéèrè tèmi ń béèrè nìyẹn pé you won't come online and be making mouth. You will see me there. Ó tó bẹ́ẹ̀, máa dé bẹ́ẹ̀. Àbí mi ní dé court ni? Kó o wá fẹ́ lọ kóòtù tá à ń sọ yìí, kó o wá múra, kó o bo gbogbo ojú, kó o ṣe gbogbo ara, kẹ́rù máa bà ẹ́. That means you are a coward. I don't know how long tẹ́ fẹ́ continue láti máa manipulate, láti máa twist, láti máa pretend fún àwọn tó ń gbọ́ yín ta. But one thing tí mo mọ̀ ni pé one day gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń pa, òtítọ́ máa bá. Mo wá fẹ́ wo ọ̀rọ̀ tẹ̀ tó fẹ́ padà wá gbé fáwọn èèyàn again. If you are bold enough the way you normally come out and tell us online, èmi ò expect gbogbo àwọn attitude tó put up níjọ́ yẹn, mi ò expect ẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo expect, in fact, bó ṣe ní kẹ́ débẹ̀ láàárọ̀ yẹn báyìí, wọlé yẹn kọ́kọ́ kọ́ rí kó kó files yẹn, kó gbọ̀n, kó ṣe mú CD bẹ́ẹ̀ ló wá máa gbé flash drive, torí pé o fẹ́ prove fún wọn pé lóòótọ́ lóòótọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ online lóòótọ́ ni. But not when you were asked to get to court. Yes, you were there, but in what way? With all ìbẹ̀rù. You were so afraid. You were so scared.
And the question is, if truly, truly what you are saying is the fact, why were you scared? Why were you so, so afraid? It was written all over your face, all over your body. Everything about you that day was everything was shouting, screaming, fear, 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 fear. Come on, man. Ìjọ́ wo la fẹ́ fi irọ́? Ìjọ́ wo la fẹ́ fi manipulations? Ìjọ́ wo la fẹ́ fi ilẹ̀?
Lọ sí beautiful ìlú wa nílọrin, ó dẹ̀ di alájà. Ha. Ee, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ẹ gbà wá o. O tún disguise, ìwọ ọmọ, ìwọ ọmọ, ìwọ ọmọ ẹ, o tún disguise lọ. Kí ló dé tó wọ white garment kó wọ? Please stop singing. Ṣé mi kọ́ dáadáa ni? Ah, ẹ má bínú, I'm sorry o. Kí ló dé tó wọ white garment kó dé fìlà funfun sí? Kí ló dé náà? Kí ló dé tẹ fẹ́ máa ń fi ẹ má máa disrespect ìjáàbò? Ẹ má máa disrespect ẹ o. Nìkọ́ọ̀bù, ìjáàbò ọ́ nìkọ́ọ̀bù, ó wọ̀ ọ́ délẹ̀ ni o. Ẹ rò bóyá ẹlẹ́hàá ni skeleto ni o. Ọjọ́ wo ni skeleto di ẹlẹ́hàá?
Wọ́n dẹ̀ wá sí online, wọ́n máa manipulate.
Ẹlẹ́hàá òjijì. Ẹ̀ẹ́dẹ̀ gbà wá kẹ̀ ẹ́. Irú èwo lélẹ̀ tá a tún ń rí i? Kí ló dé? Kí ló fa ẹlẹ́hàá fashion? Aṣọ ọmọ ilé gbọ̀n. When your conscience is clear, when you know that you are not guilty
Why were you running?
of any offense, ò ní máa gbọ̀n, ò ní máa shake, ò ní sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́hà, ò ní máa gbé inhaler káàkiri kó máa ṣe bí ẹni tó ti fẹ́ ṣe kíni, bí ẹni tó ti fẹ́ kú nínú ilé.
It was so funny yesterday. Honest, mo kàn àná yẹn, mo kàn ń rẹ́rìn-ín ni pé, come on man, kí wá la kọ? Kí wá ni kéèyàn máa da wàhálà sírí ẹ̀ lórí nígbà tó mọ̀ pé òun ò lẹ́mìí? Kí là ń fúnra wa ń wàhálà sí? Kí là ń tọwọ́ ara wa bọnú ṣọṣọ tá a mọ̀ pé a lè kúrò ń bẹ̀ 10 years to this time? Kí ni wàhálà tó jẹ́ pé ẹ lè máa manipulate, kẹ́ máa twist? Ìjọ́ tí òtítọ́ bá máa bá yín, ah, ẹ ní rẹ́ni tó máa bá yín sun ẹkún yẹn. Ẹ wá máa sá eré kìtìkìtì, ẹ gbogbo èèyàn máa sọ fún yín pé, "Excuse me, ṣó o fẹ́ bà orúkọ mi jẹ́ ni?" Answer tó fi máa dá yín lóhùn yẹn, torí ńgbà tẹ́ ẹ bá ti tira yín, tẹ́ ẹ ti tira yín pẹ̀lú lórí òdo, lórí òfo tẹ́ ẹ ń bá ká, lórí nǹkan tẹ́ ẹ ń sọ tẹ́ ẹ lẹ́fídẹ́ǹsì fún. I always say it and I will continue to say it. Court of law is different from Facebook. That's what a lot of you do not know. Mo máa ń lo reference kan, mo máa ń lo case kan, case Dorcas Adéyínká àti Mr. Soji. Mo máa ń lo case yẹn gbà mí tí bá ń sọ̀rọ̀ pé bá a ṣe wà lórí Facebook náà nìyẹn, kó lè ṣe nǹkan kan fún òun náà gbé síta. Wọ́n sọ fún wọn pé, hey, there is a difference between a private video and a public video. Get that into your skull. That is to say, there is a difference between coming online láti máa bú èbú, láti máa defame, then going tó bá fẹ́ lọ face ẹ̀ ní court of law, kó má lọ evidence tó máa gbélẹ̀, kò ní funny. Ẹ máa ń rò pé àkíní kankan tí bá ti sọ online ní àwọn tẹ́ ẹ fẹ́ gbé ẹjọ́ lọ bá wọn stupid o. And when they are ready to deal with the case tẹ́ gbé síwájú wọn, they ain't gonna come on Facebook láti máa check pé ta ló ń ṣe show, jẹ́ kí n máa gbọ́ ohun tó ń sọ. They won't do that. Evidence tó o bá gbé síwájú wọn, òun ni wọ́n máa check. Wọn ò ní sọ pé bóyá èèyàn kan good ní analysis kan, jẹ́ lọ jókòó tí kí n máa gbọ́. Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé gbogbo yẹn. Òun ló délẹ̀ yìí sìn. If truly truly ọlọ́wọ́ síbí, gbogbo ohun tó ń sọ, gbogbo èyí tí Ṣẹ́gun ń sọ, truly truly and truly òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ, why were you scared yesterday? Why were you dressed like that? Why were you scared to come down from the bus nígbà tẹ́ ẹ rí bàbá àbèjì àtẹ̀gbọ́n Mr. Taofik? Why? Why were you so afraid? Why don't you? Tó bá jẹ́ pé èmi lẹ́yìn tí mo dẹ̀ mọ̀ pé òótọ́ ni mo gbé dání, èmi máa bọ́lẹ̀, máa fèsì wọn, máa fèsì bàbá àbèjì gan fún rẹ̀ pé yes, níṣó níbẹ̀. Kò ń ṣe pé màá rí, màá sá pamọ́, torí pé mo mọ̀ pé ẹ̀rí ọkàn ń jẹ́ mi pé irọ́ lẹ ti pa jọ. It can take you 10 years to lie, but I promise you, one week péré, one day péré lòtítọ́ nídìí láti mú yín. Just one day, one person Ló máa jókòó, ló máa sọ pé, "No, I am going to pursue the truth," tó máa fi mú gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń pa látijọ́ yìí. Mo wá ń dúró de nǹkan tẹ́ ẹ fẹ́ padà wá sọ fáwọn èèyàn online. Bóyá ẹ fẹ́ sọ fún wọn pé wọ́n ṣòjóró ni o, bóyá ẹ fẹ́ sọ fún wọn pé ẹ rí nǹkan kan, ẹ níta, ẹ ní evidence yẹn, ẹ kó dání lọ bẹ̀ ni mo fẹ́ rí, because gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ẹ má jẹ́ ń tàn yín, you can't escape it. Kò sí bí ẹ ṣe lè try láti mí ẹsẹ̀ yẹn. Ṣé máa mí ẹsẹ̀ dé 36 states in Nigeria ni? Kò jọ ẹ lè mí tán. Ó máa dé stage kan sẹ́ẹ̀ tẹ́ bá pè wọ́n á sọ fún yín pé, "Don't ever call my line again, go and face it yourself." Ntọ́ máa sọ fún yín nìyẹn. Ẹ continue láti máa pack irọ́, ẹ continue láti máa bà gbogbo ẹ̀ jẹ́, ẹ continue láti máa ṣorí burúkú tẹ́ ń ṣe lọ, all in the name of what? Facebook validation, àbí? Hey, welcome on board, Boss Lady.
Yes, when they came, èmi ò kúkú ní parọ́ fún yín torí mi tèmi bẹ́ẹ̀ mi ṣe wà, mi ò fọ́ kí n mọ̀rọ̀ pa.
Bayulala, how you doing?
God bless the Attorney General. They use the influence of Attorney General just exactly the same way they use it in the case of Lizzie Anjorin.
Exactly.
And the Attorney General took over the case. As you heard it on the show she had yesterday. That is confirmed. That doesn't mean that the case has ended. Because immediately that case ended, they wanted to serve you. You have four cases nílọrin.
Imagine.
Case tẹ́ni nílọrin, case mẹ́rin ni. So journey yín lọ́nà ọbẹ̀ kò tí ì parí. That's why I was wondering that why you running? Kí ló fà á pé kéèyàn máa sá káàkiri? Ẹ jẹ́ kí n tún kọ jàre yèyé ọba. Àwọn tó yẹ kán kọ́ fún mi kí n kọ́ dáadáa. Ọmọjọ́ Celestia mímọ́. Ta ló rún mímọ́ wá ní?
Let me explain that part. Just like a ti rí case yẹn níbí báyìí náà, in the case of Lizzy Anjorin and Mr. Ibile, the Attorney General of the same state used the same power he has to discontinue the case. But like Boss Lady said, the fact that he used this power to discontinue the case based on reason best known to him does not mean that you guys have won. Nǹkan tó pa mí lẹ́rìn jù fún yín gbà tí mo rí gbogbo update tẹ́ ń ṣe lánàá yẹn. It doesn't mean you guys have won. Now, with all due respect, the Attorney General might have, like I said, one or two or three reasons for doing that. But hello, there is a room for the what? The legal counsel to the plaintiff, to the complainants to do what? To go back and redress and resit and refile the case. So when I see all those updates, we win, mo kàn rẹ́rìn-ín ni pé, come on, man. And moreover, who told you that that same case can be taken to 10 different states in the same country? Who told you that? It is far from over. It is what? Very, very far from over. See, whatever happened, nǹkan tó bá ṣẹlẹ̀ lánàá pẹ̀lú the respected Attorney General of the state, it's not our own business. Let me put it that way. Like I said, that is his state. He has a reason. Number one, it could be whatever anybody must have painted to him, whatever. Or he might have his own reason for doing that. Whatever it is, it is his power. It is his jurisdiction. Fine. We are not contesting that. But under the same law, the complainant has the right to refile the case. He has the right to even to redress the Attorney General himself or herself. So, like I said, it's not far from over. So the Attorney General might feel maybe the case is not suitable enough to be heard at that possible time. Like I said, he has a reason for doing that. So let's give it to him. But hello, to the left side, that is not the end of the case. Ẹ má tí yọ̀, ẹ má tí rẹ́rìn, ẹ má tí gbàlù, ẹ má tí gba màálù jò. Bẹ̀bẹ̀ ṣì ń lọ, bẹ̀bẹ̀ ń lọ, bẹ̀bẹ̀ tí ó ń wọ Puma, Ó sì ń lọ ń tiẹ̀, bẹ́ẹ̀ ò dúró. Ṣó ti yé yín? So ẹ kinní kan wàá ṣe kinní kan yẹn. Another thing tí mo tún fẹ́ sọ ni pé if you are truly sure pé òótọ́ ọ̀rọ̀ lẹ gbé dání, why do you need to go through the route of using the Attorney General's power if truly, truly what you're saying is the truth? It brings me to ask again. You said you wanted justice for Ìyá Ìbejì, no be so? Now there is a case whereby ẹni tẹ́ ń sọ pé ó pààyàn Ìyá Ìbejì charge yín sí court pé bring your evidence, tẹ́ fi ń sọ pé èmi ni mo pààyàn Ìyá Ìbejì. You were supposed to go there yesterday and wẹ̀ kẹ́yán kọ̀ọ̀kan with your evidence. If you don't know the meaning or interpretation of what happened yesterday, ẹ jẹ́ káwa bá yín sọ. Ìtumọ̀ ń tẹ́ ẹ ṣe lánàá òun ni pé kí ni ẹ lẹ́fídẹ́ǹsì kankan, irọ́ lẹ gbé dání, irọ́ lẹ ń pa fún gbogbo ọmọ aráyé. Èyí tí àwa ṣe, àwa gẹṣin wá bá yín ni pé gbogbo ohun tẹ́ ẹ sọ lọ́jọ́ sí, gbé evidence ẹ̀ síta. Tẹ́yìn bá fẹ́ hùwà ọmọ kọ, ẹ̀yin ló yẹ kẹ́yìn kó evidence irú àná yẹn. Tó bá ṣe pè yín báyẹn, ẹ̀ tẹ́ ẹ̀yin dúró kán béèrè question, ẹ máa dá evidence yẹn lẹ́yìn. Gbogbo àwọn voice tẹ́ ń play fún wa, ẹ máa kódà ẹ̀yin gan lẹ máa gbé speaker wá sí inú court torí pé ẹ fẹ́ prove innocence yín. Ẹ máa sọ fún wọn pé, "My lord, I have my own speaker," torí mo fẹ́ make sure pé gbogbo títí kan áyán tó wà nínú court, wọ́n gbọ́dọ̀ gbọ́ nǹkan tí Dorcas sọ àti bí Dorcas ṣe pa ní ohun tá à ń sọ yìí. But you guys didn't do that. Instead, you relied on going through another means for them to discontinue the trial. And now you are coming out telling us, "Yes, we won." Kí ni ìtumọ̀ winning nínú bẹ̀yẹn? Ẹ̀yin mọ́mí Azan. Ẹ kí ni ìtumọ̀ winning? Ṣé winning wà ń bẹ̀yẹn ṣá? Kò sí winning kankan. The fact that a case was discontinued doesn't mean it cannot be reopened in that same state. One. It doesn't really mean that it cannot be taken to another state. Two. So the better, the more you keep ẹ kàn ti, kí là ń sọ, ṣé ẹ kàn ti ẹjọ́, ẹ ń ti ẹ bá lè máa sọ ìdájọ́ yín, ẹ ń tì síwájú fúnra yín. N tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ ṣò pé ẹ bold, ẹ bold, ẹ láyà kìkì, kẹ́ ẹ fèsì ẹ lẹ́ẹ̀kan náà pé ó yá, Ṣẹ́gun, gbé evidence ẹ lébi tó ti sọ pé wọ́n inject àbúrò ẹ̀, yàwó náà lọ gbélẹ̀ jákèmí náà kó gbé evidence. Ẹ lè máa play evidence wèrè tẹ́ ń play online kẹ́ má lè kó lọ bẹ̀. Kí lẹ wá ń sá fún? That makes you again a coward and that makes you a manipulator. Why do you need to rely on other people's power láti bá yín ṣe kọ́nákọ́ná, kẹ́yìn dẹ̀ wá máa praise ara yín online, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe, nǹkan tẹ́ ẹ ṣe màgòmágó lẹ́lò? Kò sí bẹ́ẹ̀ ṣe lè lo màgòmágó tó. Keep it. Ẹ fi sọ́wọ́ sí yín, ẹ má fi jẹun. Now, ọlọ́wọ́ síbí, you guys have four cases apart from èyí tẹ́ ẹ fi tẹ́ ẹ ní kan tí wọ́n dismiss.
Wá ní a ó fẹ́ ayọ̀, a ó kún ayọ̀, a ó ké hallelujah. Ẹ má dà wọn lóhùn. Instead tó yẹ kán kọ fún mi, mummy Mary wá ń sọ fún mi pé Dorcas má kọrin, má kọrin. Ṣé kò yẹ kán kọ fún mi? Tán ṣe fẹ́ serve yín. Èmi ò mọ̀ wáyé bóyá lórí burúkú yín bẹ́ẹ̀ láìkí kan máa declare yín wanted all the time kẹ́ tó lọ ṣe normal tó yẹ kẹ́ ṣe ni kò yé wa. Lẹ dẹ̀ mú eré, lẹ bọ́ sínú mọ́tò, lẹ fi gé. Baba Biji was there yesterday because their conscience is clear. Baba Biji that you locked up for 95, 6 or 97 days.
Imagine.
That you deprived the right láti ṣe kíni, láti rí ìyàwó ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó ṣe kíni, tẹ́ ẹ̀ jẹ́ kó fún un ní befitting burial. This is better than the first one though. Thank you, sir. Thank you, sir. Ẹ jẹ́ kó fún un ní befitting burial. Ẹ lock her up unlawfully for 96 days. Hello. Ẹ lock her up for 96 good days.
Now, sorry, nǹkan kan wà tó máa ń pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ yìí àti gbogbo bí gbogbo wọn ṣe máa ń pariwo. Alákọ̀ọ́kọ́, Bàbá Ìbejì wà pẹ̀lú ìyàwó ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Títí tí ẹlẹ́mìí fi gbà. Ẹ mú yìí bàbá Ìbejì, ẹ tì mọ́lé fún 97 days, àbí? Ẹ sọ kankan nípa bàbá Ìbejì mọ́. Ẹ drag bàbá Ìbejì mọ́. Ẹ charge bàbá Ìbejì lọ sí kóòtù mọ́. Ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ bàbá Ìbejì, ẹ sọ anything. Dorcas Adéyínká tí ò wá fojú rí bàbá Ìbejì rí. Dorcas Adéyínká tó já outside the country, UK ló ń gbé. UK ló wà títí tí gbogbo ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀. Ìyẹn lẹ wá dì mú, lẹ wá rò pé ẹ fẹ́ mú lọ kóòtù, lẹ fẹ́ sọ yí pé ó pààyàn èèyàn. I mean, ṣé ẹ̀yin people iṣẹ́ jókòó ṣe ń ronú? That is more reason tẹ́ ẹ ṣe ń lo màgòmágó, because you don't have evidence for everything that you have said. You do not have evidence. Facebook is different from reality. In the court of law, you are going to go there with evidence. You are not going there with lágbájá sọ pé, tẹ̀mẹ̀dú sọ pé. You are going there with your own statement and the reason, evidence tó o fi sọ ohun tó o fẹ́ gbé lọ bẹ̀ nìyẹn. Kò ń ṣe I'm on Facebook and some people said. Òun lẹ ṣe ń sá kíjo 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 káàkiri, lẹ ṣe face consequence yín, lẹ ṣe ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ sáré. Tẹ bá tuntun ṣe ẹ̀ tí wá wá sàn láì, ẹ̀ tí wá kó bára yín dì mọ́, ẹ̀ tí wá kó bára yín pẹ̀lú oríṣiríṣi update ranù tẹ́ ń ṣe. Àwọn tẹ́ ẹ lọ màgòmágó á tún wá máa wò pé ẹ ti ẹ̀ gbọ́ná. Ṣé àwọn tá a gbà lọ́wọ́ àwọn tá a help lélẹ̀, ṣé àwọn ló ń ṣẹnu yánkanyànkan lórí social media yìí? Your days are what? They are numbered.
2 days. He was there. His brother was there. The lawyer was there. They had court clerks, police, and what have you there. And immediately they finished your case yesterday. Mi ò mọ̀ pé Skeleto lè sá irú eré burúkú tó wà lẹ́sẹ̀ yẹn. Mi ò mọ̀ pé o lè sá irú eré burúkú tó wà lẹ́sẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé lánàá ẹ fẹ́ fi mọ́tò, ẹ fẹ́ fi gbá ẹ̀gbọ́n bàbá àbèjì? Ṣé ẹ mọ̀ pé ó kù díẹ̀? Because he stood in front of the car. Pé you are not going anywhere.
Imagine.
Bàbá àbèjì tẹ́ ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, tẹ́ ẹ fẹ́ pa.
He was also there.
Òun náà dúró pé ẹ lè lọ bí kankan.
So why are you running away?
Ṣebí ṣe lẹ mú 440 tẹ́ sá lọ.
Kí lẹ wá ń sá fún? Because you just came out. Ah, the Ilorin people, thanks for not falling to manipulation. Where is the manipulation here? Ṣé case tí ẹ ṣẹlẹ̀ ni? Débi tó fẹ́ sọ pé, "Oh, this is manipulation." No! Kò tẹ́ ẹ̀ tí ọ̀hún tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀ pé okay, báyìí ni o, báyìí kọ́ o. So that is not falling for manipulation. Why? Second case tó wà nílẹ̀, kí ló dé tí wọ́n sá lọ? Kí ló dé tọ́lọ́wọ́ síbí ferege? Kí ló dé tí Ṣẹ́gun náà ferege? Ẹ lè bọ́ síta kẹ́ ẹ máa jam talk, kẹ́ ẹ máa tú gbogbo túkùtù tẹ́ ń tú, kó wá di pé kẹ́ ẹ fèsì ẹ̀, kẹ́ ẹ má lè sọ̀rọ̀. That is act of stupidity, madness ló ń perú ẹ̀. Ìwọ tó o bá lè bọ́ síta wá sọ pé èèyàn pààyàn èèyàn, you should be ready to face it. Kí ló lọ́wọ́ síbí wá dramatize tó wá ṣe pé òun ní ìnira, òun ní asthma attack, tó fi sáré gbé jáde kúrò ní kóòtù, tó bẹ́ sínú bọ́ọ̀sì civil defence, àbí bọ́ọ̀sì wo ló gbé wọn wá? Ẹ yé tanra yín, ẹ yé parọ́ fáwọn tó ń gbọ́ yín. Ẹ tètè sòótọ́ ọ̀rọ̀ pé you are in a deep mess, you are in a deep shit, and the more you come out to lie to people, the more you put yourself down, down and down. Hello, we will not back down on that justice. You will look for that justice for Iya Ibeji. We also will look for justice for Dorcas Adeyinka and Baba Ibeji. Ah, need your back down. Hello. If it means taking it to all the 36 states in Nigeria, we will do so. Case yẹn, everybody are interested. Kódà, so many people are interested. At this stage, kọ́ lẹ fẹ́ máa sá káàkiri. Face it one on one. Get gbogbo evidence tẹ́ ń play fún wa lórí social media. Ẹ kó dání kẹ́ ẹ gba kóòtù lọ. Ẹ jẹ́ kí gbogbo ohun tó ń rùn, ẹ jẹ́ kó kúrò ńlẹ̀.
Ìwọ ló pààyàn o, èmi kọ́ mo pààyàn o. Everybody go to court and face it. Stop hiding, stop lying, stop running away. It is act of cowardness kí gbogbo ẹnu pé wàá bá mi bẹ̀, kó o wá dé kóòtù, kó o wá múra bí àjíà, kó o wá gbé inhaler bí ẹni t'asthma attack gbé, kó o sáré bẹ́ bọ́ta, because that was the plan all along. So where is the boldness? Gbogbo ẹnu tó ní online, where is it gangan gangan? You were supposed to stand there with all might and guts pé yes, mo dé bí, màá show ẹ. Kódà kó gba cameraman gan, kó máa camera ẹ bó ṣe ń bẹ́, bó ṣe ń bẹ́ speaker, bó ṣe ń sọ̀rọ̀, tó ń béèrè question, dẹ̀ ń dá wọn lóhùn. Kò ń ṣe pé, okay, kò ń ṣe pé kó o wá di pé ó fẹ́ ṣe the second case, kó wá sáré ṣe bíi asthma, ó wá yọ inhaler. Ẹ ti kọ́ra yín bẹ́ẹ̀ ṣe máa sá, and now you are coming out online yarning shit. Rubbish of the highest order lẹ ṣe lánàá. Baba disgrace òun lẹ fúnra yín lánàá yẹn. So gbogbo stunt tẹ pull yẹn, you think that's the end of the case? No, that's just the beginning. Now that we know that irú nǹkan tẹ́ ń ṣe rèé, your next case, o ò lè pull stunt yẹn mọ́, unfortunately for you. O kódà kó gbé drip débẹ̀, wọ́n ti mọ̀ pé onírọ́ ni ẹ́, bẹ́ẹ̀ ṣe ń parọ́ nìyẹn. Why are you lying? Why are you hiding? Why are you running? Why don't you face everything you have said online? Àti wá àti Ṣẹ́gun. Tó bá dá Ṣẹ́gun lójú pé èèyàn kan ló pààyàn àbúrò ẹ̀, kí ló ń sá fún? Kí ló ń sá fún? Kí lẹ̀ ń bẹ̀rù fún? Àná tẹ́ ẹ lọ ṣe bẹ́yìn rèé. Nọ́mbà kí ni mo wò dé? 156. Ṣé bẹ́yìn leléyìí? Abẹ́rùpá kan sọ̀rọ̀ pé kinní ni ẹ̀yin rèé náà. Ṣé ń bá yín jáde? Tó múra bí ìyá àbejì, ṣó yẹ kó tiẹ̀? In fact, ó yà mí lẹ́nu gan pé ah ah, why you go dress like this? Why? Why? Why you go dress like this? Ń bọ̀, jẹ́ ń bá yín yanrantí ẹ̀ ń bọ̀. Ó ní ìdá tí dress bẹ́ẹ̀ yẹn lọ sí kóòtù pẹ̀lú wọ́n tó lẹ́nu. Ṣe ló yẹ kó o fix bone straight, kó o fix bone wig àti bone kí ló ń pè, kó o jẹ́ ká rí pé yes, na you be this. Òun rèé, ṣé bóun rèé? Ṣé bóun lẹ́rìí ta lélẹ́yìí? Ṣẹ́gun ni ọlọ́wọ́ síbí ni. Ṣẹ́ẹ̀rọ pa ń parọ́ ni? Ẹ wo bó ṣe múra, ẹ bó ṣe borí. Why? Why do you need to do that? Why? Ẹ wá bọ́ sí online, ẹ wá máa lẹ́nu. Ẹbí wà nìyẹn. Gbogbo ẹ pọ̀ o, akọ̀ọ́ra fún ẹ lélẹ̀. Ó ṣe pretend pé o ní pé o l'asthma. Ẹ wá bọ́ta, mo ti lọ sí court, kò sí ọ̀kàtà ṣe fún mi. Why tó o parọ́? Ìwọ ò ṣe dúró second case yẹ? Kí ló mẹ́họ̀ fún? Kí ló sá lọ fún? Kí lẹ sáré kó sínú mọ́tò tó wá di pé bàbá Uncle Taofik ní láti wá máa sọ fún yín pé ẹ ní lọ? Come on, man, it's a slap on you guys. That is no victory. That is what? That is disappointment. That is rubbish. That is what bàbá ńlá rubbish nìyẹn. Pẹ̀lú gbogbo ẹnu tẹ́ ti ní, kẹ́ ẹ wá plan láti jápa lórí case, ẹ tún wá bọ́ sàn láyẹ tún lẹ́nu. Ẹ tiẹ̀ máa fọwọ́ bojú yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa fọwọ́ bojú yín. Àwọn tó bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa sọ fún wọn, kọ́ dẹ̀ máa sọ fún yín pé bàbá rubbish lè ṣe bẹ́ẹ̀. Sọ fún wa pé ẹ máa lọ bẹ̀ gallantly as a gallant soldier. Kò ṣe pé ẹ máa débẹ̀ tán, ẹ ti ṣọ́ wọn pé yà máa ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ dákú o, yà sáré gbé mi, yà sáré gbé mi. Of course, emergency now, health emergency, wọ́n á fi ẹ́ lẹ̀. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé rọ́ ló ń pa, wọ́n á tún bẹ́ẹ̀ kọ́ sínú fáìlì ẹni. Torí jọ́ mi tó o bá sick lóòótọ́, wàá dé kóòtù, torí o ti ṣó wa pé bó o ṣe ń parọ́ nìyẹn. Ẹ yé lẹ́nu, ẹ yé lẹ́nu òfò, Mummy Joy, ẹ yé lẹ́nu. Nǹkan tẹ́ ẹ̀ bá tó, ẹ yé ṣe gàlégàlé, ẹ yé máa parọ́ kiri inú petition. This is the time for you guys to prove your innocence, to prove all your evidence, and at the end of the day, ẹ̀yin gan lè lag behind. Ẹ tún ní gbẹnu burúkú yẹn, ẹ ní gbèrò. You always come out and start shouting, "We are going to fight for justice." Is this how you are going to fight for justice, by running away from the court proceedings? Is this how you want to fight for justice, by doing mago-mago ways? So how do you want to fight for justice yẹn gangan? Oh, you want to, kò yé mi, you want to, àbí báwo la fẹ́ sọ?
Ibi tó yẹ kẹ́ ẹ ti ja justice, ẹni tẹ́ ló pààyàn gangan ló charge yín sí court. Time tó yẹ kẹ́ ẹ fi show ẹ̀ pé wọ̀kẹ̀ Dorcas máa fi hàn ẹ́, tó yẹ kẹ́ ẹ kó evidence kán máa béèrè evidence ẹ kẹ́ ní hold on, ẹ yẹ gbọ́ voice yìí bẹ́ẹ̀ ṣe ń play ẹ̀ fún wa. Ó yẹ tún gbọ́ voice yìí kí gbogbo èèyàn gbọ́wọ́ sókè pé ha, Dorcas ó ṣe èyí tán. N tó yẹ kó ṣẹlẹ̀ lánàá yẹn nìyẹn. Jẹjẹ láyé. N tó yẹ kó ṣẹlẹ̀ lánàá nìyẹn. Ó yẹ kẹ́ ẹ gbé débẹ̀ ní tẹ́ pé tó bá ṣe ń ṣí fáìlì kan báyìí, jọ́ọ̀jì yẹn gbọ́ àkọ́ máa jẹ báírò ni pé ah, Dorcas, pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ play, tẹ́ ẹ ń play fún wa lórí ìkànnì lójoojúmọ́, kó wá jẹ́ pé ẹ̀yin lẹ wá débẹ̀, lẹ wá múra bí àjà, lẹ gbé kinní símú, ẹ wá gbé já, ẹ dúró rárá. Uncle Taofik wá láti lọ dúró síwájú mọ́tò yín ní pé ah ah, kí lẹ̀ ń sá fún pẹ̀lú gbogbo petition tẹ́ ẹ ti kọ? We'll fight for justice, we're gonna show them, we're gonna show this, we're gonna show that. Ṣé bí bàbá àbèjì tí Ṣẹ́gun sọ pé ó pààyàn àbúrò òun nìyẹn? Time tó yẹ kí Ṣẹ́gun gan dì í mú ní gògògóńgò rè pé yes, mo mú ẹ live and direct. Kó jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn gan àbáwọn kóòtù gan ló máa là àwọn méjèèjì kọ́ ní kí ló dé, kó lóun l'evidence kóun ló ṣekú pàbúrò òun sẹ̀. Kí lẹ̀ wá ń sá fún? Kí lẹ̀ ń sá fún? Ìbéèrè tá à ń béèrè, kí lẹ̀ ń sá fún? Ẹ wí ni o, kódà fáfáfáfá ò lẹ gbá, fáfáfáfá ò òun lẹ gbá lánàá yẹn tẹ́ ẹ bá mọ̀. Fáfáfáfá ò lọ́rọ̀ kan ẹ wá court lánàá yẹn, òun ni ká sọ fún yín. And whether you like it or not, it will continue. The case continues. The case ṣe kí ni? Ó continue.
Èmi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sá.
Àbí o, nǹkan tó ń sá fún òye wa.
Tí ń fèrè.
Hello? I put you on speaker, right? Ah. What's her name? Oh, okay. All right, done. Thank you. Okay.
Tẹ́ ẹ bá lọ bẹ̀, ẹ ti ń feré gè. Má worry, wọ́n á bá yín jù síbi tán máa bá yín jù sí normally. Ẹ tún tẹ́ máa tún padà lọ láti lọ jẹ àwọn iṣẹ́ yín, àwọn èyí tó kù. Ṣé wá rí lè tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ lo influence fún yẹn? It can never work. Hello, it can never work. You will have to bring to ilé ẹjọ́ evidence beyond reasonable doubt how I, Dorcas, that you claimed, you didn't even allege, you claimed that pé I find somebody I have never seen in my life before. Somebody that asked me for help, that I render help to, that I don't hold any fucking duty of care because I'm not related to this person from any freaking goddamn anywhere. You will prove to the court. Nǹkan tó sọ pé mo tẹ̀ níwọ̀ Ṣẹ́gun, o máa prove it. There is no way you will be sharing. Say, don't you have evidence of what you claimed? Don't you have evidence? Don't you have proof? The remaining four issues tó ṣì wà ńlẹ̀, ẹ máa jẹ eléyìí tẹ́ rò bóyá ó lọ. And you know, Attorney General has the power, and I cannot say, okay, oh, why did anybody do that? Because he has the power to do that, number one.
Exactly.
Number two, you people are highly manipulative. Who knows what you told the said person? Who knows what you told them? Maybe you've lied as usual. Maybe you're not telling the truth as usual. Maybe you are doing or you did what you did as usual. Ṣé mọ̀ pé it is you people's way. But this is an issue that can never, it is not possible. If you like, use the olórí ìlú ọ̀gá pátápátá. If you like, use anybody. This is an issue that can never, hello, back to back. It can never. And I am even challenging you. I don't have to be the one to sue you to court.
Sue me to, I want you to take me to court.
That's what we've been saying. You don't need to wait for the police to charge. You can also charge. Tó bá dá yín lójú pé lóòótọ́ lóòótọ́ Dorcas ló pa yín, ìyá ìbejì, you don't need to wait this long. Ṣebí you have lawyers. Tell them to charge her to court on behalf of course, ẹ ṣe máa ń ti Ṣẹ́gun lẹ́yìn, ẹ ti lẹ́yìn kó charge Dorcas sí court now. Why are you saying ẹ kíní kan kíní kan? Yeah, I've done that. I've done that for me, Margaret. I've done that. Ẹ charge, ẹ bá ń fi red sí tẹ bá ti rí anything mi tí ẹ rí. Ẹ ní ìdá ti dúró pé bóyá, okay, police are going to charge or you're waiting for DPP. No. You can get a lawyer and then tell them what you want, tell them the issue, and let them do that for you. Meanwhile, in terms sọ ni pé you can have three different cases in the same court the same day. It is 100% normal and right. Now, if the attorney comes with his own reason to dismiss one, it doesn't mean that he has dismissed all the case. Case lóríṣiríṣi. So don't come, don't try be about vessel. Ẹ jẹ́ ká la etí lẹ̀, ká ro, ká wo ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ má jẹ́ kí manipulation kó wọ̀ yín lórí dáadáa. There is a case, Dorcas, right? The whatever came, the attorney came, wọ́n ṣe yẹn kúrò. What about the case of Ìyá Baba Ìbejì? Nothing happened. So why tí wọ́n ṣe dúró tán mẹ́họ̀? You can't continue lying to people. You cannot. So ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá, òun nìyẹn. Ẹ má jẹ́ kí anybody bọ́ta kan wọ́n máa parọ́ fún yín online. Case continue. Case ṣe kí ni? Ó continue gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. And like I said, kò dìgbà tó o bá gbé case dọ́dọ̀ ọlọ́pàá kó tó charge èèyàn sí court. Come on. Kò sí. It happens in fact all the countries ni. You can get a lawyer and tell the lawyer pé nǹkan báyìí lẹ́ni yìí ṣe fún ẹ. Tẹ́ bá dẹ̀ advice ẹ̀ tán ní yes, it can be redressed in the court of law. You can go there straight up. At times you don't even need to get the lawyer, the police involved. If you want to get the police involved, fine. But there are times where you don't need to. It was wọ́n sì máa gbọ́. Wọ́n sì máa gbọ́. Case gidi ni wọ́n sì máa gbọ́ ní court of law. So let's get that fact, because a lot of you, I mean, àwọn míì wọn understand it. Àìmọye cases tó wà ní court tó dẹ̀ pé kò gba police station kọjá. Kò gba police station kọjá. Kò tiẹ̀ gba fáìlì ẹni ọlọ́pàá kọ̀ọ̀kan kọjá. Correct court case ló máa gbé wá bẹ́ẹ̀. Court kìíní ni gbà, you're supposed to be here. Ìwà àtẹ̀yàn níjà, ó dẹ̀ gbé ẹ lọ court straight up. You go there, you go and tell them, wàá lọ gbé evidence ẹ sílẹ̀. So, so far so good. What we are trying to say now is the case continues. Case ò tán síbẹ̀. Kò tán síbẹ̀ rárá. And the case that was dismissed can still be reopened again. It can still be refiled again in that same state. And it can be filed in another state. The other cases ṣì wà lẹ́m̀bẹ̀, wọ́n ṣì stand síbẹ̀. I'm sure pé bóyá sooner or later, wọ́n á get the response, wọ́n á get Olówó Ṣíbí and co, wọ́n á get the response tó yẹ kán get. And then we move. We move. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. So ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn sílẹ̀. Àmọ́ pé ẹ àwọn ṣe kinní kan, bàbá ńlá arọ́ ni wọ́n fèrè ge ni. Ẹ bá ń gbọ́ wọ́n mú eré ẹni tí ò lásìmà rí, ó di ẹni tó ń lo inhaler tó ń ṣe bí ẹni tó fẹ́ dákú. Ó wá múra bí àjíà, wọ́n bá gbé ó di inú mọ́tò wọlọ̀. Eré rèé, wọ́n gbé ọ̀fẹ́, kódà ẹsẹ̀ wọn gan ò tó lẹ̀ pẹ̀lú eré tí wọ́n fẹ́ sá. Bàbá ẹ̀gbọ́n bàbá ìbejì try pẹ́yìn báwo bó lẹ̀ ń sá lọ, but of course ẹni ẹlẹ́ni mo ti ẹ̀gbọ́n pọ́n lọ́wọ́ síbí gan ní kán fi mọ́tò yankee ẹni ẹlẹ́ni dànù níbi tó heartless sí, torí pọ́n ṣàfẹ́ sá lọ. Ẹni tó yẹ kẹ́ ẹ dúró tẹ́lẹ̀ ẹ tí ń wá, tó yẹ kẹ́ ẹ fèsì ẹ̀ pé nìṣó ń bẹ̀, ẹ wá di ẹni tẹ́ ń sá kiri. Stop lying to the general public. It doesn't do you any good at all. So that's it about that. Ẹ jẹ́ ká move on sí the other one. I said Dorcas was a savior to the Ashimius family, that is to Ìyá Ìbejì àti Bàbá Ìbejì. Of course, gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ Ìyá Ìbejì ṣe ṣẹlẹ̀ lórí social media yìí. A need láti tún máa gbé látẹ̀yìn. Ṣé ti understand? A ti play àwọn láyé ọjọ́ nǹkan lórí ìkànnì bíbá tó jẹ́ pé a ti play láyé ọjọ́ òun síta jókòó tàdí. A lè tuntun play again so they really understand. A ti play Ask Asake Talk Show, that Sister Ọmọwọnúọlá, níbi tí gbogbo wọn ti ń ṣàlàyé bí ìyá àbèjì ṣe dé ọwọ́ lọ́wọ́ síbí. Gbogbo wa la mọ̀ pé Sister Jókòtádé ló kọ́kọ́ rí. I've done that. Is this still coming up? Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Gbogbo kinní ẹ̀ ni mo máa block, gbogbo file, gbogbo profile ẹ̀ ni mo máa block down náà. Mo ti block ẹ̀. Yeah, mo ti block ẹ̀. Yes, the police prosecute in Nigeria. It's a different ballgame if you have a case and you face your lawyer. You can bypass the police. You can get more information on that on Google, ma. Bí mo ṣe ń sọ lọ jàre, ẹ̀yin èèyàn mi, gbogbo wa la mọ̀, a ní ìdá títún máa ṣàlàyé yẹn. Àmọ́ ohun tó máa ń bí mi inú jù ní kẹ́ ẹ wá máa try láti máa manipulate. Gbogbo wa la mọ̀ ohun tó ṣẹlẹ̀ ń bí. A mọ̀ pé Sister Jókòtádé tọ́jú àwọn ìbejì yẹn dáadáa. Tẹ̀gàn ní ẹ̀. Tẹ̀gàn òun ní ẹ̀. Ẹ jẹ́ n play lè fún yín, mi ò mọ̀ bóyá ẹ ti rí.
Ló ṣàánú ẹ̀. Èmi gan bí Ọlọ́run.
Ń bọ̀.
Lórí ètò mi dídé sẹ́. Èmi kọ́ ni mo ṣàánú ẹ̀, àwọn èèyàn ló ṣàánú ẹ̀. Èmi gan bí Ọlọ́run. Èmi gan bí Ọlọ́run, ó ti rí over 100,000 láàárọ̀ yìí.
Ìyá àbèjì lẹ rí pẹ̀lú Sister Jókòtádé.
Ó ti rí over 100,000 ní àárọ̀ yìí. Má sọ fún mi pé àwọn èèyàn máa sọ pé ó tọrọ. Ṣó fẹ́ kú? Má sọ bẹ́ẹ̀. Sórí ilé ayé, èèyàn kan ló máa ń gbéyàn lọ́wọ́ sókè. Èmi gan ẹ̀ wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Kò téèyàn bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ní tọ́lọ̀ bá lò máa dé, ó dá bí ọmọ méjì fún rẹ̀. Wojú mi. Lọ́mọdé rẹ̀ wá dáadáa wọ̀ tó bá Ọlọ́run ní bẹ́ẹ̀ ni ẹ̀ bí kò bá ṣe ẹ̀ ń kọ́. Mo ti rí over 100,000 báyìí. Mo ti rí over 100,000 fún ẹ báyìí. Mo máa lọ sí i. In fact, gbogbo àwọn obìnrin tó ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Mi ò mọ̀ rí o, mo kọ̀ ṣé mo mọ̀ rí? Mi ò mọ̀ rí o. Wọ́n kàn máa ń kọjá ládùúgbò mi. Mi ò mọ̀ wípé ó wọ̀ sí tó ìmí. Gbogbo wa kọ̀ máa ń rí ni wọ́n kì í sórí ọwọ́ tó bá dùn yẹn, wọ́n kì í fi sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Má sọ pé àwọn èèyàn máa sọ pé o tọrọ. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó fún ẹ.
Ẹ gbọ́ nǹkan tí Sister Jókòtádé sọ ń bẹ̀ yẹn. Èmi ò mọ̀ rí o, wọn kò máa ń rí tó ń kọjá ládùúgbò ni. Because nísìnyí ẹ ti fẹ́ yà bàrà kúrò, ẹ fẹ́ wá máa tákù Sister Jókòtádé níbi tọ́rọ̀ ara yín ò ti yéra yín gan mọ́. Sister Jókòtádé nìyẹn pẹ̀lú ìyá àbèjì. Ìyá àbèjì lọ́n bá gbowó yìí tó ń sunkún pé ha, wọ́n dẹ̀ ń sọ iye owó tó ti gbà. Àwọn èèyàn lẹ rí lára yẹn náà tó ń
Àwọn èèyàn máa sì tún rán mi sí ẹ.
Oh, sorry.
Máa sì tún rán mi sí ẹ. Mo fi ọjọ́ gbèdé àlùkìyámọ̀ tèmi búra, ₦1 ní owó ẹ̀ kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Gbogbo nǹkan tó bá fún ẹ tiwa àtàwọn ọmọ ẹ ní kò lè la mí, kò lè ká mi. Tòró tówó máa tán ìdí àwọn èèyàn tí mi ò mọ̀ ládùúgbò gan mò ń fún wọn kàn. Gbogbo àwọn èèyàn ń wá bí dáadáa tí mo dẹ̀ ń ṣe nìkan.
Ẹ dúpẹ́ o, Ọlọ́run ṣé o.
So owó yẹn èmi máa gbé ẹ sìn, máa gbé ẹ lọ sí hospital báyìí.
Ṣé gan.
Ó ní ìdìtọ́jú.
Bẹ́ẹ̀ni.
A máa lọ ka ẹjọ́ ṣẹ́ mọ́ ilé alágbẹ̀ẹ́ wá bá mi kà gbọ́ ọkà fọmọ.
Àwọn tó ní Sister Jókòtádé ò gbé ìyá àbèjì lọ sí hospital, ṣebí gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ yìí. Lẹ́ ń gbọ́ lẹ́nu Jókòtádé.
Kó lọ sí
Nǹkan tó ń bẹ̀.
Ẹ bá mi gbé àwọn ọmọ ìlọ́kọ́ bá mi wò ó kọ́ nídìí àpò ọ̀kà, ọkà yẹn ti wà lórí wọn. Èmi tún béèrè lọ́wọ́ hospital wo ló o tún parọ́ fún mi, o ní ó rẹ sọ nǹkan tó ṣe é. Kí lorúkọ ẹ?
Dá wọn.
Olùsọ lórúkọ mi.
Kí lorúkọ ẹ?
Bolúsọ lórúkọ mi.
Olùṣọ́.
Ọmọ ìlú wo yẹn? Mọ́mì ẹ̀ ń kọ́? Ṣáà contact wọn.
Daddy mi ti kú.
Mọ́mì ẹ̀ ń kọ́?
Wọ́n ti kọ̀ wálẹ̀ ti pẹ́.
Ta ló wá tọ́jú ẹ?
Ọlọ́run ló tọ́jú mi.
Ọlọ́run.
Daddy mi ti kú.
Mọ́mì ẹ̀ ń kọ́?
Wá bímọ Dá wọn.
Kí lorúkọ ẹ?
Bolúsọ lórúkọ mi.
Kí lorúkọ ẹ?
Bolúsọ lórúkọ mi.
Olùṣọ́.
Ọmọ ìlú wo yẹn? Mọ́mì ẹ̀ ń kọ́? Ṣáà lè contact wọn.
Daddy mi ti kú.
Mọ́mì ẹ̀ ń kọ́?
Wọ́n ti kọ̀ wálẹ̀ ti pẹ́.
Ta ló wá tọ́jú ẹ?
Mọ́mì ẹ̀ ń kọ́? Wọ́n ti kọ̀ wálẹ̀ tipẹ́. Daddy ẹ̀ ń kọ́? Daddy ẹ̀ ti kú. Folúṣọ́ fúnra ẹ̀ ló ń fẹnu ara ẹ̀ sọ tẹ́ ń gbọ́ yìí.
Kò ní Folúṣọ́ ò ní good rapport pẹ̀lú ìyá ẹ̀ rárá rárá. Kò ní sound rapport kankan. Kò ṣe kò mi ò mọ nǹkan tó fàjà wọn, but kò wọ́n lè sọ pé ìyá ẹ̀dá kó sọ wípé ìyá òun lélẹ̀. Òun ló ṣe bring ẹ̀ tó jẹ́ pé ìgbà tí Dorcas Adéyínká return ẹ̀ ní October, ìyá ẹ̀ sọ fún pé kó wá máa lọ lọ́jọ́ kejì.
Ọlọ́run
Níbo ló tí ọkọ ẹ fẹ́?
Ìbàdàn ló ti wá mú mi.
Ìbàdàn ló ti wá mọ́ ẹ lọ́dọ̀ ta ni?
Dábúrò dádì mi.
Sọmọ Ìbàdàn ni ẹ ni? Àwọn tí màámi aláṣàbí bó ṣe fine.
Ọlá ó fà ọlá tó kò rí ọ̀tọ́jú.
Mo mọ̀ọ́mọ̀ gbé fídíò yìí wá kẹ́ ẹ wò ó, because wọ́n fídíò tó ń gbé tán fi ń manipulate yín was fídíò tí Sister Tóyìn tí wọ́n fi lọ lọ́ọ̀jì ìyá àbèjì sótẹ́ẹ̀l. Ìyẹn ló ń gbé fún yín tán fi ń parọ́ fún yín pé kẹ́ máa gbọ́ nǹkan tí ìyá àbèjì ń sọ ń pa Jókòótádé.
Ọmọ Ìbàdàn, ọmọ ìlú yìí rèé o. Ó kàn máa ń kọjá níwájú ṣọ́ọ̀bù mi lójoojúmọ́, máa ń kí mi. Ó kàn rí pé mi ò róyún inú ẹ̀. Mi ò mọ̀ torí wọ́n lè sọ wípé mo wá fi gbowó o.
Ọmọ níbi
Mi ò mọ̀ rí o. Mi ò mọ̀ rí o.
Ọmọ kò ṣàánú ni o.
Kò ṣàánú ẹ̀ ni o. Àbí mo rí ẹ rí ìyá mi?
Ẹ̀dá mi mọ àmì lẹ́sẹ̀ ẹ̀dá bí ẹ̀dá bí mo máa bí bá ṣe orí mi.
Má wọrí, má wọrí, má gba nọ́mbà ẹ̀gbọ́n dájú ẹ̀, àwọn fámìlì ẹ̀ onídìí kan ó lè dá. Ó yẹ kí mọ́mì ẹ̀ kọ́ wọn kọ́ wá, ṣé wọ́n gbọ́ pé bímọ ni wọ́n nìkan?
Mi ò tí ì mọ̀ pé mo bímọ.
Ó ní nọ́mbà mọ́mì ẹ̀.
Èmi ló bàbá mi.
Now let me take you back to this attorney stuff. For those of us that were listening, now when a case is dismissed by an attorney, hello, ẹ gbọ́ detailed breakdown yìí o. It means that the stuff we no longer prosecute. That's the meaning. Ní pé the attorney general came in with, there is a word tó máa ń lò fún for them to discontinue the case. This action effectively ends the trial, one, but it is not a formal acquittal. That is to say, kò mean pé ẹni yẹn win the case. After the defendant could be re-indicted later. So whether wọ́n wá o, wọ́n ò wá o, the case continues. That's what we're saying. The case continues.
Ìbàdàn tí ó mú mi lọ, mo dálé mọ̀ máa.
Ìyá ọkọ ẹ̀ ń kọ́?
Ìbàdàn ló wà.
Ìbàdàn ni ọkọ ẹ̀ wà, wọ́n wá wá. Ṣàgbàlagbà ni wọ́n ni.
Ìbàdàn tó tẹ̀lé mi lọlé.
Wàá jókòó, dídé, dídé, jẹ́ kí mọ́mì ń jókòó. Pẹ̀lẹ́. Wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ ẹnu ẹ síta ni. Má sọ wípé èèyàn máa bu ẹ̀ṣẹ́ nílé ayé. Tó bá ṣe dáadáa, ayé á wí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe dáadáa, ayé á wí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀kí ibo ni mo ti ọ̀nù fún yín láàárọ̀ pé gbogbo ẹ wá gba oúnjẹ téèyàn kan.
Àwọn sọ pé ká débẹ̀ káwa gbà kọ̀tún lọ káwọn náà lọ wá owó nǹkan tá máa fi jẹun.
Nǹkan tẹ́ máa fi jẹun. Gbé kíní ráìsì àwọn wá kí fún ọ. Spaghetti lẹ́fẹ̀ẹ́ ni àbí? Spaghetti yẹn mẹ́fà mẹ́fà.
So ẹ jẹ́ ká kúrò lórí fídíò yìí. Bí ìyá Jókòtádé àti ìyá àbèjì lẹ́rí yẹn. Ẹgbẹ́ ogun questions tó ń bí. Ẹgbẹ́ ogun bọ́dẹ̀ ṣe ń sọ pé àwọn ò mọ̀ rí o, àwọn kò ṣàánú ẹ̀ ni. Èmi ò wá mọ bí tí àánú téèyàn ń ṣe féèyàn tó fi wá ń di ibi. Tó wá di pé ọlọ́wọ́ síbí rí as an avenue láti bẹ̀rẹ̀ sí ní witch hunt Sister Jókòtádé. Tẹ́ bá rántí ẹ̀kọ́ tí mo play fún yín recently, ẹ gbọ́ gbogbo bí Sister Jókòtádé ṣe ṣàlàyé Sister Tóyìn bó ṣe ń lọ. Wọ́n fẹ́ gbá return match tán ṣe fún wọn gbà tí Gébú làwọn náà fi tọ̀tọ̀ pinpin ìyá àbèjì. Wọ́n gbé ìyá àbèjì sótẹ́ẹ̀l, wọ́n béèrè pé òkè ìyá àbèjì, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe mọ Jókòtádé rí? Of course, ẹni tán ti gbé sótẹ́ẹ̀l ó ti ní gbogbo tó ti máa
Wá ràn wọ́n lọ́dọ̀ jókòó fún ẹ̀ ló wá bá mi tó ràn mí lọ́wọ́ o. Ẹ jẹ́ ṣàánú mi o. Ẹ jẹ́ ṣàánú mi o.
Fídíò yẹn ló wà lọ́wọ́ wa níbí báyìí.
Ẹ jẹ́ ṣàánú mi o.
Wọ́n ṣàṣe gbogbo rubbish yẹn. Ibi tẹ̀mí ń lọ gangan, fídíò yìí tí wọ́n play lánàá tí wọ́n fẹ́ manipulate, òun ló pa mí lẹ́rìn tí mo fi wò pé. And the question was, Báwo ni ìyá àbèjì ṣe dé ọwọ́ Dorcas Adéyínká? Gbogbo wa la mọ̀ pé ìyá àbèjì was with Ọlọ́wọ́ Síbí. Wọ́n gbé, àwọn family ẹ̀ ò mọbi tó wà, àbí bẹ́ẹ̀ kọ́? Show yìí, ẹ jẹ́ kí n bá yín play ẹ̀ díẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó ń lọ nínú show yìí.
Eléyìí tá a tún gbọ́, ó tún kọjá wa o. Let me call Brother Sojina.
No, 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 wait.
Nǹkan tán fẹ́ mú.
Okay, ma.
Ìyàwó ìyá.
Okay.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ṣé by force ni?
Hello.
Hello sir, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ máa o.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ bá mi explain fún àwọn èèyàn tá lẹ́yìn sà.
Ẹ ṣé máa o. Ní alẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Mo wọlé sùn ní nǹkan bíi 10. Ó di pé àbúrò mi pè mí pé àyàwó òun torí owó tí wọ́n gbà ní ọ̀dọ̀ alájà 350. Ìyàwó ẹ̀ wá ní pé òun lòun ní owó yẹn, ó ṣàgbé wàhálà dé. Wàhálà tó gbé dé yẹn. Ọkọ wa ní kó yá gba owó máa lọ́gbà yẹn, bóyá ti ọmọ ìbejì mọ́lẹ̀ nìyẹn. Ó ń gbé sá lọ nítorí pé ọlọ́wọ́ síbí ń pe obìnrin yẹn láti máa kọ ní àwọn ìwà tí ò yẹ kó wù.
Ó ń kọ́ ta ni ní wàsà, ó ń kọ́ ta ni ní wàsà, ìyẹn ìyàwó bàbá àbèjì.
Ìyá àbèjì, ó ń kọ́ ìyá àbèjì yẹn, ó ń kọ́ ní ìwà tó máa wù. Ó ní láti máa lé àwọn aládùúgbò òun láti lé ọmọbìnrin yẹn dé bus stop. Wọ́n gba ọmọbìnrin yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n dá padà sílé. Ó lè ṣe bẹ́ẹ̀ ní kóun dákú sílẹ̀ lẹ́nìyẹn. Ó ṣe bẹ́ẹ̀ ní kóun dákú sílẹ̀ lẹ̀. Àwọn tí ọlọ́run síbí fún ní 1,000, 2,000 ní street yẹn ládùúgbò yẹn tó jẹ́ bí alábọ̀dé. Wọ́n yẹ pé ọlọ́run síbí nìyẹn. Ọlọ́run síbí fi Ìkòròdú lẹ̀ ní after 10 to 11. Ó wọlé wá sí Ìgàndò wá ní alẹ́ àná. Ó ní láti máa pè mí pé àwọn aládùúgbò ń pariwo lóhun lórí pé gbọ́mọgbọ́mọ lòun. Mo ní kí lòun náà wá ní time yẹn, wípé èmi tí mo wà ní Ògùn State gan mi lé wá sí ibẹ̀ yẹn. Kí ló ń wá kiri pé kó fún wọn lẹ̀ gbọ̀ngàn yẹn? Ó ní bàbá àbèjì fọwọ́ gùn mi, gbọ́n gùn òun nímú. Ó náà máa bá àwọn ọmọ lọ. Bàbá àbèjì pé kó má kọ́ ọmọ òun lọ, tó fẹ́ máa múyàwó lọ, kó máa múyàwó lọ. Nǹkan tí máa padà gbọ́ bí nǹkan bíi tó 12 after 12 ní pé ó padà lọ sí Ìgàndò police station. Ó lọ fi ọlọ́pàá gbé àbúrò mi yẹn nínú ilé. Pé gbé àbúrò mi yẹn tó ti mọ́lé bíi one after one. Ó wá ẹ̀ṣẹ̀ lọ kó àwọn ọmọ ìbejì yẹn pẹ̀lú àwọn ọmọ méjì tó wà ń bẹ̀, Àlíà pẹ̀lú Àmínà. Ó wá kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ. Látànà mo tún wá ń pe nọ́mbà látàárọ̀. Mo wá kí fún láàárọ̀ ìgbà tí mo dé station.
Ẹ gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n bàbá àbèjì sọ mẹ́yìn ni pé wọ́n wà lé Ọlọ́wọ́ Síbí kúrò ní ilé ẹ̀ ní Kòròdú, ó wá sí Ìgbọ̀ndò ní alẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àti bàbá àbèjì o, àti ìyá àbèjì o, ó di Ìgàndò police station ní pé bàbá àbèjì nà án, àbí? Ẹ bá mi dibẹ̀ yẹn mú o. Mo fẹ́ fi fídíò kan hàn yín, mo fẹ́ fi fídíò kan hàn yín, torí ṣẹ́rí one thing tẹ́mi ò ń fẹ́ ni pé ẹ ní ìdá tí máa manipulate, since tó jẹ́ pé òtítọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ, ẹ̀yin lẹ́ ń sọ òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ wo. Ṣe rí fídíò tẹ́ ń wò yìí? Fídíò.
Police station ló wà o.
I'm going to take it. This was ìyá àbèjì àti bàbá àbèjì nìyẹn. Sorry, ó pariwo.
Police station ló wà o.
Owó mi ló fẹ́ lọ dà sí site ẹ̀. Kí ni nǹkan tó jẹ́ kí n play fídíò yìí? Ara manipulations burúkú tá à ń sọ. Fídíò yìí ni fídíò tí Ọlọ́wọ́ Ṣíbí record nígbà tó gbé ìyá àbèjì àti bàbá àbèjì lọ sí Ìgàndò police station, tó sọ yìí pé bàbá àbèjì na ìyá àbèjì.
Ṣé wá rí fídíò tí wọ́n ń play yẹn, wọ́n lọ gé níbi tí Boss Lady ti ṣe analysis ẹ̀. Òun lẹ ṣe ń gbóhùn Boss Lady nínú fídíò yẹn. Ṣe mọ̀ pé ó ní show yẹn tí mò ń wá? That was last year, I think it was last year, August, September ní Boss Lady ṣe show yẹn tí wọ́n ń show. Meanwhile, nínú show yẹn, ohun Ọlọ́wọ́ Síbí gangan ló wà ní orí fídíò yẹn. Ọlọ́wọ́ Síbí ló wà ń bẹ̀ ní alẹ́ ẹjọ́ tí wọ́n lọ sí Ìgàndò police station. Òun ló record ẹ̀, òun ló gbé wá online, ló fi wá prove pé ìyá àbèjì dákú. Tẹ bá rántí pé fídíò yẹn ju báyìí lọ, Ọlọ́wọ́ Síbí kọ́kọ́ ṣe fídíò gbà tí ìyá àbèjì sùn sílẹ̀ ńlẹ̀, tó ní kó máa wo ẹ̀jẹ̀, of which there was nothing there, kò sẹ́jẹ̀ ńbẹ̀. Màá wá fídíò yẹn, màá wá play ẹ̀ fún yín tẹ bá rántí. So nísìnyí, nǹkan tí wọ́n fẹ́ ṣe ń sìn ni pé wọ́n fẹ́ manipulate fídíò yẹn, ni pé lọ́ọ̀yà Dorcas Adéyínká ló ṣe fídíò yẹn nígbà tí ó lọ sí ibẹ̀ lálẹ́, which were tó dẹ̀ jẹ́ pé irọ́ ni. Ẹ ní ìdá tí máa parọ́ kẹ́ máa manipulate òfò. Gbogbo bíbà yìí gan, ìyá àbèjì ò tẹ̀ tí ìdọ́dọ̀ Dorcas Adéyínká rárá, débi tó jẹ́ pé Dorcas máa wá rán lọ́ọ̀yà lọ sí Ìgàndò lálẹ́ táwa sọ pé kán lọ gba bàbá àbèjì lẹ̀. No, the first lawyer tí Dorcas rán lọ wọ sígbà tí wọ́n ti bàbá àbèjì mọ́ pàǹtí, tẹ́ bá rántí, tán tì í mọ́ sister, kí ló ń porúkọ wọn, Sister Jókòtádé. Ṣe tí understand what tí mo sọ? That was ìgbà yẹn ni wọ́n fi lọ tí Sọjí pé Dorcas pé kó jọ kán help àwọn. Òun lọ́ fi rán lọ́ọ̀yà lọ, lọ́ fi lọ gba bàbá àbèjì lẹ́yìn pàǹtí, not pé wọ́n lọ sí Ìgàndò. Ṣùgbọ́n irọ́ burúkú tí wọ́n ń paint fún ẹ̀yin èèyàn ń sìn òun nìyẹn. Gbogbo ẹbí báyìí kò tí ì dé ọ̀dọ̀ Dorcas Adéyínká rárá.
Tí mo bá àbúrò mi nínú cell, nígbà tí ló ń ṣe nínú cell, ó ló ti tì wọ́n mọ́lé láti alẹ́ àná. Àwọn mẹ́tọ́ wọn ló ti mọ lọlé wọn, ló ti kọ́ àwọn lọ.
Ìbéèrè tèmi sì máa béèrè lọ́wọ́lọ́wọ́ síbí ni pé ẹni tẹ́lẹ̀ fẹ́ tọ́jú ìyàwó àtọmọ ẹ̀, tẹ́lẹ̀ fẹ́ help family wọn, kí ló dé tẹ́ ń tì mọ́lé pẹ́pẹ́pẹ́? Nínú show Sister Jókòtádé, wọ́n jẹ́ kó yé wa pé ẹ̀yin lẹ lọ parọ́ mọ́ ni pé under age níyà àbèjì kan fi tì má nìyí mọ́lé. Wọ́n lọ tì mọ́ adding criminal cell ni wọ́n tì mọ́lé. Lẹ́yìn ìgbà tí Boss Lady wá send lọ́ọ̀yà tí wọ́n fi gbà á lẹ̀, second time tẹ́tù tì mọ́lé, òun ni ẹ̀gbọ́n bàbá àbèjì wá pé Dorcas Adéyínká lórí show tẹ́ ń gbọ́ yìí, tó ń narrate nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn tí mo fi fídíò ẹ̀ hàn yín nísìn. Do you understand what I'm trying to say now? So mi ò mọ reason tó fi jẹ́ pé irọ́, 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 irọ́ lẹ́yìn máa palẹ̀, máa fi máa manipulate àwọn èèyàn lọ. Kí ni nǹkan tó yanrantí tẹ́ ẹ ṣe fún family yìí? Kò sí. Ẹ ṣe nǹkan gidi kankan tá a lè tọ́ka sí pé family yìí jèrè lọ́wọ́ yín o, kò sí rárá. Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún family yìí was to use them, ẹ fi wọ́n ja fracas ní from A to Z, from A to Z. Ẹ já máa gbọ́ lọ.
Ṣé wàá nú ẹbí wa ni tó máa kó àwọn ọmọ lọ? Tó máa kó àwọn ọmọ lọ. Tó sínú ẹbí wa, ó kó ọkọ ọmọ lọ. Ó ní Ìgàndò police station ló fún ọ̀làjẹ kó nǹkan ọmọ lọ. Ṣé inú ilé ṣọ́ọ̀ṣì lẹ̀kún nulẹ̀ ni? Ó lè fìyàwó àtọmọ́lẹ̀ sínú ilé. Kọ́ wà nínú ilé bẹ̀rẹ̀ kọ́ sun oorun wọn bàbá ti ti ọkọ mọ́lé. Káàdẹ̀ dé láàárọ̀, káàdẹ̀ yanjú ẹ̀. Ó wá kó àwọn ọmọ lọ. Ó kó àwọn ọmọ yẹn lọ síbi tó kó wọn lọ. Tó fún mi sọ̀rọ̀ yẹn láàárọ̀ báyìí pé bá nọ́mbà mi nìyẹn. Blacklist ló fi nọ́mbà mi sí látàárọ̀. Nọ́mbà mi ò wọlé sọ́dọ̀ ẹ̀ látàárọ̀ yẹn. Àbúrò mi obìnrin kan wá wá, ìyẹn ló wá ń pè é. Ó wá wá nírọ̀lẹ́, ó wá kó àwọn obìnrin méjì yẹn wá, àwọn ìyá àbèjì yẹn ó wà náà. Tẹ̀ ó dẹ̀ ti sọ fún mi ọ̀sán Sunday pé òun fẹ́ gbé àwọn ọmọ yẹn àtìyàwó ẹ̀, òun fẹ́ lọ tọ́jú wọn fóṣù kan. For what?
Ah, Ọlọ́wọ́ síbí ló fẹ́ gbé ìyá àbèjì àtàwọn ọmọ fóṣù kan. Ṣáà sọ fún yín.
Ṣé ń gbọ́? So question tá à ń béèrè tẹ́ ẹ̀ lè dáhùn, tẹ́ ṣe ń sá káàkiri náà nìyẹn pé right wo ló ní láti gbéyàwó yàwó àtọmọ ọlọ́mọ, láti gbé wọn lọ láì má gba àṣẹ, láì ṣe pé àwọn family ọkọ sọ pé àwọn ò lè tọ́jú ọmọ wọn àbáwọn ò lè tọ́jú ìyàwó wọn? Ìyẹn ló ṣe yín tẹ́ fi ń sá káàkiri, tó fi ní ẹ wá, tẹ́ fi ń pretend pé ẹ ní kí ló ń porúkọ ẹ, ẹ l'asthma o, ẹ l'asthma attack o, lẹ fi ń sáré from one place to the other. Gbogbo eléyìí tán sọ kalẹ̀ yìí sìn, how do you want to defend yourself? Èmi ò rí NGO tó máa lóun máa sọ pé òun fẹ́ tọ́jú èèyàn, tá wá go through gbogbo orú wàhálà báyìí, tá wá gbé ìyàwó níyàwó, ọmọ ọlọ́mọ, láì má ṣe kí family ọkọ kí wọ́n mọ̀ nípa ẹ̀. Èmi ò rírú ẹ̀.
Ṣẹ́rí ẹ ló sà, ẹ jẹ́ kí n tẹ̀ sáré. Ṣẹ́rí ńgbà tó wá gba Àbúrò yín sílẹ̀ ní police station.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo jẹ́ kó wá gbà léléyìí, ṣe rí àwọn tó wà lọ́dọ̀ yín, kidnapper ni wọ́n. Bó ṣe máa ń jí àwọn ọmọ ọlọ́mọ gbé nìyẹn o. Wọ́n fẹ́ máa fi wọ́n pa owó ni o. Mo ti ń pariwo, wọ́n ní kí bàbá àbèjì kó lọ máa record fídíò, kó máa bú mi o. Ẹ continue, àwọn èèyàn ń gbọ́ yín. Ẹ bá wa share o, ẹ bá wa share o.
So nísìnyí, ilé wọn ni mo ti ń bọ̀ nísìnyí. Àwọn ará àdúgbò yẹn ń láti máa sọ fún yín pé ìyàwó ìyá àbèjì yẹn, ó ní láti máa sọ pé òun máa rán àbúrò mi yẹn ní ẹ̀wọ̀n.
Ṣe rí báyìí?
Ó máa rán lẹ́wọ̀n. Ìgbà tóun bá fẹ́ kóun dákú sí lọ́rùn.
Ṣé gbọ́?
Àwọn ìjọba máa wá bá wọn dá sí i nítorí owó tó wà ńlẹ̀.
Ṣé gbọ́?
Yóò dẹ̀ ti gbówó ló ti gbé gbogbo 350 lọ lánàá sìn.
Ṣé ń gbọ́?
Àtowó àtọmọ ní Ọlọ́run títí kó lọ tí a rí anything. Ó ti yé, ó tẹ́ wọn méjì padà ń sìn. Àbúrò mi ti kọ́ àwọn méjì yẹn lọ sí ọ̀dọ̀ ẹ̀ sìn. Now, mò ń bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ìyá àbèjì pẹ̀lú ọmọdà, ó sọ pé òun jọmọ gbé, wípé kọ́ pé kémi àtòun jọ máa fà á, kájọ máa fà á lọ.
So ṣé ti gbọ́ ń bẹ́ẹ̀ ni pé Uncle Taofik specify pé àwọn béèrè pé ìyá àbèjì àti ìyá àbèjì dà, ó ní pé ṣèbí wọ́n sọ pé òun jọmọ gbé. That is to say, Dorcas Adéyínká kọ́ ló sọ pé ẹjọ́ mọ gbé. Àwọn family tẹ́ ẹ gbéyàwó àti ọmọ wọn sọ́dọ̀, wọ́n ti accuse yín already pé ẹ kidnap ọmọ àwọn. All Dorcas was doing was to create awareness and to tell people pé situation báyìí òun làwọn bàbá àbèjì àti ìyá àbèjì wà o. Tá bá ní ká wò ó, unlawful custody ń tẹ̀ ṣe. Àwọn ọlọ́mọ ń béèrè pọ́mọ àwọn dà, ẹ̀ ń prove fún wọn pé káwọn jọ máa bá yín fà. Ṣé bẹ́ẹ̀ náà lágbára yín lè tó Nàìjíríà ni? Ṣé bẹ́ẹ̀ lẹ lẹ́nu sí láti máa bẹ́ni tó bí wọn ara ẹ̀ láti máa bá fa ọmọ tó bí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀ ṣé òun á ní ẹbí wa ni àbí wàhálà ò lè ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ máa tí kan kọ̀ọ̀kan pa ni? Kí ni problem ẹ̀?
Ah.
Ṣé àwọn ẹ̀rí ni? Ó láti máa sọ pé kò sí nǹkan tó tí nǹkan tó máa lè ṣe, kémi lọ ṣe. Àbúrò mi ṣì wà nínú cell ní Ìgàndò báyìí.
Ìyẹn bàbá àbèjì.
Ní Ìgàndò.
Ìyẹn bàbá àbèjì.
Bàbá àkejì ó sì wà nínú cell ní Ìgàndò. Wọ́n fẹ́ fọwọ́ lágbá ọmọ yẹn lójú tó lè ráyè, tó lè ní access láti jẹ́ kí ìyá àbèjì àti ìbejì yẹn á lè wà pẹ̀lú ẹ̀, á lè máa ṣe ṣó pẹ̀lú ẹ̀ láti máa gba owó yẹn nírọ̀rùn. Bàbá àbèjì ò ti gbà fún kókó gbé lọ, ó máa lọ, ó lọ sọ́mọ yẹn tó sọ pé wọn 15 years lòun.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé wọ́n ní pé kí bàbá àbèjì máa sign paper kan.
Ó ní pé ó fẹ́ gbé bàbá àbèjì lọ lẹ́yìn ìtẹ́lẹ̀, wípé kó wá lọ sí pépà kan, wípé ó fẹ́ gbalé fún un. Ìyẹn lọ́pọ̀ wò lọ, ó kẹ́ ẹ máa lọ sí Ìbàdàn, ẹ lọ sinmi pẹ̀lú gbogbo wàhálà tẹ kó ra yín sí gbogbo ọ̀sẹ̀ tó lọ náà, àtọ̀tọ̀ tó kọjá. Ó lè ní di báàgì pé káwọn ọmọ yẹn máa sá lọ. Ṣèbá ọmọ ìyá tèmi ni tí má ní kó máa lọ sí Ìbàdàn kó lọ sinmi. Ẹ́.
Ah. Àwọn ọmọ mi nǹkan ṣe ti sọ fáwọn ọmọ mi àtàwọn daddy yín because bọ́n ṣe ń jí wọn.
Ó ti gba nọ́mbà daddy wa lọ́wọ́ ìyàwó, ó ti ń pe daddy mi látàrí daddy mi náà dábàá ti jẹ́ tiẹ̀ ṣe pé àwọn jọmọjọmọ jọmọjọmọ gbé ni.
Honestly, that's the best.
Jẹ́ ọmọ gbé ni wọ́n, bó ṣe máa ń kidnap nìyẹn.
So when you are talking about pé wọ́n ní wọ́n kidnap, go back and trace it. A lot of people wọ́n ti kàn yín ní kidnap, wọ́n ti lórúkọ yẹn kidnap kó tó di pé Dorcas Adéyínká wá sọ. So you can't continue using that. Ẹ ó sọ pé kinní kan, ó sọ pé kinní kan. Àwọn tó lọ́mọ gan, ìyá àbèjì gan fúnra ẹ̀ gan, she said the same thing. And then, and which takes me, màá tún
Kọ méjì ẹ wò vein dì.
Eléyìí fún yín sìn, ẹ dúró o. Tí bí eléyìí tí mo ń play, máa bá yín gbé wá fully, tá máa gbọ́, tá máa ṣe analysis lórí ẹ̀. Ṣó ti yé yín? Eléyìí tí mo fẹ́ play fún yín sìn, bọ́lú tiẹ̀ wà nù. Bàbá àbèjì, lẹ́yìn ìgbà tí bàbá àbèjì kúrò ní Gàndò, mo ti play ẹ̀ fún yín rí. Bàbá àbèjì kúrò ní Gàndò, ẹ wá bí boss lady wá ń bí pé kó jẹ́wọ́ pé ṣó na ìyàwó ẹ̀ lóòótọ́. Ó dẹ̀ lóhun ò na ìyàwó ẹ̀. Ọlọ́wọ́ síbí fúnra ẹ̀ gan lanu sọ pé òun ò lè sọ pé bàbá àbèjì na ìyàwó ẹ̀ torí òun ò ever rí rí ní pé ó na ìyàwó ẹ̀. So why did you now take him to Igodo hospital, Igodo police station? Tó o bá mọ̀ pé kò ṣe kí ni, kò nà ìyàwó ẹ̀ rí, kí wá ló dé tó gbé lọ sí police station, tẹ́ lọ fọlọ́pàá he, tẹ́ lọ fọlọ́pàá mú ìyá bàbá àbèjì tó wá di ẹni tó ń sun, kí ló ń porúkọ ẹ̀?
Check up.
Mo ń bọ̀, ẹ jẹ́ a gbọ́ bíbá ẹ̀.
àti Ìyá ìbejì.
Torí fídíò tó ń manipulate lórí platform wọn, òun ló gbé wa dé fídíò tí mo play fún yín.
Ó kò di Monday. Ọmọ mi ṣe ọ̀rọ̀ wọn náà ni mo bá lọ o, lọ́ba pè mí, mo wà ní kí ló tún dé? Wọ́n ti nà wọ́n pa láago 4:30, nà wọ́n pa kẹ̀, kí ló ṣe tọ́lá?
Wọ mọ́tò nìyí. Mo pé èjì èjì ògbé kọ̀, mo kàn lọ ni. I just left without anybody's consent. Yìí yìí gbèsè. You know why? Panti gave me those children alive. Panti gave me ìyá àbèjì alive. Èmi ní ṣọ́tì bàbá àbèjì.
Ṣé ń gbọ́?
Ọlọ́run máa jẹ àdáràn.
Irọ́ ni o. There was no
Ìgbà tí mo débẹ̀, it was about to 8. Bàbá ìyá àbèjì lẹ̀. Nǹkan mọ́kọ́ tó first was to snap a picture. Wọ́n tún lè mú kò tí ì jí, ó ṣáàjì. Mo ṣáà ń gbádùn ìyá bàbá àbèjì, ìyá àbèjì. Mo ṣáà ń gbádùn, kí ló dé? Ó ti mú ti yọ quote me. Nípa ni nípa olórí ìgbéyàwó, ó ṣáà ń bu owó ló fẹ́ pa á. Ìgbà tí mo gbọ́, wọn ní ọmọ kan ti jábọ́ nínú ọmọ jábọ́ kẹ̀, èwo nu wọn ní Táyé Táyé kẹ̀ ọmọ dà. Wọ́n ní bàbá ìbejì sí ìbejì mọ́nú ilé. How can you lock twins? Tara wọn ẹ̀ṣẹ̀ yá, ó tì wọ́n mọ́lé tó ẹ̀jẹ̀ tó lọ sí a week or 2 weeks before then.
It was all lies
Wá tì wọ́n mọ́nú ilé, wá mú kìsàpò, wá nà ìyàwó ẹ̀ ta gbangba.
Ṣé ń gbọ́?
Èrè wá pélé wọn lórí.
Ṣé ń gbọ́?
The next thing I will do was kí ni màá ṣe kí lọ́pọ̀lọpọ̀ àwọn pé because àbèjì fẹ́ ó mú gi ah, àwọn kan gbèjẹ, àwọn kan gbèjà Folúṣọ́.
Ẹ gbọ́ gbogbo ohun tó sọ ń bẹ̀ yẹn o. Okay. Mo ń bọ̀.
Folúṣọ́ ti bẹ̀ mí, sọ fún mi pé màámi, ẹ jọ̀ọ́, ẹ má jọ tọkọ mi mọ́lẹ̀.
Ẹ máa gbọ́ o.
Mi mọ orú ẹ̀dá tí Ṣùwájú jẹ. Mi ò rí tó ná ìyàwó, ṣé mo ṣe máa judge kó ná ìyàwó?
Kí lẹ gbọ́ tó sọ ń bẹ̀ yẹn sìn? Mo play fídíò kan fún yín lẹ́ẹ̀kan. Kí lẹ gbọ́ tó sọ? Ó ní bàbá àbèjì ná ìyàwó ẹ̀ níta, àbí bẹ́ẹ̀ kọ́? The same person náà ló tún wá ń sọ fún yín pé ìyàwó ẹ̀ sọ fún un pé kóun má kọ́ má jẹ́ kọ́ má ti bàbá àbèjì mọ́lé, òun ò dẹ̀ rí tó ná ìyàwó ẹ̀ rí, àbí? Ẹ jẹ́ n tún play ẹ̀ fún yín kẹ́ fi tí ara yín gbọ́.
Folúṣọ́ ti bẹ̀ mí, sọ fún mi pé màámi, ẹ jọ̀ọ́, ẹ má jọ tọkọ mi mọ́lẹ̀. Mi mọ orú ẹ̀dá tí Ṣùwájú jẹ. Mi ò rí tó ná ìyàwó, ṣé mo ṣe máa judge kó ná ìyàwó? Torí bá tí mo lọ sádùúgbò, wọn ní ó máa ń tọ́jú ìyàwó, òun ló máa ń fọṣọ. The NGO.
Kí lẹ gbọ́ tó sọ yẹn? Jẹ́ n tún dà padà.
Folúṣọ́ ti bẹ̀ mí, sọ fún mi pé màámi, ẹ jọ̀ọ́, ẹ má jọ tọkọ mi mọ́lẹ̀. Mi mọ orú ẹ̀dá tí Ṣùwájú jẹ. Mi ò rí tó ná ìyàwó, ṣé mo ṣe máa judge kó ná ìyàwó? Torí bá tí mo lọ sádùúgbò, wọn ní ó máa ń tọ́jú ìyàwó, òun ló máa ń fọṣọ. The NGO.
Now question tèmi sọlọ́wọ́ síbí, ibo ló ti wá rí pé ó ná ìyàwó ẹ̀? Ibo ló ti rí evidence pé ó ná ìyàwó ẹ̀? Because the video tẹ́ manipulate pé lọ́ọ̀yà Dorcas ló fídíò ẹ̀ yẹn, ìwọ ló ṣe fídíò yẹn ní Ìgàndò police station lálẹ́ ẹjọ́ tẹ́ lọ arrest bàbá àbèjì on the ground that pé ó na ìyá àbèjì, tí ìyá àbèjì náà wà ń bẹ̀ tó ń sọ pé ẹ ò náà ò ná ẹni tí wọ́n nà tẹ́ lọ́nà dákú, ṣó máa ń ní ẹnu láti sọ̀rọ̀ bòtòbòtò bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká judge ẹ̀ náà. Èèyàn náà mi sì mo dákú, ẹ wá gbé mi. In the first instance, ṣé mi tí mo dákú tẹ́ ẹ revive mi, ṣé police station ló yẹ kẹ́ gbé mi lọ? Ṣé hospital ló yẹ kẹ́ gbé mi lọ? Ẹ wá gbé mi dé police station yẹn, ṣẹ́nu mi dẹ̀ wá máa dún belebelebelebele, máa dẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní máa wò pé ṣẹ́ni tó ló dákú leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó lóun ò rí bàbá àbèjì tó náà yàwó rí. Ẹ wá gbọ́ o.
Kọ́ gbèjà Folúṣọ́ gba lọ́pọ̀lọpàá. Those ones, wọ́n lé mi bí ẹdìyẹ. Wọ́n nígbà táwọn sọ fún wa pé
Ń bọ̀, ṣé lèyìn ni mò ń play lọ?
Wọ́n lé mi bí ẹdìyẹ. Wọ́n nígbà táwọn me those children alive. Panti gave me ìyá àbèjì alive.
Which was all lies.
Èmi ní ṣọ́tì bàbá àbèjì.
Irọ́ ni.
Ọlọ́run máa jẹ àdáràn.
Ṣọtí kankan ń bì kankan.
Ìṣèlú nígbà tí mo débẹ̀, it was about to 8. Bàbá ìyá àbèjì lẹ̀. Nǹkan mọ́kọ́ tó first was to snap a picture. Wọ́n ti lè mú kò tí ì jí, ó ṣáàjì. Mo ṣáà ń gbádùn ìyá bàbá àbèjì, ìyá àbèjì. Mo ṣáà ń gbádùn kí
Picture tẹ tó sọ pé òun snap yẹn, òun ní fídíò gan ló ṣe, òun ni boss lady analyse lórí show wọn lọ́jọ́ sí tí wọ́n gbé sórí platform wọn lánàá, tí wọ́n ń sọ yìí pé Dorcas ń ṣe kí ni, ó ń twist, ó manipulate. Kí ló dé tẹ̀ ń parọ́? Kí lẹ̀ ń parọ́? Kí lẹ̀ ń manipulate nǹkan fún? Just because pé ẹ ṣàfẹ́ kọ́rọ̀ yín dùn létí aráyé. The fact remains, up Till today, ẹ ẹ̀ tí ì rí nǹkan tó yọrantí tẹ́ ẹ ṣe fún ìyá àbèjì. Ẹ ẹ̀ tí ì lè bọ́ta sọ fún wa pé this is exactly what you did tẹ́ ẹ ṣe nínú life ìyá àbèjì o, tí ìyá àbèjì fẹ́ ṣe thank you sí. Kò tí ì sí, kò tí ì sí rárá. Gbogbo wa la mọ̀, gbogbo wa la mẹni tó ṣe òótọ́. Ó mú yín sọ pé Dorcas going to the family was a saviour to the family.
Tọ̀ka ilé sí wọn.
Nígbà tẹ́ tún máa tún manipulate, ẹ̀ ń sọ fún wa pé ìyá àbèjì kó gbogbo diaper lọ, which was all lies. Ìyá àbèjì sọ pé òun ò mú kọ́bọ̀ kúrò nínú plan lọ́dọ̀
Inú bàbá ìbejì fi ń jà ló fi wá kó wá ń jọ náà, ló fi wá kó ọmọ àtèmi kúrò lọ́dọ̀ lọ́wọ́ síbí, ló fi ń pariwo pé wọ́n fẹ́ lọ tọ́ ọmọ. Ọlọ́wọ́ síbi ti fẹ́ tọ́ ọmọ, wọ́n fi gbogbo fọ́tò àwọn ọmọ yìí, wọ́n ti fi rá alágbọ̀n gbogbo ẹ̀, wọ́n fi ra, ó ti gbowó. Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ gan, wọ́n ń pọ̀ lọ́wọ́ síbi ìgbà mi táyé yìí á gbé jáde.
Láwọn tó gbowó lọ́wọ́ síbi tó fẹ́ tọmọ fún.
Ẹ ìgbà míì gan á kọ́ àwọn ọmọ jáde, kò ní mẹ́mi jáde. Ìjọba mo wọ̀ mọ́ lọ, wọ́n gbọ́ ọmọ mi jáde mọ́ o. Orí ní tó bá lọ tọmọ ní ìsìn, tẹ́mi ọmọ mi tó tọmọ sí. Ọwọ́ ayé mi sí, wọ́n ní àwọn èèyàn ló lè yà mí síwèé kó sọ pé ìyá
Ohun ìyá àbèjì lẹ́ ń fi tí ara yín gbọ́ yìí. Torí ẹ̀mí yín sọ pé ṣẹ́yìn lọ́rọ̀ ìyá àbèjì yìí, there is nothing to manipulate, because the more you think you can manipulate, the more tẹ́ máa máa kó bára yín, the more tẹ́ máa máa kó bára yín, tẹ́ máa máa disgrace ara yín, táwọn èèyàn máa mọ orí èèyàn tẹ́ jẹ́. Ìyá àbèjì ló ń sọ̀rọ̀ yìí. Ìyá àbèjì fúnra ẹ̀ ló ń sọ gbogbo tójú òun rí nínú ilé ọlọ́wọ́ síbí tẹ́ ń gbọ́ yìí. If you all can agree to pé ìyá àbèjì ò kí ń parọ́ toró sọ pé ọlọ́wọ́ síbí ń fòun ló ń jẹ, why are you now avoiding the rest? Ṣebí ìyá àbèjì náà ló sọ the same thing? Kí lẹ wá ń parọ́ fún? Ìyá àbèjì ò kó nǹkan kan kúrò nínú ilé yẹn, kò kó diaper, kò kó oúnjẹ, kò kó anything kúrò lọ́dọ̀ lọ́wọ́ síbí, kò lọ pẹ̀lú polybag owó ẹ̀. Lady yẹn sọ títí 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 tó fi gbẹ́mìí mì ní tọ́lọ́run dẹ̀ máa gbà á.
Ìyá àwọn ọmọ ti ya wèrè, òun fi lọ tọ́ ọmọ pé kí wọ́n lọ mọ tọ́jú ẹ̀.
Ìyá Òun fún ara ẹ̀ ló lanu ẹ̀ sọ yìí pé ọlọ́wọ́ síbí ti fẹ́ lọ ta ọmọ.
Ṣebí wọ́n ní wọ́n ń fún yín lábẹ́.
This was Ìyá Àbèjì's voice. This is not Dorcas Adéyínká tó ń sọ̀rọ̀. So when you want to manipulate and lie to people, ẹ jókòó kẹ́ ẹ ronú yín dáadáa. Ta ló sọ ipò lọ́wọ́ síbí ti fẹ́ lọ tọmọ? Ìyá Àbèjì ni. Ta ló sọ ipò lọ́wọ́ síbí ó ti fẹ́ lọ ṣe kí ni, ó ń gbé ọmọ kan káàkiri? Ìyá Àbèjì fúnra ẹ̀ ni.
Abẹ́rẹ́ bíi kó máa fún yàn lábẹ́rẹ́ wèrè kan gbà yẹn náà gan.
Mo fún mi lábẹ́rẹ́, abẹ́rẹ́ kí n má lóyún ni wọ́n ní àwọn ọlọ́sibítù fún mi.
Ṣẹ́yìn sọ fún wọn pé ẹ fẹ́ ro abẹ́rẹ́ kẹ́ má lóyún ni?
Ní Yàbá, Yàbá, ní Yàbá wọ́n ti fún mi ní abẹ́rẹ́ yẹn.
Ṣé ẹ̀yin lẹ béèrè lọ́wọ́ wọn àbáwọn náà gba abẹ́rẹ́ yẹn fún yín?
Àwọn ọlọ́sibítù yẹn gan ni wọ́n sọ, ó sojú bàbá àbèjì nígbà tó lọ gbà wọlé pàǹtì tó ń sọ fún pé kí n má lè lóyún torí ẹ̀.
Ṣe rí pé pàǹtí yẹn kò sí, wọn tètè get pé Dorcas Adéyínká ló gbà wọ́n pàǹtí, because bó ṣe rí pé wọ́n fẹ́ gba bàbá àbèjì lẹ̀ online, wọ́n sáré, ọlọ́wọ́ síbi sáré lọ sí pàǹtí, wọ́n dẹ̀ ti gba gbogbo bail yẹn náà, wọ́n ti ṣe everything tán kọ́ lọ́wọ́ síbi tó débẹ̀. Ṣé
Wọ́n fi fún mi ní abẹ́rẹ́ yẹn. Òun náà wà ń bẹ̀ tó fi fún mi àtẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n wọn yẹn. Àwọn náà wà wé gbà náà.
Ok, so
Kì í sọ lọ́wọ́ síbi ló fún mi, àwọn lọ́sibítù yẹn gan ló fún mi ní abẹ́rẹ́ yẹn.
àwọn hospital Ok, oh hey.
Àwọn hospital ló fún mi lábẹ́rẹ́. Ìtumọ̀ tí ìyá àbèjì ń sọ ń bí ni pé ta ló gun lábẹ́rẹ́ gangan lòun ń sọ pé òkè, ta ló ṣùkú bọ́ǹbọ̀n mú ẹ, ló fi ń sọ pé àwọn hospital yẹn gangan, kò ń ṣe pé ọlọ́wọ́ síbí ló inject òun. Nǹkan tó ń try láti sọ ń bẹ̀ yẹn nìyẹn. Kò ṣe pé ẹ ṣe ti wá rí àwọn hospital fún ara wọn ló sọ pé mm-mm. Àwọn hospital kò lè déédéé sọ pé ẹ̀yin lẹ́yìn máa ṣe béèrè fún, táwọn hospital dẹ̀ máa sọ pé kẹ́ ẹ sign sí ni pé àwọn fẹ́ ṣe. Kò ń ṣe níbẹ̀ yẹn, ẹ má twist ẹ̀ bó ṣe sọ gálá.
Ẹ treat yín gbà yẹn bí ìgbà tó jẹ́ pé bóyá ẹ ti bí ìgbà tó jẹ́ pọ̀ta yín ya wèrè, á wá máa kó àwọn ọmọ jáde.
Ó wá máa kọ́ àwọn ọmọ jáde. Àwọn èèyàn aládùúgbò wọn wá ta mí lógbó pé kí n má gbà fún o.
Kó mọ káwọn ọmọ ẹ̀ jáde pé ìjọ kan ni á lọ tọmọ tí ó ní káwọn ọmọ wálé mọ́. Tó bá ti ń jáde báyìí, ìní gbà ẹ mọ̀ kọ́ ọmọ mi jáde, ẹ jẹ́ mọ̀ wọ ọmọ mi, ẹ á mọ̀ kékòwò tó dé, jẹ́ wọ́n mọ̀ sunkún, èmo sá wà ń bẹ̀, jẹ́ mọ̀ wọ àwọn ọmọ mi hàn. Tí wọ́n bá ń ké, ìwọ kọ́ sáré ìyá àwọn ọkọ ló fẹ́ fún ọ lọ́mú, fọmọ mi lẹ̀, wọ́n mọ̀ sunkún. Àwọn èèyàn wá ní sọ pé ó ti gbowó lóyún Amẹ́ríkà, ó ti gbowó lọ́wọ́ àwọn olórí olórí l'Amẹ́ríkà pé wọ́n wá wọn sọ pé ọmọ ẹ tó fẹ́ tà kó tètè gbé wá. Inú wọn fi lọ fi fọ́tò wọn ra gbogbo tẹ̀sán nílá nílá pé ibi tí yóò bá gbà kọjá wọn kó tó wá gbé.
Ok, wọ́n gba fọ́tò àwọn ìbejì, wọ́n fi á station.
Ẹ pé kọ́mọ̀ lọ ibi tí yóò bá gbà kọjá, àwọn ò mọ̀.
Ok, pé tó bá pé wọ́n tiẹ̀ fẹ́ jọ́mọ gbé lọ.
Ẹ àwọn wà máa béèrè nínú mọ́tò yẹn pé tàṣẹ́wọ̀ ló lọ nígbà táwọn ọmọ bá ń sunkún. Torí ẹ̀ ni mo fi ní àwọn ọmọọṣẹ́ bàbá àyà, bàbá ìbejì ni wọ́n fi ta bàbá ìbejì ló gbé ló wọ́n fi mú wọn wá bẹ̀, wọ́n fi wá jàjà yẹn tó fi gbé wa kú.
Ibi tí mo fẹ́ ká tún gbọ́ dáadáa lélẹ́yìí, because what they kept telling people ni pé Dorcas Adéyínká ló wá mú ìyá àbèjì kúrò ní ọ̀dọ̀ lọ́wọ́ síbí, tó dẹ̀ jẹ́ irọ́ ni. Màá fẹ́ ká gbọ́ bíbá yìí dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa.
Bàbá àyà, bàbá ìbejì ni wọ́n fi ta bàbá ìbejì ló gbé ló wọ́n fi mú wọn wá bẹ̀, wọ́n fi wá jàjà yẹn tó fi gbé wa kúrò.
Ok, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ok, now Ok, ìgbà tẹ́ ń wà ní ọ̀dọ̀ Yéwándé, ìyẹn apààyàn tó ń jọ́mọ gbé àti ọlọ́wọ́ síbí yẹn, báwo lẹ ṣe máa ń jẹun?
Wọ́n wá gbé wa kúrò ńbẹ̀.
Báwo ló ṣe ń ṣe wọ́n máa ń fún yín lóúnjẹ? Ẹ má parọ́ kankan o, tó bá ń fún yín lóúnjẹ, ẹ ló ń fún yín lóúnjẹ. Báwo lẹ ṣe máa ń jẹun gbogbo ìgbà yẹn?
Wọ́n fún wa lóúnjẹ ṣùgbọ́n wọ́n máa ń fún wa lóúnjẹ ìlẹ́kùn ọ̀gá tí wọ́n bá sọ, wọ́n máa ń fún wa lóúnjẹ. Ìgbà míì kan tó bá dé lálẹ́, tó bá dé lálẹ́, àkọ́kọ́ àwọn ọmọ lóúnjẹ máa sùn. Ọwọ́ dáná, á fún wa lóúnjẹ àtàwọn olópò rẹ̀. Tí wọ́n bá dáná, àwọn náà ó jẹun. Orí ibẹ̀ wọ́n ń sùn, àwọn olópò.
Àwọn olópò ń bá àwọn olópò, ok, ṣé gbogbo ìgbà yẹn àwọn olópò ń bá gbélé?
Ẹ máa jọ ń gbélé ni.
Àtàwọn olópò.
Àwọn olópò yẹn ẹ tí wọ́n máa jọ ń dáná yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn ẹnì kó sùn pálọ̀, àwọn ló sùn tì wọ́n.
Nínú ibẹ̀, níbo lẹ́yìn àtàwọn ọmọ máa ń sùn ní gbogbo ìgbà yẹn?
Pálọ̀ la máa ń sùn sí. Àwọn olópò yóò sùn sí ọwọ́ iwájú lọ.
So why tẹ wá ṣe gbẹ́ni ẹlẹ́ni lọ sí inú ilé yín gbà tẹ́ ẹ̀ tí ẹ̀ ní kò sí pé bóyá yàrá kan máa wà tó máa wà fún specially fún ìyá àbèjì àtàwọn ọmọ ẹ̀, tó fi jẹ́ pé ẹ ó ṣànàgànàgà gbọ́mọ lọ́mọ lọ sínú ilé ẹ̀? At the end of the day, ó wá jọ ń sùn papọ̀ sí pálọ̀ pẹ̀lú àwọn ọ̀dà olópò àtàwọn ọmọ kékeré méjì, when you knew quite alright pé ẹ ní purposely built house àbí purposely built mansion kan tẹ́ ẹ fẹ́ máa fi ṣe pé ẹ̀ ń kó ọmọ sí. It is wrong under the law. Ó wrong bàjẹ́bàjẹ́. Any judge tó bá listen sí eléyìí, first question tó máa bí yín, ìgbà tó mọ̀ pé o ò ní privacy nínú ilé ẹ débi tó fẹ́ sọ pé separate room, separate bed ni ìyá àbèjì àtàwọn ọmọ ẹ̀ ń sùn sí, why did you take them to your house? Under the law, you are wrong láti gbọ́mọ lọ́mọ àti yọ without the husband's consent, àfi tó bá yẹ pé bóyá kò lọ́kọ. Tó bá jẹ́ pé bóyá ẹ rí lẹ́gbẹ̀ẹ́ títì tí ò lọ́kọ, tó kọ̀ bá dá bímọ fún rẹ̀, tí ò ní nǹkan kan, òun lẹ lè sọ yí pé òkè o, àríbi tá a fẹ́ trace ẹ̀ sí o, àwa ni kó wá sílé. Ẹni tẹ́ ẹ mọ ọkọ ẹ̀, tẹ́ ẹ mọ family ọkọ ẹ̀, táwọn family ọkọ ẹ̀ tún ń pè yín pé ẹ gbéyàwó àtọmọ mi padà wá, why tẹ́ ẹ kó family, tẹ́ ẹ kó ọmọ àtìyá, tẹ́ ẹ kó fún wọn? Ẹ wá lẹ gbé sínú ilé àtòun àtàwọn olópò tí wọ́n ti dáná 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 tó ti sweat sweat sweat, wọ́n jọ wá jọ ń sùn sí inú pálọ̀ kan náà. So why did you now take her to your house? Kí ẹ̀ wo ló wá fún bẹ̀ ju pé kó jẹun, kó dẹ̀ máa fọlé ajá lọ?
Ok, now àtìgbà tí mo ti
Jẹ́ n bá yín wá kejì ẹ̀ torí méjì ni.
Come in, is it this one? Okay.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá máa sọ bí lẹ́nìí, mo fẹ́ kó jẹ́ òtítọ́ pátápátá. Ẹ má parọ́ o. Nǹkan tí ọlọ́wọ́ Stainless àti Yéwándé Àlàbí, nǹkan tí wọn ò bá ṣe, ẹ má sọ pé wọ́n ṣe. Ṣóyè yín? Ẹ̀hẹ́n. Now, mo fẹ́ bi yín léèrè, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí fídíò kan tẹ́ ẹ ṣe.
Pé ẹ kí n máa.
Ká mú yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká mú yẹn bẹ́ẹ̀ yẹn. Now, ìgbà tẹ́ ẹ wà lọ́dọ̀ ọlọ́wọ́ Ṣíbí àti Yéwándé Àlàbí tí ó kidnap yín, ìyẹn náà ń pè ní Straight from the Heart lórí Facebook. Ó kidnap yín sí ọ̀dọ̀ ẹ̀ tán fẹ́ jí àwọn ìbejì gbé. Nígbà tẹ́ ẹ wà lọ́dọ̀ ọlọ́wọ́ Ṣíbí, báwo ló ṣe máa ń treat yín? Kí ló máa ń ṣe fún yín nígbà yẹn?
Wọ́n mú mi bí ẹrú ni. Àwọn ọmọ ní tọ́jú.
Ó máa ń mú mi bí ẹrú, àwọn ọmọ ní ń tọ́jú. And that is the difference between their foundation and our foundation. Nígbà tí Ìyá Ìbejì wà ní ọ̀dọ̀ títí wa, she enjoyed herself. She had fun. She had everything at her disposal. Kò sí issue, kò sí pé wọ́n ń ránṣẹ́ kó lọ máa ṣe ẹrú. Kò sí pé wọ́n ní kó lọ máa fọ́ igi or kó lọ máa fọ́ ẹran. Àwo òde jágbà àgbè from anywhere, àdẹ̀ fìjà fracas. Ìyá Ìbejì fúnra ẹ̀ ló pè, ló béèrè pé ẹ ṣàánú mi, owó polybag wọn ò dá padà fún wa. Ẹ já gbọ́ lè tán kí n play ibẹ̀ yẹn náà fún yín.
Ìgbà míì gan, tá a bá fẹ́ jẹ́ ńgbà míì, àwọn ọmọ ní tọ́jú ara aṣọ fún wọn. Aṣọ tó rà gan, gbogbo nǹkan tó send láti London kò kólẹ̀.
Thank you.
Gbogbo pampers, oúnjẹ ọmọ, ọ̀dọ̀ ẹ̀ ló wà. Jàgàbá sọ pé kí wọ́n mọ̀ kólẹ̀ pẹ̀lú owó tí jókòó gbà tí mo kó lọ́dọ̀ ẹ̀. Ó ní òun ni.
Owó polybag. So irọ́ orí burúkú wo lẹ wá ń pa? Because I had one nitwit talking yesterday. Ah, gbogbo ẹ̀ lọ kó, kódà ó lọ pẹ̀lẹ́rù ẹ̀. She did not leave Ọlọ́wọ́ Ṣíbí. She didn't leave that place with clothes and everything. She said it here. Ìyá Ìbejì fúnra ẹ̀ fẹnu ara ẹ̀ sọ ń bí, gbogbo ẹ̀ la gbọ́ ń bí bá. So I still do not understand why you guys are still manipulating up and down. Tẹ́ ẹ bá fẹ́ ká padà sí bí Ọlọ́wọ́ Ṣíbí ṣe gbà Ìyá Ìbejì, we will start bringing all the shows from the beginning. Gbogbo bí ẹ ṣe kọ NG, gbogbo bí ẹ ṣe fi NGO yìí tẹ́ fi competition against Tajokotade, threat to life, everything tẹ́ ẹ ṣe, we will bring it back for a lot of people láti fi ti ara wọn gbọ́. This is Ìyá Ìbejì talking. Kò kó anything kúrò.
Àwọn ní pé ṣé tí òkú ò bá gbà, ṣé mi èmi lẹ́nu ń bẹ̀, ọwọ́ wọn ló wà.
lọ́dọ̀
Gbogbo nǹkan tó wà fáwọn ọmọ yìí tó send, wọn ò kólẹ̀.
Kólẹ̀.
Yóò gọ́ládé alágbọ̀n, ẹ̀yin gọ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra aṣọ fún wa àti ìyí onílé tó fún wa nílé yẹn. Ìyí onílé àtẹ̀yìn lẹ ṣẹ̀ṣẹ̀ ra aṣọ fún wa àtẹ̀mí yóò láàrin dé alágbọ̀njọ́ náà káwọn nǹkan kan dé
So ask yourself, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àti gbogbo ọ̀rọ̀ burúkú tó ti pa fún yín lánàá, ask yourself, ṣó at this stage ṣé a need láti máa parọ́ up and down? Ṣé a need láti máa manipulate just because pé fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ èèyàn kan tí ò dẹ̀ possible? Ìyá Ìbejì ló ti sọ gbogbo ẹ̀ tán yìí. Gbogbo ìgbà tí Ìyá Ìbejì dẹ̀ ń sọ̀rọ̀ yìí, she was not with Dorcas Adeyinka. She was not talking to Dorcas Adeyinka. She was not relating with Dorcas Adeyinka. She was with Ọlọ́wọ́ Ṣíbí. Kó tó di pé ọkọ ẹ̀ wá jà. Báà lẹ ṣe máa gbéyàwó níyàwó àtọmọ ọlọ́mọ sínú ilé tẹ́ ẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀bí tó wà? Ẹ̀yin náà ẹ lọ sọ court of law tẹ́ ẹ̀ ń sá, kí lẹ̀ ń sá fún? Tó bá jẹ́ pé justice yẹn gangan, you guys really want that justice, why are you running away? Àsìkò sílẹ̀ fún yín láti present evidence tẹ́ ẹ ní against Dorcas Adéyínká. Gbogbo tẹ́ ẹ ń play online, kí lẹ̀ ń sá fún? Gbogbo yẹn náà ní meaning. Ẹ kó lọ kóòtù, ẹ kó lọ sí kóòtù, gbogbo tẹ́ ń play as evidence. Ó ṣe jẹ́ pé Facebook nìkan lẹ ti ń ṣe judge, tó bá dé reality, ìṣẹ̀lẹ̀ ń sá kiri, ìṣẹ̀lẹ̀ ló ń bẹ̀bẹ̀ kiri, ìṣẹ̀lẹ̀ ń sunkún kiri. Kí lẹ̀ ń ṣe gbogbo yẹn fún? Ìyẹn ló ń pè ní coward. Bàbá coward ló ń pè
Now, ní ìgbà tẹ́ wà lọ́dọ̀ ọlọ́wọ́ Ṣíbí yẹn, Irú iṣẹ́ wo ló máa ń rán ẹ̀yin pé kẹ́ ẹ ṣe? Irú iṣẹ́ wo ló máa ń ní kẹ́ ẹ ṣe?
Ó máa ń wọ́n mi bí ẹbí ẹrú ní ṣe máa mú mi. Àwọn olópò wọn gan máa ń sọ pé ó kàn mọ́ mọ́ ọmọ ọlọ́mọ bí ẹrú ni. Ìyá àgbàlagbà gan tí ń gbọ́dọ̀ wọn gan sọ pé kí mọ̀mọ́ gbà fún pé kí lọ́mọ fájá lóúnjẹ, kí lọ́mọ ṣe gbogbo ẹ̀, pé sẹ́rú ló wá mú mi ṣe ni, àbí kí lọ́mọ fájá, pé sẹ́rú ló wá mú mi ṣe ni, pé kí n wá kí n tètè sá lọ kúrò lọ́dún ẹ̀. Àwọn tó wá ń kólẹ̀ kólẹ̀ gbálẹ̀, ara wọn arábíṣẹ́ àwọn bàbá ìyá ni wọ́n sì wá máa ń kó ilẹ̀ ń bi ọ̀dọ́ lọ́wọ́ síbi tó ṣe rí mi nìyẹn. Wọ́n ṣe lọ sọ fún bàbá àbèjì pé òun àwọn ìyá àbèjì níbi báyìí báyìí báyìí.
And this is the place, this is the point tó fi kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí. It is not Dorcas Adéyínká ló gbé kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí. You guys should stop your lies and manipulations. Ẹ stop irọ́ burúkú tẹ̀ ń pa káàkiri tí ò lead yín anywhere. Ṣé Dorcas tí ò mọ ibi tí Ọlọ́wọ́ Síbí ń gbé? Ẹ kò tún ṣe àlùjọ mọ́. It was àlùjọ lẹ sọ yí pé ó tẹ̀lé bàbá àbèjì wá láti wá kó ìyá àbèjì kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí. Nísìnyìí sí ó tún ti di Dorcas. Ìyá àbèjì lẹ́gbọ́ tó ń sọ̀rọ̀ bó ṣe kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí yẹn. Òun lẹ ń gbọ́ fún rẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Mi ò mọ reason tó fi jẹ́ pé àfi ká máa parọ́, àfi ká máa parọ́, all because pé a ṣàfẹ́ show fáwọn èèyàn pé àwa là ń lead. Irọ́ tó jẹ́ pé ẹ nílé tó bá ní ẹmọ evidence wá, ẹ lẹ́ evidence, ẹ wá máa pa irọ́ yẹn, ẹ máa expect pé the other party tẹ́ ń borúkọ ẹ̀jẹ̀ kẹ́ni yẹn dákẹ́. Báwo ló ṣe possible?
Polybag wá ó dá o.
Báwo ló ṣe possible?
Ìyá àbèjì ló pè mí yẹn.
Ẹ̀yin tẹ́ ń wá báwo ni ìyá àbèjì ṣe dọ́dọ̀ Dorcas Adéyínká, bó ṣe débẹ̀ náà la fẹ́ play fún yín kẹ́ gbọ́ yìí.
Ah. How come? Ah, wọ́n dẹ̀ pè mí direct ni o. Èyà. Ah. Ok, ṣé mo mú fóònù mi dání ṣá? Ṣé wọ́n wà òkè?
Ṣé ń gbọ́?
Ìyá àbèjì, owó polybag náà pè mí sí yẹn. Let me call her. Àwọn ọmọ yẹn gan á ti dàgbà, you know the two older ones.
Ṣé ń gbọ́?
Ah, ìyá àbèjì, báwo ni? Àwọn ọmọ mi ń kọ́. Ó ga, dádì ìbejì ń kọ́.
Wọ́n wà, mo fẹ́ bèèrè kankan lọ́wọ́ yín ni mọ́mì.
Ok, mo wà l'online o, kí nìyẹn? Mo wà l'online, kí lẹ fẹ́ bí mi?
Ẹni ó kí lẹ rí mà?
Kí lẹ fẹ́ bí mi?
Ẹ mo fẹ́ bèèrè kankan lọ́wọ́ yín ni.
Ẹ ní sùúrù, mò ń bọ̀.
Ẹ jẹ́ lónìí mà.
Ẹ kí lẹ fẹ́ bí mi? Ah, ó yẹ sọ fún bàbá àbèjì kan bá mi send account wọn. Màá dẹ̀ máa fowó ránṣẹ́ sí wọn ní every month. Wọ́n máa wà nínú àwọn ọmọ tí màá máa look after every month. Ṣé gbogbo owó tó ń gbà yẹn, ṣé wọn ò dá padà ní?
Ara àwọn ò dá padà, títọ̀ náà wà mọ́lẹ̀ ni.
Ṣé gbogbo owó tí wọ́n gbà, gbogbo owó tó ń gbà sí FCMB, gbogbo owó polybag tẹ́ gbà, ṣé ẹ dá padà ní? Ìyá àbèjì, this is another place tí ìyá àbèjì tún ti ń confirm pé wọn ò kó anything fóun. Kí lẹ̀ ń parọ́ fún? Kí lẹ̀ ń try láti máa yí unnecessary nonsense? Kí lẹ̀ ń yí mọ́yàn fún? Where all the evidences are pointing at you guys. Kò síbi tẹ́ ẹ fẹ́ gbé orí burúkú tẹ́ ń gbé lọ pẹ̀lú eléyìí tó bá máa ṣe pọ̀, wọn ò lè pick tiyín láéláé. This is clear evidence.
Títọ̀ náà wà mọ́lẹ̀ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà.
Kọ́ ní kí Ṣẹ́gun fúnra ẹ̀ wá fi etí ara ẹ̀ gbọ́, kò lè sọ pé òun àbúrò òun kọ́ lòun gbọ́ yìí. Kò lè sọ pé òun àbúrò òun kọ́ lòun gbọ́ yìí. And you could hear this lady saying wọ́n ò fún òun lówó òun padà. Gbogbo ohun tí wọ́n gbà, wọn ò dá padà. Gbogbo diaper, gbogbo aṣọ tí Sister Jókòtádé gbà tán kó lọ, kò sí nǹkan kan tárábìnrin yìí mú kúrò lọ́dọ̀ wọn. And kí wá ní nǹkan tó yọrantí tẹ́ ẹ ṣe fún ìyá àbèjì? You know I'm still asking this. Kí ni nǹkan tó yọrantí tẹ́ ẹ fẹ́ point sí pé nǹkan tẹ́ ẹ fi help life àwọn ìyá àbèjì lélẹ́yìí o?
Tẹ́ fẹ́ fi hàn the whole public pé kọ́rọ̀ tiẹ̀ wá di ọ̀rọ̀ gbàgede kọ́nà yá o. Nǹkan tẹ́ ṣe fún Ìyá Ìbejì, ẹ gbé lẹ̀. Nǹkan tẹ́ yìí ṣe fún Ìyá Ìbejì látọ̀dọ̀ Dorcas Adéyínká, ẹ gbé lẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ rí kólẹ̀ fún wọn? Ṣé lórí ọ̀rọ̀ ìjà, manipulation, gbogbo wa la dẹ̀ mọ̀ pé tó bá sọ pé ta ló spite èèyàn jù, ẹ̀yin lẹ fi Ìyá Ìbejì spite Sister Jókòtádé. Ẹ̀yin lẹ make sure pé fẹ́ rán Sister Jókòtádé lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ jí oyin competition against Sister Jókòtádé, ẹni threat to life, ẹ fi ń support àwọn Ìyá Ìbejì. Ọlọ́wọ́ síbí ló lọ kọ defence statement fún wọn ní pàǹtí. After that, wọ́n ti bàbá ìbejì mọ́lé tán ní under age ló kì mọ́lẹ̀. I mean, do we still need to start saying all this nonsense again, over and over and over again? Tójú ò bá ti ẹ̀yin, ojú ń ti àwa ń bí, because à ń wò pé báwo làwọn èèyàn ṣe máa wà so gullible tó jẹ́ pé ẹ máa sọ̀rọ̀, ẹ dẹ̀ tún máa kóra yín mọ́, ẹ máa yẹ̀yẹ́ ara yín. Everything ló wà, gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀, everybody ló mọ̀. Ẹ gbàgbé pé ẹ ń support èèyàn kan, wọn support èèyàn kan. Àwọn tó ń support yín gan, tó bá bí wọn, wọ́n mọ̀ tọ̀rọ̀. Wọ́n kàn lè má fẹ́ sọ̀rọ̀ bóyá torí pé fine, wọ́n ń bá Dorcas jà, but wọ́n mọ̀ pé when it comes sọ̀rọ̀ ìyá àbèjì, ẹ̀yin lẹ fi ìyá àbèjì jà. Ẹ̀yin lẹ wá sínú life àwọn ìyá àbèjì tẹ́ da life wọn rú àti bàbá àbèjì. Àtìgbà tẹ́ ẹ ti wọnú ayé bàbá àbèjì ní gbogbo bàbá àbèjì tí ò lọ sẹ́wọ̀n rí, ó dẹni tó lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin. Èyí tẹ́ ẹ ṣe last ló worst jù, 97 days lórí irọ́ póun ló pàyàwó ẹ̀. Ẹ dẹ̀ rò pé ẹ dẹ̀ máa lọ scot free. Bóyá lẹ mọ̀ tó ń pè ní karma, ẹ mọ̀ tó ń pè ní karma, ẹ mọ̀ tó ń pè lọ́lọ́run adákẹ́dájọ́ tó bá ready láti deal pẹ̀lú gbogbo yín. Eré lẹ máa pè é, eré òun lẹ máa pè é. So èmi ò rí reason tẹ́ ń sá káàkiri o. Wọ́n pè yín sẹ́jọ́, ẹ dúró, ẹ gallant, ẹ yé parọ́ ká, ẹ yé sáré kiri, ẹ yé wá àwọn.
So gbogbo owó tó ń gbà ń gbé, gbogbo owó polybag yẹn wá ń kọ́?
Ṣé ìgbọ́n kólẹ̀?
Ẹ kàn má lẹ́jì náà ni, kò tó kankan lọ́wọ́.
Ṣe gbogbo eléyìí tó wà nù polybag ń kọ́?
Mo ò lọ́bẹ̀ kan mọ́.
Ẹ́?
Ebi wa ń pa wá mọ́lẹ̀.
Gbogbo eléyìí tó wà nù polybag yẹn, wọ́n ti gbé lọ.
Ẹ wò gbowó kankan fún wa, gbogbo ni ó wà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ti sí ìdí owó.
Olówó síbí ló gbà á.
Fóònù tẹ àfún mi àti tọ́lọ́wọ́ jókòó, gbogbo ẹ̀ ní ọlọ́wọ́ síbi títí.
Ó tún gba fóònù tí mo rà. Ọlọ́wọ́ síbí tún ti gbà yẹn náà lọ.
Nígbà tó wà lọ́wọ́ ẹgbẹ́ sẹ́ǹdì owó sí mi yẹn, ó sì tẹ̀ àti tí jókòó náà, gbogbo ẹ̀yìn ní
Gbogbo ẹ̀ ló seize.
Sẹ́ẹ̀tì bàbá ọmọ gan mo fi pè yín yìí. Ìmọ̀ pẹ́ ètò kọ̀ mi gan yìí ní sẹ́ẹ̀tì lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Eléyìí tí mo rà fún bàbá àbèjì ńkọ́?
Ẹ èmi náà wọ́n ń lò yìí, èmi gángan ní sẹ́ẹ̀tì báyìí, ó ti sí gbogbo ẹ̀ náà ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yá, ẹ lọ ná iye tí wọ́n ń ta fóònù, ẹ jẹ́ kí n mọ iye tó ń tà lé. Ẹ lọ ra fóònù báyìí sí báyìí.
Ẹ ìlówó tí mo fẹ́ di àmì ni kò sí ìrọ̀kọ́ oúnjẹ gan ìṣòro ní tákàtó.
Ó yẹ bá mi send account yín. Àwọn ọmọ yẹn, màá fi wọ́n sínú àwọn ọmọ tá à ń lùkà.
Ẹ gbọ́ gbogbo nǹkan tí ìyá àbèjì fẹnu ara ẹ̀ sọ ń bí ká sì ráwọn èèyàn kan kọ́ sì máa sọ pé ẹ nígbà tó kúrò, ó kówó lọ, ó káṣọ lọ. Talẹ̀ ń tàn, talẹ̀ ń deceive? And this was January 2023. This was January 2023. Òun lẹ ń gbọ́ mú mọ́mọ́ máa sọ̀rọ̀ sí kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tí ìyá àbèjì ń fẹnu ara ẹ̀ sọ. The same person tó sọ fún wa pé wọ́n fóun ló ń jẹ o, tẹ́yìn dìmú láti máa fi ṣe analysis pé ṣebí ìyá àbèjì sọ pé wọ́n tọ́jú òun, nígbà tó wá ń sọ tẹ́ ẹ ṣe fóun ẹ̀, ìgbà yẹn lẹ wá change ẹ̀, lẹ sọ pé ẹ wọ́n doctor ẹ̀ ni. Ta ló ráyè àti máa doctor voice note káàkiri? Ta ló ní time yẹn lọ́dọ̀ wa ṣá? Ta ló ní time láti máa doctor rubbish? This is ìyá àbèjì talking live and direct. Kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́. Inú yín ń dùn pé ìyá àbèjì páyín because ẹ mọ̀ pé ẹni tó máa dúró tì yín gangan, tó máa fèsì yín lélẹ̀. So ọ̀rọ̀ pé ń ja justice for ìyá àbèjì gangan, this is just ẹ kàn ń fìyẹn ṣeré ni. Bọ̀kó tó lọ, ó sín gbálẹ̀, ara gbá tó sílẹ̀ náà là ń play tẹ́ ń fetí gbọ́ yìí. The same person tó ní ẹ mú òun, ẹ fóun ló ń jẹ, ẹ ń fọ́mọ ló ń jẹ, ẹ ń raṣọ fọ́mọ, òun náà ló tún sọ fún yín pé owó òun ẹ̀ kó lẹ̀.
Gbogbo aṣọ tí wọ́n fún àwọn ọmọ òun ẹ̀ kó lẹ̀. You cannot obviously remove this. Kò lè kúrò ní history láyéláyé. Ó gan mọ́ foundation yín ni for life. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ta ló ja ìyá àbejì ló lè? Foundation yín ni. Sister Jókòtádé tẹ̀ ń fi style style ranjú mọ́ gan, she didn't do anything. Ẹ wọ́ Sister Jókòtádé láti police station, ẹ wọ́ dé ministry àbí bọlọ́lá àwọn wọn dé náà, ṣé civil servant àbí bo níbi tó lè dé, auditor tún wá audit account sister yẹn, all because pé ṣàfẹ́ wá wàhálà sí àǹtí yẹn lọ́rùn. Yet àwọn wèrè kan dẹ̀ ṣì ń sọ yí pé ẹ̀yin ò fìyà àbejì jà. Tẹ́ bá máa ń fìyà àbejì jà ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dìgbà tí Sister Jókòtádé tọ́ka wọn bá lọ sẹ́wọ̀n kẹ́ tó mọ̀ pé ẹ fìyà àbejì jà. Ṣé Dorcas ever kọ petition fún yín nígbà tí ìyá àbejì pè tó ń béèrè gbogbo nǹkan báyìí?
Wọ́n sínú àwọn ọmọ tá
Petition fún yín pé bẹ́ẹ̀ ṣe fi NGO yín competition against Sister Jókòtádé, ṣé Dorcas competition against yín? Ẹ gbé jáde. Irọ́, manipulations tẹ́ ẹ máa máa ṣe kiri náà nìyẹn. Ẹ máa parọ́ fáwọn èèyàn yín with no evidence. Everything tí mo ti ń sọ ń bìbà ilé ni mo ń back ẹ up pẹ̀lú fídíò, mo ń back ẹ up pẹ̀lú ọ̀rọ̀, mo ń gbé jáde fún yín live and direct, lẹ́yìn náà ń fi tí ara yín gbọ́. We don't manipulate here because there is no reason to. Tó bá dá yín lójú pé nǹkan tẹ́ ẹ ṣe, nǹkan gidi lẹ ṣe fún ìyá ìbejì, why are you running helter skelter? Why are you avoiding trials? Why? This is your time to prove pé lóòótọ́ lóòótọ́ Dorcas pa yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe jẹ́ pé ẹ̀yin gan lẹ̀ ń sá, ẹ̀yin gan lẹ̀ ń ṣe bí ẹni tó sick, tó l'asthma, tẹ́ ń gbé inhaler káàkiri court, from one court to another. It's a shame, it's a shame. Pẹ̀lú gbogbo ẹnu, I was expecting to hear, ah, tẹ́ bá rí evidence tọ́lọ́wọ́ síbí kó wá sí kinní lẹ́yìn ẹ̀ bá o. Nǹkan tí mo expect ké mo fẹ́ gbọ́ lánàá nìyẹn, not as in pé ó ṣe bí ẹni tó l'asthma attack, ó sádànù. Upon all your mouth, gbogbo ẹnu, ẹ wá dẹni tó mẹ́họ, ẹ wá bẹni tó mẹ́họ. Like I said earlier, a case that was dismissed can still be reopened and it can be filed in another state, in any other court. So ìyẹn ò tẹ̀ kì í ṣe, ìyẹn ò ń ṣe problem, and it is not anything to rejoice to at all. It is not anything to rejoice
Look after ní every month. Ẹ send account yẹn sí mi lórí wá.
Sorry.
Oúnjẹ gan ìṣòro ní sáká tó.
Ó yẹ bá mi send account yín. Àwọn ọmọ yẹn, màá fi wọ́n sínú àwọn ọmọ tá à ń look after ní every month.
Month. Ó yẹ bá mi send account yín, màá dẹ̀ máa look out for àwọn ọmọ yẹn every month. This was where and when Dorcas Adeyinka decided to what? To assist Ìyá Ìbejì. So for those fools that are asking questions, báwo ni Ìyá Ìbejì ṣe dọ́dọ̀ Dorcas Adeyinka? This is January 2023. This is ìgbà tí Ìyá Ìbejì tó pè fún rẹ̀ after tí bàbá Ìbejì ti wá ja ìjà gidi láti gbé ìyàwó àtọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́wọ́ Síbí, tí Ọlọ́wọ́ Síbí pé OPC fún, tó fi wọ́ra wọn tó wọ́n dé Ìkòròdú police station kó tó di pé wọ́n let go. Tí Ìyá Ìbejì ń sọ fún yín pé ìhòòhò lòun àtàwọn ọmọ gan ṣe kí ni wọ́n dé police station. Everything ló ti wà ńlẹ̀, gbogbo ẹ̀ ní Ìyá Ìbejì ti sọ fún wa.
Mo ti gbọ́.
Ẹ send account yẹn sí mi lórí WhatsApp.
Mo ti fẹ́ send ẹ̀, màá send ẹ̀ ní.
Màá ní kó bá mi mú fóònù wá fún yín láìpẹ́. Ẹ bá mi sọ bí tó máa mú fóònù wá fún yín.
Mo ti gbọ́ mà, ẹ pẹ́ fún wa o.
A máa look after àwọn ọmọ yẹn. Ẹ má lọ́dọ̀ àwọn olórí burúkú ará bí yẹn mọ́.
Iná ló jẹ́ pé ní òpin àbí ẹjọ́ mo fẹ́ pè yẹn wá bá mi pé ìpè yín mọ̀ ká tí màá bá lẹ́nu yín.
Mo ti fẹ́ pè yín ti pẹ́, ẹ̀rù ń bà mí, mi mọ tí màá bá lẹ́nu yín torí pé ó ti bú Dorcas Adéyínká tẹ́lẹ̀.
Ńgbà tó ti ní
Irọ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ manipulate ọ̀rọ̀ yìí tẹ́ ṣe fẹ́ parọ́. Come on, man. Pé ẹ gbé déwájú adájọ́, they will just wọ́n kàn máa wò yín pé àwọn ọ̀dẹ̀ òpònú wò lélẹ́yìí tó ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀. Ìyá Ìbejì gan ti parí iṣẹ́ fún rẹ̀. Ṣé bóun ló ń sọ̀rọ̀ yìí? Ṣé bóun ìyá Ìbejì sọ̀rọ̀ yìí? Ṣẹ́ni tóun àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ Kó gbà tó ṣì wà lọ́dọ̀ Lọ́wọ́ Síbí, ṣé á máa sọ wípé ẹ̀rù ń bà mí láti pè yín látijọ́ ẹ̀, tó jẹ́ pé òun àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, òun ló ní kó kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí? Ṣé á máa sọ irú ọ̀rọ̀ báyìí jáde? Ṣé irú conversation tẹ́ rò pé ó máa wà láàrin wọn lélẹ̀? Ẹgbọ́n tó ń sọ ń bẹ̀ pé ẹ̀rù ń bà mí, mo ti fẹ́ pè yín látijọ́ ọjọ́ yìí. Ó ti kúrò lọ́dọ̀ Lọ́wọ́ Síbí gbogbo gbà yìí. Ó dẹ̀ need help, kò sì bí ń pa, kò dẹ̀ fẹ́ anything ṣe pẹ̀lú àwọn Lọ́wọ́ Síbí mọ́, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n fojú òun àtọkọ ẹ̀ rí. Ta lẹni tó kù tó yẹ kóun bá sọ̀rọ̀? Ó wò kúkẹ́, mo sì lè pe Dorcas Adéyínká, màá bẹ̀ náà ní kó má bínú, àbí?
Kẹ́ bú mi nígbà tó ti ní kẹ́ bú mi lọ́jọ́ kìíní, àbí?
Ẹ má bínú mà, èṣù ni ẹ rò pé ọmọ yín náà mo jẹ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ bá mi send account yẹn, ebi ò gbúdọ̀ pa wọ́n ìbejì yẹn. Ebi ò gbúdọ̀ pa wọ́n.
Ẹ mo ti gbọ́ mà.
Ẹ bá mi fàkáǹtì yẹn ránṣẹ́, màá máa fún wọn lówó oúnjẹ ní oṣooṣù. Ṣó ti yé yín? Àkíní yẹn ti lọ.
Gbogbo ẹ̀ láti gbọ́ yìí. Honestly, the family went through hell, I tell you. This was January, right? I then go ahead. I try láti get ibi tí ìyá ìbejì máa gbé. We did a lot of things. We did a lot of stuffs. We made them happy. A fún wọn lára jẹ́, a jẹ́ kán wà comfortable. A jẹ́ kó wọn àtọkọ wọn ṣe kí ni, kí wọ́n wà comfortable. Kò sí pé à ń pop no sínú life fún wọn. Unlike Ọlọ́wọ́ Síbí tó ń sọ pé ẹ̀ ń gbà tó wà lọ́dọ̀ òun, ó sọ pé ìndòkó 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 ló ń sọ kiri, lòun ṣe wò ó pé kinní kan. Òun àti ọkọ ẹ̀ náà wọ́n jọ wà papọ̀. Wọ́n kíra wọn mọ́lẹ̀, wọ́n kíra wọn mọ́lẹ̀, it's none of our business. I make wọn comfortable, two beds lára fún wọn. Kán wà okay for the meantime tí bàbá ìbejì máa fi gather rẹ̀, tó dẹ̀ máa fi bẹ̀rẹ̀ iṣẹ́, tá a fi continue láti tọ́jú family. It was never, kò sí any record pé Dorcas Adéyínká ti bàbá ìbejì mọ́lé, unlike bẹ́ẹ̀ ni ṣe ti bàbá ìbejì mọ́lé three good times. Kò sí record pé Dorcas Adéyínká gbéyàwó àti ọmọ, ó lọ jù wọ́n sí Congo Republic, ó wá fi bàbá ìbejì síbẹ̀ kó wọ́n máa ran káàkiri. No, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Gbogbo wọn tọ́jú everybody ni. Èyí tó fa èyí tẹ̀ ń pariwo, ó wá separate wọn, bí ìpẹ́ yìí fúnra yín go separate ọkọ àtìyàwó tó ń ṣe, ṣó make sense? Kó tí ẹ ń ṣẹ̀yìn ló yẹ kẹ́ ẹ máa lanu sọ pé lágbájá kan ó separate ọkọ àtìyàwó. What's wrong with you? Èyí tẹ̀yìn ṣe fún wọn worst. Ẹ̀yin ò sọ pé separate, ẹ̀yin lọ ti ọkọ mọ́lé, ẹ fẹ́ rán lẹ́wọ̀n ni. Lẹ́yìn tẹ́ tì mọ́lé pé under age, ẹ tún padà lọ tì mọ́lé pé ó nà ìyàwó. Láti bẹ́ẹ̀ gbé lọ domestic, Minister of Domestic Violence, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni bàbá case bàbá ìbejì wá lọ ṣe ní domestic violence? Kí ló wá lọ bẹ̀? Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ túnlé ayé àwọn family yẹn ṣe, tí ó bá ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ wá ẹ̀wọ̀n sí bàbá ìbejì lẹ́sẹ̀ láti gbé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ ni. Èwo ládé lọ fẹjọ́ sùn domestic violence? Àtayédáyé lọkọ àtìyàwó tí ń jà. Ọbẹ̀lẹ̀ ìtàsé, kò sí ní tó jẹ́ pé wọ́n na bàbá, wọ́n na ìyá ìbejì lọ́jọ́ tá à ń sọ yìí. It was all lies. Kò sí evidence pé ó ná ìyàwó ẹ̀. Àti play ẹ̀ fún yín, Ọlọ́wọ́ Síbí fẹnu ara ẹ̀ sọ. Òun ò gbọ́ pé ó ná ìyàwó rí. Ìgbà tó tún yá tí ní ẹ, ó ná gan ni o, ó yọgi ni o, ó yọgi, ó dẹ̀ wà ń bẹ̀, ò dẹ̀ lè di ọwọ́ ẹ̀ mú. Ó yọgi, ó faint, ìyàwó ẹ̀ faint, ó gbé lọ sí hospital, police station ló gbé lọ. We are not dumb, we are not stupid. Ẹ̀ ń wá ẹ̀wọ̀n sí bọ̀bọ̀ yìí lẹ́sẹ̀ torí ọmọ àtìyàwó ẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé. But as God will have it, ẹ try ẹ bẹ́ gbé sílé fóṣù 2 àbóṣù 3, ó dẹ̀ jà, ó wá gbéyàwó àtọmọ ẹ̀ kúrò. Kò sí ọlọ́pàá àbí court of law tó máa sọ pé bàbá ìbejì ò ṣe dáadáa. Ẹ̀yin ni kẹ́yìn ṣàlàyé ìdí àti ìtumọ̀ tẹ́ fi gbéyàwó àtọmọ ẹ̀ sọ́dọ̀, tẹ́ jẹ́ kó mọ ibi tán wà, débi tó fẹ́ máa yẹ̀ wọ́n wò. Mo ti ẹ̀gbọ́n gbà kan tán ní èèyàn kan sọ pé kó wá máa wò wọ́n every Saturday. Wọ́n wò pé what rubbish. Láì ṣe pé wọ́n ló níyàwó, ìwọ ló ní family, wàá máa decide fẹ́ni tó lọ́mọ ìgbà tó máa wọ ọmọ ẹ̀. Gbogbo játijàti yẹn òun lẹ ṣe títí títí títí. Wọ́n wà lọ́dọ̀ wa, tọ́jú wọn dáadáa. Gbà tó dẹ̀ di October, a return ìyá àbèjì lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀. A ti play video yẹn fún yín, gbogbo yín náà lè rí video. Tí ìyá náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé ìjọ́ kejì o, òun ní kó kẹ́rù Kó máa padà lọ, pé kò lè bóun gbé torí pé ilé ọkọ òun lòun ṣe kí ni lòun wà. Ọlọ́wọ́ ṣíbí náà dẹ̀ agree lóòótọ́ pé a ti dáyàwó àti ọmọ, a dá wọn padà o, kódà òun mọ̀ ń pa ẹ̀. Àbí ẹ jẹ́ ń play ẹ̀ fún yín, ń bọ̀. Ń bọ̀, I'm coming. Ẹ jẹ́ ń play ibi tó ti sọ fún yín pé òun mọ̀ o, òun mọ̀ ìgbà tí a return kí ló ń porúkọ ẹ̀? Wait, is it this one? Ẹ má bínú. Òun mọ̀ gbà tá a return kí lorúkọ ilé ìpadà o. Òun mọ̀ pé October 23rd, I'm coming, let me use this one, la return ẹ̀ padà. So èmi ò mọ̀rọ̀ orí burúkú tẹ̀ ń pa. Ẹ̀ ń parọ́, ẹ̀ dẹ̀ look miserable pẹ̀lú rọ yín náà. Ẹ kàn ṣáàfẹ́ wá máa dán ẹnu kó má dàbí pé bóyá ẹ rí nǹkan sọ. But at the end of the day, ẹ̀yin gan lẹ ń look stupid níwájú àwọn èèyàn, because àwọn tó mọ̀ títọ́ ọ̀rọ̀ kàn fi yín ṣe yẹ̀yẹ́ ni pé ẹ come off this. Ṣebí ìkànnì yín ti kọ write up fún yín, ìkànnì yín ti kọ write up fún yín, ó ti sọ fún yín pé ohun tẹ́ ń ṣe yìí, ẹ máa jẹ̀bi bọ́ ń bẹ̀ ni.
Sí kìrì tí mo lọ wo ìyá Folúṣọ́, ta lọ wo ìyá Folúṣọ́ officially, ìyá Folúṣọ́ mention pé ọmọ ọmọ wa, but kò dúró.
Ṣé ń gbọ́?
So èmi ti mọ̀ kí ìwọ tó sọ ọmọ yẹn tó kú láti last year tá a ti lọ síbẹ̀ l'October tó ti mọ́ ọmọ lọ, lèmi ti mọ̀ tọmọ ti ní òun ò dúró o, màmí.
Ni pé Ṣé ń gbọ́? The same ọmọ tẹ̀dẹ̀ ń sọ fún wa pé ó sick náà lẹ́ tí wọ́n agree pé òun fún ara ẹ̀ sọ pé òun ò dúró o. Come on. Ìyá sọ pé ẹ òun ní kọ́mọ máa lọ, ìwọ sọ pé ọmọ sọ pé òun ò dúró, òun ń lọ. The fact remains pé gbogbo ilẹ̀ agree pé wọ́n return ọmọ. Adúpẹ́ fọlọ́run bẹ̀. Ọmọ dẹ̀ lóun ń lọ, lọ sí ibo? Lọ sí ibo? Just like Boss Lady said on her show, olóhùn wọ́ ọmọ for over 2 years, wọ́n mọ́mọ wá, ó wá tún ní kọ́mọ gbé kó gbẹ́rù lọ́jọ́ kejì kó gbọ̀nà lọ síbo. Lẹ́yìn yẹn, 6, 7 months kó tó di pé ọmọ sick, ọkọ ẹ̀ dẹ̀ pé yín, ó sọ fún yín pé ó sick, ẹ máa lọ. Ó wá kú tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní wá sọ pé ẹ fẹ́ fight justice, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé dẹ̀tẹ̀ sójú àwọn èèyàn, àwọn tó wá help ẹ̀, tó ń dúró tì ìyá àbejì, tó ń help ẹ̀, tó ń gbé sínú ọlá, àwọn yẹn gan lẹ́yìn wá fẹ́ face lẹ́lẹ́ fẹ́ ja justice fún. Bàbá àbejì tó wà pẹ̀lú ìyá àbejì tó gbé lọ sí hospital tí kú fi dé, ẹ máa sọ pé ẹ fẹ́ drag ẹ. Ẹni tí ò rí ìyá àbejì rí, tí ò ní any connection pẹ̀lú ẹ̀ rí, tí ò ṣe pé ó fún lógùn rí àbó fún lómi rí, tó jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí fóònù, ẹni yẹn lẹ wá ran títí mọ́, lẹni kó wá lọ jẹ́jọ́, lẹni kó wá lọ jẹ́jọ́ apààyàn. Ṣé ẹ̀ ń fọpọlọ sí nǹkan tẹ́ ń sọ? Abẹ́rò pé ẹ máa gbé dé kóòtù ńsìn, kóòtù dé agbọ́dà pé mo ti ṣe show yẹn rí. Mo sọ fún yín pé element tẹ́ ẹ fẹ́ lọ prove dà? Kò sí element kankan tẹ́ ẹ fẹ́ prove. Ìdí tẹ́ ẹ ṣe ń sá káàkiri nínú tẹ́ ẹ ṣe fẹ́ lọ sẹ́ni kí court case nìyẹn. Ẹ dẹ̀ fẹ́ sọ fáwọn tẹ́jọ́ wà ń bẹ̀, àwọn tẹ́jọ́ wà nínú team, ẹ fẹ́ sọ àṣírí fún wọn, ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún wọn. You are shouting, wọ́n máa ṣe case murder. Murder against who? How did she murder the person you're talking about? Gbogbo rádaràda tẹ́ ẹ ṣe, ẹ sì lè, ẹ lè fine, ẹ gbé lọ sí police station, wọ́n bá yín fọwọ́ pa, wọ́n bá yín fọwọ́ yé rádúradú. Court is a different ball game. Oh, let's say wọ́n wá charge Dorcas nsìn pé ó yá, wọ́n sọ pé ó pààyàn, ó yá, it will not be you against her. Àwọn ṣe gbádùn, kí ni ìyàtọ̀ ẹ̀yin lẹ ẹ? Ok, wọ́n gbé Dorcas lọ court àbí Dorcas gbé yín lọ court, kò sí ìyàtọ̀ kankan bẹ́ẹ̀, man, because you are going to go there with your evidence. You are going to go there with your evidence. Ẹ̀yin lẹ kọ petition against. Kò ṣe pọ́lọ́pàá fúnra wọn lọ́dẹ́dẹ́ rí pé okay, this happened. Bọ́n ṣe máa ń pè pé, oh, 911, this is a case of kinní kan, come here right now. Táwọn yẹn máa débẹ̀ tó máa take over case. It's not that way. You were the one that wrote petition against her. So even if tomorrow, if the DPP now decide to say take this case to court, it will still be you versus Dorcas. And you are going to go there with your evidence, whether you like it or not. Bóyá wọn ò sọ fún yín ni. So gbogbo ẹ hàn bí ẹ̀dá, you go and jẹ́jọ́, you go and jẹ́jọ́. You go and jẹ́jọ́, you go and jẹ́jọ́. Ìyẹn kọ́ là ń bá yín sọ. Pack your evidence, take it down to the court. Dorcas tí wàá bá yín ṣe kó simple báyìí.
Òun gangan wá charge yín sí court. Why are you running? Why? Why tẹ̀ ń sá kíjokíjo? Why don't you face it once and for all? Why don't you take all your evidence once and for all and go there? Bàbá opportunity gan rèé tó yẹ kẹ́ ẹ fi ó yá wàá gbà lẹ́nìí. Kẹ́ ẹ kó gbogbo evidence tẹ́ ń play, ẹ kó lọ bẹ̀. Kẹ́ lọ sọ fún wọn pé ìdí tẹ́ ẹ fi sọ pé òun ló yá ń kárì ọmọdé yìí rèé, kán wá bí yín pé bíi ti báwo. Kán wá bí yín pé bíi ti báwo, kí ni nǹkan tó fi ṣe onítọ̀hún tó fi kú? Ẹ wá lọ máa ṣàlàyé compromise care. What is the meaning of compromise care? Care in what sense? Where is the care? Who is saddled with responsibility to care for her? Who is her husband? Who is her family? Where are the family that are supposed to do the care? Where are they? She has a husband. She lives with a man. Okay? Where is the man? Gbogbo ìta ṣe ń sọ yìí, wọn tí trace ẹ̀ lọ́dọ̀ Dorcas o. Wọ́n ṣì ń trace family care lọ́ ṣì ń trace bọ̀. Ọkọ á dẹ̀ jáde, aṣọ títí ẹ̀. "I did this for my wife. She was sick. I took her to the hospital and then death came knocking." Beautiful. So how come Dorcas' name was involved? Because she was NGO, she said she was going to take care of her, and then she took care of her. Then October, she returned her to her husband, to her mommy's house. Then after that, how did Dorcas find the lady? Ṣé ni pé mo ń bá yín gbé wálẹ̀ díẹ̀díẹ̀ nsìn. Báwo ló ṣe pààyàn ẹ̀? Ìbéèrè tẹ́ ẹ máa wá ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣàlàyé nìyẹn tẹ́ bá débẹ̀. Àwọn ò wà bothered. Did you see Dorcas shaking? She's not bothered about all those courts. In fact, she wants you guys to charge her to court. She has told you guys today, pé charge me to court, ṣe. Kí ló ń dá yín dúró? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀yin lẹ fẹ́ ja justice for Ìyá Ìbejì náà. Kò yẹ kẹ́ ẹ slack lórí ọ̀rọ̀ yìí. Kò tiẹ̀ yẹ kẹ́ ẹ pretend lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ kẹ́ ẹ pẹ́. Oríta má rosẹ̀ lẹ́wà. Ẹ má dúró rárá, ẹ má rosẹ̀. Ẹ charge ẹ, jẹ́ bẹ́ẹ̀ fẹ́ charge her to court and tell her pé she kpain somebody. Charge her to court. Kí lẹ̀ ń dúró, kí lẹ̀ ń fọ́nu fún lórí social media tẹ́kọ̀ọ́ ń fọ́fọ́ kúfọ́? Charge her to court. Kí ló ẹ question tó yẹ káwọn èèyàn yín bí yín gan nìyẹn pé kí ló dé tẹ̀ charge sí court tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ gba justice. Don't wait for anybody to advise you. It's not compulsory. They might decide not to advise you. They might be busy. They might have a lot of things at hand. You charge her to court on your own. You have the right to do so. Charge her to court. Tell her pé òun ló pa yín. Ẹ ti ṣẹ́gun sí ẹni kó charge ẹ̀. Ẹni kó charge Dorcas sí court pé òun ló pa yín àbúrò ẹ̀. Then let the case begin. Kóun náà kó evidence ẹ̀ wá sí court. Kí lẹ̀ ń sá fún? Kí lẹ̀ ń parọ́ fún? Ṣé ni pé mi ò bá yín ṣe ó yá wèrè ó ń ṣí èrè? Kí lẹ̀ ń parọ́ fún? To people listening to you now, ó dàbí dọ̀gbọ̀n yẹn sà tó wá sórí platform tó ń tútù kùtù. They don't understand. Although wọ́n mọ̀ ọ́, wọ́n kàn decide láti máa bá yín parọ́, kọ́ máa bá yín tag along, kọ́ máa pàtẹ́wọ́. Ṣùgbọ́n ṣọ́ rántí jókòó pé ibì kan ní kinní yìí máa wó sí. Máa parọ́ nìṣó, ibì kan ló máa wó sí, ìjọ́ kan lòtítọ́ máa dé. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn tẹ́ máa rò pé èèyàn kan máa wá lo power tọ́lọ́run máa mú yín tí power yẹn ò ní work. Òtítọ́ ọ̀rọ̀ àwa dúró gbọ̀ngàn yín, kò wá síbi tẹ́ ẹ fẹ́ sá sí mọ́. Keep lying to yourselves. Keep hiding the truth. Keep manipulating people. Nígbà tẹ́ ẹ bá dé gbàgede, kò sẹ́ni tó máa help yín. Torí gbogbo àwọn tó yẹ kán sọ fún yín pé jáwọ́ ń bẹ̀, gbogbo wọn lè ń parọ́ fún up and down. And we've told you, no retreat, no surrender. You will all prove it in the court of law. You will all prove it. Just like Babike ṣe sọ ń bíbá pé I spearheaded it. Then bá yín play. Of course she spearheaded the whole thing. She said so. Ó ní kí lòun fẹ́ lọ sọ fáwọn family tóun bá padà pé òun lòun spearhead ẹ̀, kò ń ṣe big deal. Má bá yín wá the full clip ẹ̀ jáde. Màá yọ kúrò nínú minute yẹn so that you can listen to it from the beginning to the end.
Go back to tell them I spearheaded this. That kò sí big deal. Èmi ni mo spearhead ẹ̀.
Èmi ni mo spearhead.
Di gbogbo ìjà justice for Ìyá Ìbejì yìí, èmi ni mo spearhead ẹ̀ pé Dorcas Adéyínká ló ṣe kí ni, ló pààyàn Ìyá Ìbejì. This is what she's saying here. Alólóhùn béèrè question, ó pọ̀, ó yọntiri. At least we have nothing less than 65 videos where Abike was saying directly pé Dorcas ló pààyàn. 65 different videos. Oh, come on, man. Stop asking dumb questions. 65 different videos ló wà ńbẹ̀. So kí là ń sọ? Èèyàn ò lè má sọ̀rọ̀ with all guts báyìí kẹ́ wá fẹ́ máa change it. Don't change it. Don't manipulate. Anybody, ah, yes, now you have it. And then you say it.
Is saying she is guilty. If you ask me that who killed Folusho, I will proudly say It is Dorcas.
It's Dorcas. Nice one.
Body is saying she is.
So, at this junction, you are meant to provide your evidence. Tó yọrantí, tó prove pé lóòótọ́ lóòótọ́ Dorcas ló pa yín èèyàn. Ẹ lè continue láti máa parọ́, kẹ́ máa manipulate, kẹ́ máa sá kiri. Nígbà tẹ́ ẹ rí pé ọwọ́ òfin ti bá yín tán, kẹ́ tún wá máa lẹ́nu online. Òun mo ṣe máa ń wò yín gbà mí, máa ń wo show yín gbà mí báyìí, máa dẹ̀ máa rẹ́rìn. Ah, èé. Àmọ́ àánú àwọn méjì ló ń ṣe mí. Àánú àwọn méjì ló ń ṣe mí, torí tó bá délẹ̀ wọ̀, tó bá délẹ̀ wọ̀ lórí wọn, kò sẹ́ni tó máa gbà wọ́n jáde. Èyí tó ṣe mí jù òun ni Ṣẹ́gun. Bẹ́ẹ̀ ṣe ṣe títí títí tọmọkùnrin yìí lose iṣẹ́ ẹ̀ nìyẹn. Ẹ pàpà wáṣẹ́ fún ọ. Blogger míì ló take care upon himself láti máa béèrè solicit fún funds. Bóyá wọ́n ra Uber o, bóyá pé kò ra Uber, tó lọ ń ṣe charger, charge me your phone ló ń ṣe tó gbowó Uber o, Ọlọ́run ló mọ̀. Ẹ tún ti owó yẹn lẹ́tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú bọ̀bọ́ yìí sìn. You cannot hide from the truth. Sooner or later, the truth will take its course. Very soon, ó tiẹ̀ ti dé tán. It will take its course gidi tó máa yanrantí. You can't continue pushing lies, fallacies, manipulations. One day is one day. Òtítọ́ ọ̀rọ̀ báyìí ló máa bá a. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti wá pa yẹn, kò ní síbi tẹ́ ẹ fẹ́ tà sí mọ́. Exactly, it's just a matter of time. It is just what? A matter of time. There is no how you can't continue these fake narrations up and down. All these fake narratives. Kò síbi tẹ́ ẹ fẹ́ gbé wò. Orí Facebook náà lẹ ti lè máa dá, lẹ lè máa dá sọ̀lú ẹ̀ fáwọn èèyàn tó fẹ́ gbọ́ yín. But can you boldly present all these things in the court of law? That's the question. You all cannot. You can't do that. Hello? Hello? Okay, hold on. You can't though. Okay. Yeah, please go ahead.
Hello, sis. Iṣẹ́ wo lẹ́ ń sọ pé kọ́ wá fún Ṣẹ́gun? What is anybody fucking business with Ṣẹ́gun? Àwọn náà bí anybody kọ́ ló bí Ṣẹ́gun now. Ṣẹ́gun should go and work now. So why you now? Don't stop saying, because I think that to write two of your show, you are saying that they didn't do this for Ṣẹ́gun. Who is going to care for Ṣẹ́gun? Who bought Ṣẹ́gun? Ṣẹ́gun should go and, Ṣẹ́gun is an adult, a family man. Should go and work, find job by himself. He's a very stupid person. He's the architect of all this problem. He's the architect of all this brouhaha. Olè ní Ṣẹ́gun is a thief. So the guy is too desperate. Èèyàn tó lè trade the family ẹ̀ because of money. Wọ́n kà ju ẹ̀ just empty premises that they're going to buy him Uber that will take him to London. It will not fulfill well. At the end of the day, ṣiṣẹ́ chájà kan ló ń ṣe ni, ó ń charge phone. So ayé Ṣẹ́gun ti bàjẹ́, and the truth of the matter is that there is no anyhow Tom máa fi escape in the bondage tán wáyé.
Bẹ́ẹ̀ni.
They are only joking. They can buy time. They cannot escape the judges. Justice must be served.
Exactly.
Eléyìí tá a jọ tẹsẹ̀ kọ́ bọ ṣòkòtò yìí, it is clear to the world. It is 100% clear to the world that Onsa. Now, you allege someone of a murderer. You use your police to harass and detain some people, especially Baba Beji. Baba Beji was quite detained for above 100 days, and Boss Lady as well, 21 days. And you do the worst for Boss Lady by declare her wanted unlawfully. Now, we are now charging that, okay, let's go to court. Since you allege me of killing someone, come forward with your evidence. Apparently, they don't have any evidence.
Wọn ní o.
And look at this idiot yìí. Oh, empty barrel ni wọ́n o. They don't have any, oh, ní level kankan o.
Wọn ní o. Tó pa mí lẹ́rìn
They don't have any level.
Tó.
It is easier for anybody to come on social media and be making mouth. Ṣé ọlọ́run síbi tó ń gbọ̀n bí jẹ́lí ṣe lánàá tó ṣe fẹ́ dákú? So I look at everything mo wé so ọlọ́run síbí náà lélẹ̀. So I all these people come online, wọ́n ní èmi ní yálà ya Dorcas. Ọlọ́run síbí tó dàbí ẹ̀rọ tó ń gbọ̀n tó lẹ́bẹ̀ẹ́ tó rò pé tó ń dọ́ọ̀kì wèrè. Wọ́n ti kọ́ lọ síbi lọ́dọ̀ kan lọ́wọ́ síbí àti Ṣẹ́gun náà ó wáyé ti kò mọ̀ bóyá ayé lòun àbọ̀ ọ̀run. They get to court premises, they could not come down of the vehicle because they appear as a criminal. They could not walk freely in the court premises. They have to stay in the vehicle. They use official vehicle to bring them to court because apparently they know they will be apprehended by police. Now, they were smuggling into the court premises. Then immediately they docked them. They were frying. And then the attorney sent his PA to come and discontinue the case.
Wow.
But that particular case cannot be discontinued. I am promising them the case cannot be discontinued. Wọ́n ń ṣá aláwàdà ni gbogbo wọn. Wọ́n ń ṣàwàdà ni eré orí igi ni. Okay, I want to say it to the world. Tó bá jẹ́ pé ó sure fáwọn, why are they going back? Wọ́n ti ń pòyìnbó yìí. Why are they going behind the corner to at least if they actually have evidence against Dorcas and Dorcas now charge them to court? I expect them to come forward because I saw some updates from Abike that he said, "I'm going to show the judiciary all your atrocity." I saw that update, like two updates from Abike that said, "Dorcas, it is good that you are taking it to court. I am going to show the judiciary all your atrocity." Then yes, I was happy that okay, they are coming to court to come and at least showcase us with a lot of evidences of Dorcas evil. But the fact is the case. They don't want the case to happen. They don't want to face the trial. Because they come online, they say so many things without knowing the consequences of what they are saying. They don't know the gravity of the offenses, what is coming out of them. When you allege someone of murder. Now, their lawyer realized that there is no way they can escape the problem. So that is the only thing they could do is just to come and discontinue the case, because when you alleging of murder, it's not a minor offense. That's a criminal offense, and you cannot just come to court and say, "Okay, oh, you come you ritual." That does not happen in court. You can say that to the police. Police can be listening to entertaining that rubbish. But in the court of law, you have to prove it beyond reasonable doubt that you have the evidence that they actually use someone for ritual. All those things don't jẹ́ lọ lọ́dọ̀ ọlọ́pàá. They cannot prove that in court of law. So they have to go behind. Then their lawyer have to act that manner. Because it is their lawyer that acts smart. The man acted, and see, it's not as if we don't understand all the game. We are the one that took them to Kwara State. Tó bá jẹ́ pé àwa kò sure fún pé ó sure kò sure ó sure fún wa pé ah evidence, we can as well as going through that process. But when we believe that we have a case, we have evidence, why do we have to do that? We expect them to come clean as well. So let us drag it together.
But nǹkan tó ń ṣe, wọ́n fún prove to the world pé àwọn ò ní zero làwọn.
Honestly.
Because tó bá pọ́n evidence, èmi ò believe kí lọ́ọ̀yà wọn ṣe nǹkan tó ṣe kó máa lọ, okay, kí wọ́n kí ministry bọ̀ òun intervene in the matter. The lawyer have to speak to the ministry that they need help. Àfẹ́fìyà jẹ wọ́n, àfẹ́fìyà jẹ wọ́n, wọ́n yà kọ̀ bákan bákan. So, and this is a lawyer tó yẹ pé a lè mention orúkọ ẹ̀ torí pé àwa yàtọ̀ sí wọn. Ká ní pé àwọn lọ́ọ̀yà ẹlòmíì ló dán nǹkan yẹn wò lánàá, wọ́n á ti gbé owó family lọ́ọ̀yà yẹn síta, wọ́n á ti gbé ìyá ẹ̀ síta, wọ́n á ti gbé ọmọ ẹ̀ síta, wọ́n á ti gbé owó family lọ́ọ̀yà yẹn síta. But this is a lawyer tó ṣiṣẹ́ tó ti make name tó ti tó ti ṣiṣẹ́.
Ẹ jẹ́ ara máa wò wọ́n. Ẹ má dárúkọ lọ́ọ̀yà wọn. Ẹ rọra fọ̀rọ̀ lọ́ọ̀yà lẹ̀.
No, we need. I'm not mentioning his name, but I need to let people know that it's the lawyer that do that evil. People need to be educated because a lot of people have been busting me that what is happening. So I have to say something.
But hold on now, ẹ jẹ́ kí n béèrè question yẹn, má bínú ẹ jọ̀ọ́. Now, as it is, I like what I understand about the whole issue. Under the law, the case can still be reinstated. It can still be reopened, right?
100%. I told you, mo ní pé, I told you that mo ní pé wọ́n ṣàwàdà ni.
So
Wọ́n máa fèsì trial yẹn, Kwara yẹn náà máa fèsì ẹ̀. So èmi sọ kọ́ gé ohùn mi kọ́ lọ gbé fún lọ́ọ̀yà wọn. The case is coming back to life.
Exactly.
They cannot escape the No, they will face the trial 100%.
That's all.
Wọ́n ń ṣàwàdà ni. Wọ́n ń ṣàwàdà ni. Ikọ́ táwọn ò mọ̀ tó ń jubilate polódo làwọn. Now, let I assume pé okay, our case yẹn wá ti close in Kwara. What about other states?
Ó mà sú mi. Ìyẹn mo sọ pé other state ńkọ́.
So what about your other states? So why are they jubilating? Okay, ẹgbà kọ́nàkọ́nà ẹni kọ́ bá yẹ ká discontinue case. Apparently, you don't have anything to show in court. Because if you have something to show in court,
You would have showed it.
And then, you know, these guys are the one be saying justice for Iyabeji, justice for Iyabeji, justice for Iyabeji. Lórí àwọn lẹ́nu empty, empty, empty nothing.
Àbí o. No, ẹ mọ̀ nǹkan tèmi tẹ̀ ń sọ. I'm sure by now, a lot of people tó ń follow wọn gan, àwọn yẹ káwọn gan ti understand the game pé wọn ò ní nǹkan kan, wọ́n kàn ń pariwo lásán ni. Because if not, perfect opportunity was yesterday.
Can you come to court? How can you come to court? How can you come to court when you see Baba Ibeji tẹ̀tí ń wá tẹ ló pààyàn
Àbí o.
tó yẹ kẹ́ ẹ lọ opportunity kẹ́ get evidence sílẹ̀ kọ́ máa yín jail ẹ̀.
Kọ́ bá yín jail ẹ̀.
Ẹ wá sá. I am telling you, our people yìí, they are non-entity. Ọlọ́run sí bẹ̀rẹ̀ sí ní ìjẹ́bẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ mi ò ń tì í lábọ̀. Then the next court, that's all be park of Johnson ní kókó wa o. Ṣe drama tó ṣe yẹn.
Lẹ́ni tó lóun lọ òun lọ kọ Dọ́kàsì lórí ìkànnì.
Ìyẹn kẹ̀, ìyẹn kẹ̀. Ẹ̀sìn wọn wà ń ta àwọn akọ̀ mature lọ́dọ̀ wa ni nà.
Ẹni jọ òun lóun lọ kọ Dọ́kàsì ló wá ń ṣe bẹ́ẹ̀ tó fẹ́ dákú nu kóòtù lánàá.
Ìyẹn kẹ̀. Ìyẹn kẹ̀. Ṣé bá ní wọn tó wọ̀ pariwo gè? Ọ̀gá wọn ẹ̀gán náà lẹ́nu ni. Okay, let me tell you the truth. Ọlọ́wọ́ síbí tún lẹ́nu jàbíkẹ́ lọ. Ó láyà jàbíkẹ́ lọ. Tó bá gbàbíkẹ́ wà mẹ́ta ló máa tọ̀ sára, ó máa yàgbẹ́ sára. Ọlọ́wọ́ síbí ló lè ròyìn náà láàrin 5 minutes kan tójú ẹ̀ rí ajá tó lọ lé ẹkùn ni.
Ẹ̀rí tó wé gbogbo ẹ̀ sórí.
Ọlọ́wọ́ síbí ó yẹ mọ̀ pé ọmọdé ò débi ẹrù, ẹrù bá.
Ẹ̀rí tó lé gbọ́n wé gbogbo ẹ̀ sórí. Mo rò pé aṣọ lọ́wọ́ síbí ló wé rẹ̀ báyìí.
Ọmọdé ò débi ẹrù, òun lẹ̀rù ò bá wọn náà. Okay, now let me tell you the truth.
Olúwa o.
Number one, ọlọ́pàá rán fún lọ́ọ̀yà wọn náà ni.
Irọ́ náà lọ fi pa látijọ́ yìí.
But the thing is that I cannot blame our lawyer. Sori ìgbà tó lọ sọ ìgbà tó ẹnìkan ló fún wọn ní contact máa yẹn, torí máa yẹn is a big lawyer, big man lawyer àwọn governors ni. They cannot even afford that man fee. They just have to go there, wọ́n lọ ń sunkún, wọ́n lọ ń sunkún lọ́fíìsì máa yẹn ni. Because that man is not a lawyer tẹ́ come and just walk into lawyer tó lawyer governor, lawyer presidency ni lawyer tó wẹ́ pé tó bá fẹ́ hire, you have to like 50 million, 70 million upward ni.
Ew.
But they went there. Yes, I am telling you. I know the everything. Àwọn game tó ṣẹlẹ̀ lọ ni kò sí ìdí òun. Gbogbo nǹkan tó ṣe pátápátá ọwọ́ wa ló wà. Orí ọmọ omi sọ pé wọ́n ṣàwàdà ni.
Ẹ já rọra keep ẹ̀ fún wọn. Ẹ já rọra reserve ẹ̀ fún wọn.
So they were just they were no, you see, let just let Odoshan know that the game is not over.
Ẹ má bẹ̀ fún wọn. Okay. Ẹ má ju gbogbo ẹ̀ fún wọn fún ọmọ jẹ́ ká resolve, ká take care.
Ẹ ló fọkàn. So the game is not over. We take them to court. We expect them to come forward with their proof. Pé o, ah, this is what they have o. We did not expect the other way round pé okay o, they could not face us. Wọ́n sá.
Because tó ṣe lánàá, wọn sá ni. Tí wọ́n náà bá sá, wọn ní sọ pé wọ́n ní wọ́n bá wọn discontinue case. Èmi expect, ah, this is an opportunity for them. That's a opening ground nílé ìgbé òkè o, Dorcas o, on so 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 date o.
Àbí o, wàláì, nǹkan tèmi náà expect nìyẹn.
You do this o, on so so date o, you do that o. Why táwọn ò fi gba route yẹn? Ṣáwọn ò lè gba route yẹn ni pé
Nǹkan tí mo expect lọ́wọ́ wọn nìyẹn. Kò ń ṣe gbogbo rubbish kan ṣe lánàá yẹn, wá ń sá pẹ̀lú gbogbo ẹnu.
Àwọn tá gbé wọn lọ court, ṣáwọn tá gbé wọn lọ court, táwọn náà àwa gọ̀ débi pé, but àwọn believe pé let everything go well in the court. Let us submit our evidence. Let them their own provide their own evidence. Then the judge look at it. And that is the way it's supposed to be, not the other way round.
Ẹ ṣe nǹkan tí ò dáa, ẹ ń parọ́ fáwọn èèyàn, ẹlẹ́ evidence, ẹ̀ dẹ̀ ní nǹkan kan tẹ fẹ́ present in court.
But the only thing I can say that they only buy time.
Of course, wọ́n ti síwájú.
This case cannot be dismissed. Because I saw another update from Abigail, said the case has been dismissed. That case cannot be dismissed. It's just a matter of time.
A case that was dismissed through the Attorney General, sir, can be reinstated once there is enough proof and it can be shown by the complainant.
100%. 100%.
The Attorney General will himself order for the case to be reinstated. Ó wà ní law.
Oh, 100%.
Exactly.
100%.
So, kò ṣe kínní.
German jubilate, it means that well, they are very weak.
Àbí? And we still have about 35 states tó kù. So ṣé
Èmi ò expect kọ́ bá ẹ sọ ẹ lọ ẹ case, ẹ ṣe case tí o kò fọwọ́ fọwọ́ tí ẹ ṣe, nothing happening in court.
Wọn ò tiẹ̀ try rárá, uncle. Wọn ò try rárá, wọn ò tiẹ̀ present anything, ẹ present any evidence.
They did not.
Ẹ dẹ̀ ń dún ẹnu.
They don't have anything.
Ẹ dẹ̀ ń dún ẹnu online bíi pé ó tì ẹ̀yin lẹ máa win. Ẹ lẹ́ evidence kankan.
Unfortunately, lọ́ọ̀yà wọn ní àwọn evidences wa lọ́wọ́, nǹkan tó fi ṣe nǹkan tó ṣe nìyẹn. No problem. Let's take care.
All right, thank you. Kéèyàn máa kán máa lo kò gbà irọ́, ẹ máa parọ́ fáwọn èèyàn online, ẹ máa ṣe nǹkan míì lẹ́yìn, ẹ wá máa ṣe ìjọ tí pálábá yín bá máa ségi. Oh my God, orí ìkànnì yìí náà gbogbo wa máa wà tọwọ́ pálábá yín bá máa ṣe correct igi tó gbá ski, kò máa ní funny o. Everybody ló máa wẹ̀ sí yín tó máa fi ń ṣe yẹ̀yẹ́ dáadáa. Ẹ máa continue àti máa parọ́, kẹ́ máa manipulate àwọn èèyàn dáadáa. Àwọn tó yẹ kán tètè bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ máa parọ́ fún wọn. Ẹ máa pa irọ́ yẹn, kẹ́ máa wá irọ́ yẹn títí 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 títí. So gbogbo wa la ti gbọ́ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nílọrin. Boss lady náà ti ṣàlàyé ẹ̀ fún wa. A dẹ̀ ti sọ fún yín pé the case continues. Bẹ́ẹ̀ ni, one case can be filed in more than 20 states. Bẹ́ẹ̀ ni, so the case continues. Bó ṣe máa máa lọ bẹ́ẹ̀ ni until tẹ́ ẹ bá gbé evidence tẹ́ ẹ ní ní pé Dorcas pààyàn èèyàn sílẹ̀, until tẹ́ ẹ bá kó gbogbo nǹkan tẹ́ ẹ ń play online, ẹ mú gbogbo ẹ gbọ̀n ẹ̀ sínú disc, ẹ mú lọ sí kóòtù. It is not too much. Tó bá dá yín lójú pé case wà lóòótọ́, ẹ dẹ̀ mọ̀ tẹ́ ń sọ, ẹ dẹ̀ evidence bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ ní, why did you run away? Question yẹn lèmi sì máa máa bí yín, because ẹ mọ̀ pé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ lọ prove ń bẹ́ẹ̀. Kò sí lọ́ọ̀yà gidi, lọ́ọ̀yà tó mọṣẹ́, tó máa sọ fún yín, tó máa rí gbogbo ẹ̀, tó máa sọ fún yín pé ẹ jàre. We tí ì rí lọ́ọ̀yà náà. We are talking about murder. Elements to confirm a murder kò sí rárá nínú gbogbo òṣì tẹ́ ń ṣe. Yet ẹ̀ níjà gbádùn online, ẹ máa parọ́ burúkú fáwọn èèyàn yìí ní ṣá. Yet you come out and be labeling people with different names. Ẹ dẹ̀ ní nǹkan tẹ́ ẹ fẹ́ gbé lọ. Mi tí ì rí lọ́ọ̀yà náà. Ìsídà kí lọ́ọ̀yà yẹn kàn gbowó lọ́wọ́ yín kó present yín, ọ̀ kó kúkú sọ fún yín pé òun ò lè ṣiṣẹ́ yẹn rárá. Kó ṣe ti fẹnu kọ, ẹ ti kọjá àyè yín, ẹ ti tútù kùtù, ẹ ti bà nǹkan jẹ́, ẹ ti parọ́ jọ, ẹ ti gbé ìwò burúkú tẹ rò pé ẹgbẹ́ Ọlọ́run wá mú yẹn ní tẹgbẹ́ òfun. Òun ló ti jáde yìí, ló ń wò yín. Ẹ̀yin wá sì wá nù kòtò, ẹ fẹ́ jáde, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde. Ẹ wá ń try láti dí igi ẹ̀ sí, jẹ́ kí n gba left, jẹ́ kí n gba right, má jà gba òkè, torí ẹni tá a di fún tẹ́lẹ̀, òkè ló wà tó ti ń wò wá. Dorcas wá dẹni tó dúró tó ń wò yín nínú kòtò. Ẹ̀yin fẹ́ jáde, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà jáde, ẹ wá ń dìgì ẹ̀, jẹ́ ń gba left, jẹ́ ń gba right. Tẹ́ bá tún gbójú sókè, ẹ̀ tún fakọ sí.
So àwọn èèyàn tó ń wò yín á máa wò pé yes, ẹ lágbára, ẹ dẹ̀ ní nǹkan kan. You all should be ashamed of yourself. Yesterday will have been a very beautiful opportunity for you guys to present, show all your evidences. Jẹ́ káwọn judges yẹn pàtẹ́wọ́ gan fún yín pé lóòótọ́ lóòótọ́ ẹ mọ̀ tẹ́ ń sọ. Nǹkan tá a expect kó ṣẹlẹ̀ lánàá nìyẹn. But what happened? Ẹ mú irọ́, ẹ jurọ́ sí, ẹ wá ń gbé nílà. Mo rò pé ńgbà tẹ ní nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ sí ẹni Dorcas ló ń parọ́ pé òun ní nílà ń kóòtù, ó ń ṣe bí ẹni tó ní ìlélà, ó ń ṣe bí ẹni tó sick. Ṣe rí pé ẹ gbádùn, ẹ̀yin gan ni, ẹ̀yin gan ló níwà wèrè tẹ́ wá wùwà yẹn lánàá sìn. Àbí bẹ́ẹ̀ kọ́? E dey for una body. Justice for Iya Ibeji is a must. You all must bring your evidence and take it to court. Whether ẹ̀yin lẹ charge Dorcas sí court o, whether Dorcas ló charge yín sí court o, prepare all your evidences and take it down to the court. There will be no mago-mago. There will be no running away. Face it squarely. Prove it. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń prove online. Prove it in the court of law. Ẹ má joyè ajá Facebook nìkan. Ẹ gbé evidence yín lọ sí court. Kò tí ì pọ̀ jù náà. Irú àná yẹn, Ṣẹ́gun yẹ kó gbé gbogbo ibi tó sọ pé Dorcas fún àbúrò òun injection. Ó yẹ kó gbé gbogbo ẹ̀ jáde, kó fèsì ẹ̀yìn. Kó béèrè pé kí ló dé, kó máa play ẹ̀ fún wọn pé alẹ́ ẹ̀ máa gbọ́sẹ̀. Ṣèbí ohun tó sọ leléyìí, kó ń ṣe kẹ́ ẹ wá máa sá kiri. Ìgbà mélòó lẹ fẹ́ sá dé? Ọjọ́ mélòó lẹ fẹ́ sá gbà? We are not backing down. Àti sọ fún yín, we are not and we will not back down. You must take all the evidences tẹ́ ní, ẹ máa gbégbá kóòtù lọ, ẹ máa lọ show ẹ̀ in court. Yálà kó jẹ́ ẹ̀yin lẹ charge ẹ̀ sí court gan, ẹ gbọ́dọ̀ wá kẹ́ gbé evidence wá. Ṣe rò pé èèyàn kan, ẹ rò pé Dorcas ń bẹ̀rù pé fẹ́ charge òun sí court? Torí kò sí evidence tẹ́ ẹ fẹ́ gbélẹ̀ wájú court pé òun lòun pa yẹn nìyí ni. Kò sí. Kí lẹ fẹ́ prove ẹ̀? Kí lẹ fẹ́ fi prove ẹ̀? Kí lẹ fẹ́ fi prove murder? Kí lẹ fẹ́ fi prove murder? Èyí tá a rí gan, mo máa ń sọ George Floyd, I can't breathe, tó ṣẹlẹ̀ wájú everybody gan. Ẹ rí bọ́n ṣe yí kúrò murder tán yí sí manslaughter. Àbí ẹ follow case yẹn? Ẹ follow case yẹn? Ẹ rí bọ́n ṣe yí, wọ́n yí kúrò. There are so many things you need to prove in this case, which you guys are not even close to. Not to talk of pé ẹlẹ́yọ kan, four elements lẹ fẹ́ prove, ẹ̀ tẹ̀lé element kan, ẹ close mọ́ element kan rárá. Ẹ dẹ̀ ń pariwo òfò lórí social media. Ìjà gbádùn. Opportunity wá dé fún yín lánàá, ẹ ó bẹ́ ṣe mess up, ẹ ó bẹ́ ṣe mess up, ẹ ó bẹ́ ṣe. In fact, mo expect lánàá kó kí n gbọ́ news pé gbàgbé, hey, evidence tọ́lọ́wọ́ síbí kó wá lásán, ká wá bẹ̀rẹ̀ sí ní sáré pé ó yá, ibo la ti fẹ́ rí léyìí? Not the rubbish tẹ́ lọ ṣe lánàá, tẹ́ wá ń pariwo congratulations. Congratulations on what? A case that is still ongoing, a case that you are still going to face, a case that is still tó yọrantí tó ń wò yín lọ́ọ̀kan. Ẹ náwó, ẹ fẹ́ la, ẹ sáré, ẹ fẹ́ la, ẹ travel, ẹ travel gidigidi gan ni. Abẹ́ lè travel ni, ẹ travel, ẹ fi business yín lẹ̀, tẹ́ máa sáré kàbàkàbà until tẹ́ bá gbé gbogbo evidence tẹ́ ẹ ní, tẹ́ fi sọ pé Dorcas ló pa yín èèyàn yẹn. Ẹ máa gbé evidence yẹn sílẹ̀, ẹ gbélẹ̀, abẹ́ ní gbélẹ̀ ni. Ẹ máa gbé evidence yẹn sílẹ̀, ẹ get ara yín. So ẹ̀yin èèyàn mi, that is that about the whole issue. Àti ṣàlàyé bó ṣe bí ọ̀rọ̀ ìyá àbèjì. Àti fẹ́ go into all the stories tá a ti sọ tẹ́lẹ̀, but at least a ti ń gbé láyé ọjọ́ òun wá. Tó bá dọ̀là, màá bá ń gbé láyé ọjọ́ òun míì wá. Sister Jókòtádé ló ṣe ẹ. Mo dẹ̀ kí ni time náà? After 9. Jẹ́ ń wo bí a ti di 10, 10:30, mo lè bá yín play one hour ń bẹ̀ lénìí. Màá fẹ́ kẹ́yìn náà farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo nǹkan tí Sister Jókòtádé sọ lórí ọ̀rọ̀ ìyá àbèjì àtọlọ́wọ́ síbí àti bó ṣe dipò dọ́dọ̀ wọn àti gbogbo nǹkan ṣe fáwọn pátá. Àwa gbé bọ̀ bẹ́ẹ̀, a máa trace ẹ̀ bọ̀ bẹ́ẹ̀. A ti play bí ìyá àbèjì, of course, a ti máa ń play ẹ̀ tipẹ́tipẹ́. A ti play bí ìyá àbèjì ṣe dọ́dọ̀ ìyá àbèjì, ọ̀dọ̀ Dorcas Adéyínká. A ti play bí ìyá àbèjì ṣe ṣàlàyé bóun ṣe kúrò lọ́dọ̀ lọ́wọ́ síbí. A tún ti jẹ́ kó yé yín gbogbo nǹkan tí ìyá àbèjì tójú ẹ̀ rí lọ́dọ̀ lọ́wọ́ síbí. A ti play gbogbo ibi tí ọlọ́wọ́ síbí ti ní bàbá àbèjì náà yàwó ẹ̀ pẹ̀lú fídíò tí wọ́n manipulate Tá a dẹ̀ tún ti play ibi tọ́lọ́wọ́ síbí náà ti ń jẹ́ kó yé yín pé òun ò lè sọ pé bàbá àbèjì náà ìyàwó ẹ̀, torí òun ṣe interview, wọ́n dẹ̀ jẹ́ kó yé òun pé bàbá àbèjì máa ń tọ́jú ìyàwó ẹ̀ gan-an, kò sí níbi tí ó ti nà ìyàwó ẹ̀. So now, tó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ ń parọ́? Kí ló dé tẹ̀ ti ẹni ẹlẹ́ni mọ́lé? Kí lẹ fẹ́ fà àwọn ọmọ ẹ̀ ṣe? Kí lẹ gbà àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún? Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ lọ sọ ń kóòtù nìyẹn tẹ́ ẹ sá lọ, tẹ́ ẹ sá dànù, tọ́nkù Táfíkì wá dúró síwájú mọ́tò, tẹ́ ẹ wá ń pe ẹ kí ló dúró síbẹ̀ fún. Ó yẹ kójú tì yín, kò yẹ kẹ́ tiẹ̀ bọ́ta sọ anything lórí ẹ̀. It's a slap and it's a disgrace on your part, upon all your mouth. Kó wá di pé kẹ́ wá fèsì ẹni ìyá bàbá àbèjì tẹ́lẹ̀ fẹ́ send lẹ́wọ̀n, kẹ́ wá fèsì ẹ̀, kẹ́ má lè dúró tì pé wọ́n kẹ́ wá gbà alura wa nílùkulù. Ẹni tí Ṣẹ́gun tó sọ pé èèyàn kan pààyàn àbúrò òun, tó yẹ kó mú lọ́rùn, kó fún lẹ́sẹ̀ bíi mẹ́ta kan kí mú ẹ̀bẹ̀ jẹ̀, kó nà nínà pé kódà àwọn jọ́ọ̀jì yẹn kankan wò pé in fact ọmọ ọkọ ni ẹ Ṣẹ́gun, in fact bóyá yẹ kó ṣe náà nìyẹn. Kò easy kéèyàn lose àbúrò. Ìwọ ló wá di ẹni tó rí bàbá àbèjì tó mẹ́họ̀. Ẹ̀dẹ̀ ṣì ń ha òun, ẹ̀ ṣì ń halẹ̀ halẹ̀, ẹ̀ ṣì ń halẹ̀ halẹ̀ lórí social media. Ẹ rí pé ẹ ti lose, wọ́n ti defeat Dorcas, ti defeat yín, Dorcas ti win. Wẹ́ẹ̀ tí bẹ̀rẹ̀ trial gan, ẹ ti ń sá, Dorcas ti win yín flat down. That is a sign of victory. That is a sign of what? Victory. N tó bá ti fẹ́ dìde tí opponent ti ń sá dànù, bàbá victory ni, torí kò sí n tó opponent fẹ́ fi bẹ́ẹ̀ jà. Tó o dìde pé ó yẹ ẹnìṣó ń bẹ̀, tó ń mẹ́họ̀, tó ń fẹ̀yìn rìn bọ́ta, tó wá dúró sí máìlì 8 tó ń dún ẹnu, bàbá victory ni. Bàbá victory òun ni. Ṣé ẹ lọ fọkàn balẹ̀, Odosians, the case continues, okay? Ó continue, ó big, ó large, ó enormous, seriously, ó magnanimous gan, kò tiẹ̀ tí ì lọlẹ̀ rárá. So this is not the time for anybody to be clapping or doing anything, congratulations. Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ case àtọ̀, a dẹ̀ máa bẹ̀rẹ̀, tọ́lọ́run dẹ̀ máa fún wa ṣe, tá a máa yàn, tá a máa yọrantí, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, kò lè yí padà. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí a máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ má gbàgbé GEC Cosmetics, ṣó ti yé wa? So gbogbo ohun tó ṣẹlẹ̀ nìyẹn, àti show gbogbo ohun tá fẹ́ show fún yín, àti play gbogbo ohun tá fẹ́ play fún yín. Ṣẹ̀rọ̀ ọ̀rọ̀ ìyá àbèjì kò gba stress púpọ̀. Láyé ọjọ́ òun la fi máa gbàǹdì, ó ti yé yín. So tí n bá lè jáde léni, tó bá dọ̀la, máa tún wá bá yín bá Sister Z Best. Ah, mi mọ ibi tí mo ti rí sister yìí wà láwọn pọ̀. Iṣẹ́ yín da, Sister Z Best, tí wọ́n sì gbé kíákíá. Tó ti yé yín, má bá yín gbé wá láyé ọjọ́ òun la máa play fún yín, tẹ́yìn náà máa understand bó ṣe ń lọ. A ní ìdá tí máa ṣe gragra báriwo lórí ọ̀rọ̀ ìyá àbèjì àtọ́. Àwọn lọ́nì ìṣòro, àwọn lọ́nì manipulations tó ń ṣe káàkiri, àwọn lọ́ọ̀ lè bọ́ta kan sóòótọ́ ọ̀rọ̀ kan sọ ohun táwọn ṣe fún ìyá àbèjì. Gbogbo ẹ̀sùn tí ìyá àbèjì fi kàn wọ́n sìn, kò sí èyí tó máa sọ, kò sí èyí tó fẹ́ sọ ńbẹ̀. Àwọn ọlọ́mọ gbogbo bọ́n ṣe manipulate ìyá àbèjì tó fi ń parọ́ mọ́ Sister Jókòtádé. Ṣe bọ́n ṣe fún bàbá àbèjì, ó dà pé mo play ẹ̀, máa wá show yẹn tí boss lady play ẹ̀. Dọ́gàsì fi wálẹ̀ o, Dọ́gàsì wọ́n ṣẹ̀ṣẹ̀ ń manipulate bàbá ìyá àbèjì, ṣó ti yé wa? Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Pàbó náà ló máa já sí. Tógo bá jẹ́ tọlọ́run, pàbó mo ríṣẹ́ ọwọ́ yín lórí péjì yín sìn. Pàbó òun ni gbogbo ohun tí wọ́n ń ṣe, òun ló máa já sí. A ti ń bi wọn kí ni nǹkan tí wọ́n ṣe fún ìyá àbèjì nígbà tí ìyá àbèjì wà lọ́dọ̀ wọn. Wọn ò tí ì rí nǹkan kan sọ fún wa pé nǹkan báyìí o, òun làwọn ṣe o, nǹkan báyìí o làwọn ṣe fún o. It has always been atọ́jú ẹ̀, atọ́jú ọmọ, ọmọ yọ ẹ̀kẹ́, ọmọ yorí, ọmọ yorí, ọmọ yọ ẹsẹ̀, ọmọ fáìn gan, ọmọ ṣẹ̀kẹ́ pù, ọmọ ṣẹ̀kẹ́ ráńdú. Kí ni nǹkan tí ẹ ṣe fún ìyá àbèjì? Ẹ gbé síta fún wa, ẹ jẹ́ ká tiẹ̀ rí ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ ẹ ṣe, ká tẹ̀ lè pàtẹ́wọ́ fún yín pé ah, àwọn náà bí yìí o, wọ́n dẹ̀ try o. Where is this thing? Sorry. Àwọn ará bí yìí, wọ́n dẹ̀ try o. Abẹ́ẹ̀rí gbogbo tí wọ́n ṣe fáwọn people yìí ni àárí nǹkan kan. Àfi kẹ́ bọ́ta, kẹ́ wá máa lẹ́nu, kẹ́ wá máa manipulate.
Ẹ wá máa parọ́. Ìjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo àwọn rádaràda yìí? Ìjọ́ wo lẹ fẹ́ ṣe é dà? Mo wá nǹkan kan bí báyìí ni. Ìjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo àwọn rádaràda tá à ń sọ yìí? Ìjọ́ wo ni ẹ fẹ́ ṣe é dà? Torí honestly speaking, kò yé wa. Alright. Is it this one? I'm coming. Mo fẹ́ play lára àwọn nǹkan tí ìyá àbèjì ọlá àwọn ìyá àbèjì, lára nǹkan tí wọ́n jẹ lọ́ndà Dorcas Adéyínká Empowerment Foundation, òun ni mo fẹ́ play fún yín. Let's see. Okay. Let me see if it will go. I'm coming. Má bínú. Okay. Ẹ jẹ́ kí n play díẹ̀ fún yín ká tó máa lọ. And this is why I will keep saying that Dorcas Adeyinka was a savior to Ìyá Ìbejì's family. Ẹ enjoy ẹ̀ díẹ̀ ká tó máa lọ. Gbogbo àwọn foodstuffs.
But this is the house, the ceiling here. I think the ceiling is leaking.
Ilé tí wọ́n ń gbé tẹ́lẹ̀ lélẹ́yìí.
So the ceiling is not okay.
Ká tó gbalé fún wọn. Ṣẹ́yìn
So if rain is falling, òjò yẹn ń rọ̀ sínú yàrá wọn. Àní yàrá yẹn gan ó kéré, ó kéré. So gbogbo ilẹ̀ náà, gbogbo ilẹ̀ yẹn wú.
Ṣẹ́yìn rí?
Ṣe understand? Gbogbo ilẹ̀ yẹn wú, ṣe rí.
Sorry.
This is the room. Gbogbo ibẹ̀ yẹn ti já.
Ilé wọn tó ń gbé tẹ́lẹ̀ nìyẹn o.
Wọ́n ní dọ̀tí ń wọlé. Kò dẹ̀ tún síná nulẹ̀ tó ń gbé.
Ẹni tó ṣe gbogbo nǹkan báyìí fẹ́yàn.
Wọn ò níná. Gbogbo àwọn ilẹ̀ yẹn náà ti wú. So tó bá tẹ̀ ní kọ́ ṣe bíbà yìí kan, owó tó máa ná sí bíbà yìí, ó ti tó wọn gba bòmíì. Because this place is not it at all. It's not it at all.
Ẹ jẹ́ ẹ sọ fún mi tó bá ti loud jù o.
At all. At all. Ẹ ti rí. Gbogbo bẹ́ẹ̀dì wọn gan ìdí ti wà ń bẹ̀. Bóyá torí ẹ̀, ìdí yẹn gan pẹ̀lú kan tó ń jẹ àwọn ọmọ yẹn. Ṣé o understand? Ṣé
Ẹ máa wò lọ o.
This is the average here. This is the average. This is the average.
That's Dorcas Adéyínká Empowerment.
Look at the baby. Look at the boy. Ṣé táyé ni àtẹ̀yìn? Ìwọ ló jẹ́ kí n gbé ẹ.
Bàbá ìbejì nìyẹn o.
Ó ti lọ ní àpì àwà mi. Ok, kẹ́hìndé mi ò jẹ́ ń gbóhùn. Ọ̀ sí yìí, sí yìí, sí yìí.
Sorry.
Ó yá bá mi ṣe wíwá kan mọ́nà máa kà ó. Gẹ̀ẹ́ ìgbà kẹ́hìndé. Ìgbà àtúnṣe so àbọ̀ mi rẹ̀ mà.
Gbogbo tó máa lọ yẹn. Bàbá bàbá kìíní jáde. Sorry. That's the bed. Bed tara fún wọn lẹ́rí yẹn o. All the foodstuffs. A ní kán gbé nǹkan tó ń ṣe fáwọn ìyá ìbejì jáde. Má bá yín gbé sórí Facebook kẹ́ wò ó dáadáa. Sorry. Gbogbo àwọn foodstuffs tààrà fún wọn. Gbogbo ẹ̀ lẹ́ ń rí yìí. Ẹ ti rí gbogbo ẹ̀.
So I used to buy it for them with the rubber. I bought red oil. I bought 5 yam. I bought 5 yam for them. Ẹ bá mi bá àlùbọ́sà yẹn, ẹ̀ Maggi. I bought Maggi. I bought big salt. That's àlùbọ́sà. So mo ṣe máa yà lọ. Then I bought 7 5 kg. I bought it for them. That is 5 kg. So I bought Pampers, 15. I bought it for them.
Ẹ wo sẹ̀mó.
This is it. I bought it for them. So I'm going to snap them to you now.
Mo ti rí àánú gbà lọ́wọ́ bàbá.
This is when they were going back to Ibadan.
Èmi ti rí àánú gbà lọ́wọ́ bàbá.
Ṣe rójú ẹ̀? Ṣe rójú ìyá ìbejì mi báyìí?
Àrídájú ni kì máa yí ṣe tọ̀rọ̀ ẹ.
Ẹ jẹ́ ká rọra máa bá yín ṣe díẹ̀.
Mo kàn mọ́mọ́ gbélé yìí síta fún wọn ni pé ẹ ṣó wa ní àwọn nǹkan tẹ́ ẹ ṣe fún ìyá àbèjì nígbà tó wà lọ́dọ̀ yín. Díẹ̀díẹ̀ nù nǹkan táwa ṣe làwa ti ń gbé síta fún yín yẹn, torí gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ náà lẹ máa rí bẹ́ẹ̀ bá dé ẹ̀ court of law tá a jọ ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣó títí yín, ẹ tẹ̀ jẹ́ káwọn èèyàn rí kán tiẹ̀ rí yàtọ̀ pé à Dorcas ti ṣó tiẹ̀ wẹ̀, yín lẹ̀ ṣó tiyín o, pé kí làwọn nǹkan gidi, àwọn nǹkan ìkìmí tó làkúrí tẹ́ ẹ ṣe fún ìyá àbèjì nígbà tó wà lọ́dọ̀ yín. Kan tá à ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Kò ṣe gbogbo ẹ ó manipulate, ó mú ìyá àbèjì, ó fọ́ lórí, ó fọ́ lójú, ó fọ́ nímú, ó fọ́ lẹ́nu. Irọ́ burúkú tẹ̀ ń pa káàkiri. Gbogbo owó ẹ̀, everything dẹ̀ wà lọ́wọ́ yín tẹ̀ kó lẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. All is well, okay? All is well. Let's continue to stand up in one voice bá a ṣe ti ń ṣe, okay? To continue to seek for justice. A máa gba justice whether they like it or not. A máa gba justice. Kò sí bó ṣe lè sáré tó, the truth will always what? Prevail. Kò sí bó ṣe lè sáré tó. Ìyà tán fi jẹ bàbá àbèjì ò lè lọ in vain. Kò sí bó ṣe lè sáré tó, kò sí bó ṣe lè manipulate tó, wọ́n máa jìyà ẹ̀ ṣáá ni. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa jẹ bàbá lákù ìyá ẹ̀, wọ́n ò lè lọ scot free. So ẹ̀yin tèmi, ẹ lọ máa sinmi ẹ̀dọ̀. Gbogbo nǹkan bá sọ, ẹ kàn máa rẹ́rìn. Gbogbo nǹkan bá ń sọ fún yín, ẹ kàn máa rẹ́rìn tiyín. Ẹ ti mọ̀ pé kò sí ni wọ́n máa parọ́, wọ́n máa manipulate, wọ́n wá yí irọ́ fún yín pé dáa kíní kan kíní kan. Ohun tó ṣẹlẹ̀ òun láti sọ yẹn. Boss Lady ti ṣàlàyé ẹ̀ lórí show, àwa náà dẹ̀ tún ti ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ̀kú wa náà ti pè wọlé, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún yín. A dẹ̀ ń fi dá yín lójú pé bẹ́ẹ̀ ń lọ. It has kò stop anything, okay? The case continues. Bó ṣe máa jẹ́ nìyẹn. The case what? Ó continue. We will continue to fight for our justice and continue to fight for our freedom until the truth tó bá prevail, tí wọ́n bá kó gbogbo nǹkan ní tán kò dé court, tá a jọ dálẹ̀, tá a jọ tún ṣà. Bó ṣe máa jẹ́ nìyẹn. So thank you so much. I appreciate you all for joining me, okay? Tó bá tún dọ̀la, ẹ jẹ́ wò ná, mi ò rò bí a mo lè bọ́ síta mọ́. Tó bá dọ̀la, màá bá yín gbé láyé ọjọ́ òun wá lórí ìyá àbèjì. Ẹ̀ Sister Jókòtádé náà ló ṣe show. Àátú wá fetí ara wa máa gbọ́ gbogbo ẹ̀ lọ. Bá ṣe máa máa ṣe lọ nìyẹn, bá ṣe máa máa ṣe lọ nìyẹn títí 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 títí. Ṣó ti yé yín? Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ nígbàgbọ́ pé case yìí, we are going to win and we will win it big, okay? God bless you. Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, everybody tó ń wò mí lénìí. Ẹ ṣé gan. Thank you, thank you, thank you and thank you. Let's continue to keep the love and support for Dr. Adeyinka. God bless you. Ẹ ká dẹ̀ máa gbàlù, ká máa jó. Ire ní títí wa, ayọ̀ ní títí wa, okay? Àwọn ọ̀tá ló ní ìṣòro, ọ̀tá ló ní problem, ọ̀tá ló ní headache. Thank you so much. I appreciate you and do have a lovely night rest. Ẹ jọ̀ọ́, ṣe post Sister Zibest, ẹ fi mí lọ́rùn sílẹ̀ o. Báwo lẹ ṣe sáré tí kò tiẹ̀ gan pàápàá? Báwo lẹ ṣe sáré gbé? Báwo lẹ ṣe gbé? Mo rí báyìí, mo dẹ̀ rẹ́rìn-ín pé ah, Sister Zibest lẹ ti sáré hey. Honestly speaking, mo rí, mo dẹ̀ rẹ́rìn-ín. Wọ́n ti gbé o. Tó bá ti jẹ́, honestly, I was just laughing. You were so fast about it. Àbí?
Ọmọdé sáyidá.
Okay.
Ọmọdé sáyidá.
Ó ti yé mi ìdí táwọn èèyàn ṣe máa ń fẹ́ ṣubú tó bá ń pè kiri. Wọ́n bá fẹ́ mì ní ìkẹ́, wọ́n fẹ́ ṣubú. Àwọn ọmọ.
Ọmọdé sáyidá.
Kí ló ń ṣe Mr. Délé Mọ̀mọ́dù àti
Ọmọdé Ṣáídá.
Àti Governor Wike? Kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì báyìí?
Ọmọdé Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ọmọdé Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá dúró bá. Òhú, òhú. Ṣáídá tàbí tó bá ń bínú. Sọ pé pọ̀. Wọ́n sọ pé pọ̀.
Mama is outside.
Ṣáídá ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọ́ bá. Ọmọdé Ṣáídá.
Tóyìn Ọládẹ́yìndé, how are you?
Ọmọdé Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọ́ bá. Ṣàkọsí wọn. Lárúbá wọn. Ọmọdé Ṣáídá.
Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jẹ́ kọ́mọge Ṣáídá lọ sinmi. Bàbá Kwam ẹ, bàbá Kwam ẹ lọ sinmi sà. Tó bá tún dọ̀la, àtúgbò ọmọge Ṣáídá wá. All right now, take care of yourself. I'll see you tomorrow, okay?